Gbogbo èèyàn tí ó san o, wọ́n ń bẹ látìmọ́lé. Owó orí dòde, ó dòde o, bàbá wa ló kọ́ san o, àwọn tí ó san o, wọ́n ń bẹ látìmọ́lé. Good afternoon, good afternoon, everybody. So good to have you guys around. Welcome to another amazing section of our Friday chat. Yeah, this is Friday Chat with JMK. We have always meet every Friday, 3 p.m. Nigerian time. So good to have you around. Ah, ẹ káàsán, ẹ káàsán ní Nàìjíríà, ẹ káàárọ̀ nílùú Amẹ́ríkà àti níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ wa. A wà ní orí YouTube, a wà lórí Facebook, a dẹ̀ wà lórí TikTok live báyìí. Bẹ́ẹ̀ ni, aago 3 ọ̀sán la máa ń ṣe Friday Chat yìí ní jọjọ ọjọ́ Jímọ̀. Kudi Cares Cosmetic, ẹ ṣé, mo dúpẹ́, God bless you. Ark of God, gbogbo wa ni mo rí. Ìbíkúnlé Kenny, God bless you. Ìyá Àjíkẹ́, ẹ ṣé gan, ẹ̀yin tẹ̀ tí wà pẹ̀lú mi, àjọ bẹ̀rẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá ń power tap. Gbogbo àwa tá à ń wọlé yẹn, ẹ jẹ́ á máa bá ń kanlẹ̀kùn, ẹ jẹ́ á máa bá ń kanlẹ̀kùn, ẹ jẹ́ á máa bá ń knock door. Tí n bá ti ń sọ pé ẹ jẹ́ á máa knock door yẹn, wọ́n ní, "I always love your program." Ẹ ṣeun, Kudi Cares, God bless you, I love you too. Tí n bá ti ń sọ fún wa pé ẹ máa bá ń kanlẹ̀kùn, ẹ ti mọ tẹ́ fi kanlẹ̀kùn báwọn. Help me to knock the door with gift. Of course, I'm live on my second page on Facebook. Orí jẹ́ ẹni, I never regret follow you. Ẹ ṣé gan, Kudi Cares Cosmetic, I love you too. Ẹ ṣeun. A sí lórí first page wa, a wà lórí JMK2, a wà lórí JMK2 ní orí Facebook. Bẹ́ẹ̀ ni. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jọ̀ọ́, ẹ bá mi share link yẹn. Help me to share the link. Love náà wà lórí tí YouTube. Mi ò kàn tiẹ̀ tí get kìíní yẹn ni, because tí n bá ti lè parí live stream mi báyìí, tí mo bá ti close àwọn devices mi, tó bá tún ti di Saturday, tá a bá tún ti ń ṣe, èwo la máa ń ṣe, Bible study, tí mo bá tún ti ṣe, bá tún ti di Sunday, tá a bá tún ti ṣe Yorùbá class wa, ó tún di next week Friday kí n tún tó sọ pé mo tún ń wo devices. If not, bá tiẹ̀ mọ wo, torí mo rí ìyá kan náà tán sọ fáwọn fans wọn pé kán bá wọn like lórí YouTube, tán dẹ̀ ń fi bí like yẹn hàn wọ́n. So màá try láti discover yẹn. Ẹ ṣé gan, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jọ̀ọ́, ẹ bá mi kànlẹ̀kùn, ẹ bá knock the door with gift. Kudi Cares Cosmetic, God bless you. Ẹ ṣé gan, ìyá Àjíkẹ́, mo dúpẹ́. So ẹ káàbọ̀ sí orí ètò wa. Friday Chat ní a pè ètò yìí, orúkọ ẹ̀ nìyẹn. Ìjọjọ́ Jímọ̀ la máa ń pàdé. Ah, mommy, Mommy Tai, so good to see you. Ẹ káàbọ̀ mà. Mo sáà wò wípé nítòó tó jọ́ mẹ́ta tí mo rí mummy lórí live stream, nítò bóyá ẹ busy ni. Ẹ ṣé, ẹ káàbọ̀ mà. So if you are just joining us, you are welcome. Friday Chat, wọ́n ní good afternoon, like. Ẹ ṣé, Mr. Peter Adégbènrò on YouTube. I'm very grateful. So this is Friday Chat with JMK. Every Friday la máa ń ṣe. Ó wà fún just like an open discussion, mind expression. Ẹ mọ̀, irú last week yẹn, I think it was on Saturday after we finished our Bible study, we ended the live stream. Then I started another live stream whereby tí mo gbé lady kan wá tó wá ṣàlàyé fún wa nípa life story ẹ̀ and all of that. Ẹ mọ̀, mo ti láwọn other cases tí mo ń treat, but when she came with her own, mo discover pé ọ̀rọ̀ tiẹ̀ tó wà more pathetic. So that's why tí mo fi fún ní time space yẹn. Gbogbo wa la dẹ̀ rí story yẹn ṣóyè wa, ó náà wà lára nǹkan tí a máa sọ ní èní. So ẹ káàbọ̀. Bí gbogbo wa ṣe ń wọlé lórí YouTube and TikTok and Facebook wa yẹn, gbogbo wa pátápátá ni mo rí. I'm so happy to have us. Ẹ mọ̀ pé láì sẹ́yìn kò sáwà, èèyàn lè jókòó kéèyàn ò mọ rojọ́ wọn bó furuufú rojọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà ni àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ká sì tún dúpẹ́ fún ẹ ṣé tẹ́ ń gbọ́ wa. God bless you all. Èní ni ọjọ́ Jímọ̀, Jímọ̀ olóyin náà lámọ̀ ní àmọ́ mọ̀ gbé ètò yìí sáago 3 ọ̀sán ní agogo Nàìjíríà, torí a mọ̀ wípé níjọ́ Jímọ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ti máa ṣe tán níbi iṣẹ́. Àwọn Muslim friends wa náà, wọ́n ti kírun tán, wọ́n ti darí dé láti Jumat. So ní ò já gbé sí bí aago 1, aago 12 àbá aago 2 ọ̀sán, táwọn èèyàn sì máa busy with different activities. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí Facebook mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi like, love and share. Mo expect wa ká ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ, torí mo ti create awareness. Ah, Madam Ibironke Adébáyọ̀, God bless you. Mo ti create awareness lórí first page mi pé a wà live lórí second page and first page yẹn, ìyẹn Facebook first page ni o. Nǹkan tí mímí Mark ń bá mi fà bẹ́ẹ̀ kò ń ṣe kékeré. Àṣà tèmi, mo rí pé ó tún ti yọ èèyàn 1,000 kúrò nínú follower mi. Mi ò dẹ̀ mọ̀ tí mo ṣe fún un, so mo tiẹ̀ fẹ́ yọ̀ǹda first page fún un kí n rọra continue second. Wọ́n ní ẹ káàsán, sí àlàáfíà ni? Bẹ́ẹ̀ ni mà, àjíǹde ara yóò máa jẹ́ fún gbogbo. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé, Mummy Táyé, God bless you ma. So.
So ní ò jẹ́ kí n gbé àwọn ará first page yẹn wọlé. And of course, ṣe mọ̀ pé ìgbà míì mo máa ń shuffle àwọn devices yẹn ni, because since one of my devices has been stolen, ìgbà míì tí n bá ti gbé àwọn Facebook méjèèjì wọlé, àwọn ará YouTube ò ní lè join mi. Ṣó yé wa? So right now I'm mounting three devices. Devices mẹ́ta ni mo mount. Ẹ rí pé kò sí kankan lọ́wọ́ mi. The fourth one yẹn ni mo máa ń lò fún second page mi, and it has been stolen. Èyí àwọn ní hi from Dubai. Ẹ ṣeun, Mr. J Waheed, God bless you. So ká tó di pé a kán lu agbami ètò, ẹ jọ̀ọ́, àwa TikTok, ẹ jọ̀ọ́, ẹ bá ń gbé gift wọlé o, ẹ bá ń knock the door with gift. Mr. Alade Olúṣẹ́gun on Facebook, ẹ ṣé. Farukoye John Sunday, God bless you. Muslim Dean Adelani, gbogbo wa pátápátá ni mo kí. I'm so happy to have us. Ẹ ṣeun gan. Ká tó kán lu agbami ètò wa, mo fẹ́ rán wa létí iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy, òdú ni wọ́n, wọ́n ìsáìmọ̀ fólóko ní orí péèjì wa. Iléeṣẹ́ tó jẹ́ wípé wọ́n jẹ́ gbajúgbajà nínú tewétegbò. Ṣó yé wa báyìí? Àwọn tí wọ́n máa ń ta àwọn àgbo, àwọn àgbo tó jẹ́ wípé ó wúlò fún ìtọ́jú ara wa. Ṣó yé wa báyìí nísìn? Àwọn àgbo tó wúlò fún ìtọ́jú ara wa, àwọn àgbo tó ṣe wípé ó wà fún ìtọ́jú oríṣiríṣi àwọn àrùn, pàápàá jùlọ bó wá yá àwọn àrùn ìbálòpọ̀ àbí àwọn àrùn téèyàn ń kó nílé ìgbọ̀nsẹ̀, bí àwọn staphylococcus, àwọn gonorrhea, àwọn syphilis, àwọn kò bẹ́yẹn. Òun ni àwọn nǹkan tí wọ́n ń tọ́jú ní iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy fún àwa tí a bá nílò àwọn nǹkan yìí fún ìtọ́jú ara wa. Bẹ́ẹ̀ ni, bákan náà, àwa tá a bá fẹ́ ṣe alágbàtà fún iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy, bóyá ní Nàìjíríà ni tàbí lókè òkun, gbogbo bẹ̀ ni àgbo wọn ti wọlé, tí wọ́n ń gbà wọlé, tó sì ń ṣiṣẹ́ fún oríṣiríṣi àrùn. Àwọn míì wà tó need the consultation, just somebody to consult, to talk to. Ṣó yé wa báyìí? Dókítà tó jẹ́ dókítà tó mọ̀ nípa tewétegbò, òun ni Alhaji Samsudeen, tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pè wọ́n. Oríṣiríṣi àrùn tá a bá ní, àwọn obìnrin míì wà tó ṣe pé infection ló fà á tí wọn ò fi róyún ní. Àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé infection ló fà á tí ó fi ń mú kí wọ́n máa ní àwọn erectile problem. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká kàn sí iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Àwọn àgbo wọn, pure herbal ni, pure herbal ní àgbo Ọ̀yọ́ Model Alternative Therapy. Kò sí chemical ńbẹ̀, kò sí mixture ńbẹ̀. Àwọn tó bá ti ń follow mi látòrí old page mi tí mo ní Facebook ń ṣe ń yọ ọ̀tá mi lẹ́nu sí wọn, àwọn tí wọ́n bá ti wà lórí first page mi for so many years, gbogbo wọn mọ̀ nípa Ọ̀yọ́ Model Alternative Therapy. Fún wọn tún fún ìpolówó àti ìkéde fún àwọn èèyàn tuntun tá a ṣe ń darapọ̀ mọ́ wa lórí péèjì wa, iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy, iléeṣẹ́ tí mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà ni nípa àwọn àgbo tí wọ́n ń tà ń bẹ̀ lóríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti patronize wọn náà ni wọ́n ti sọ àwọn àlàyé lóríṣiríṣi fún mi, wá sì ní ẹ̀rí rere nípa iléeṣẹ́ náà. Ẹ jọ̀ọ́, fún àwọn tá a bá nílò àgbo fún ìtọ́jú ara wa, ẹ jẹ́ á pè iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Nọ́mbà wọn 08068220707, 08068220707. Iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy òun là ń pè. Bákan náà, iléeṣẹ́ Landness Homes and Properties, Landness Homes and Properties, gbogbo àwa tá a wà lórí Facebook, gbogbo wa pátápátá ni a ti máa rí orúkọ wọn àti nọ́mbà wọn bẹ̀, torí mo ti gbé sí orí caption. Gbogbo àwọn olóríire tá a bá fẹ́ ralẹ̀, tá a bá fẹ́ ralẹ̀ l'Ékòó, tá a fẹ́ ralẹ̀ nìbàdàn, tá a fẹ́ ralẹ̀ ní Lagos Island, Ẹ̀pẹ́, oríṣiríṣi places bẹ́yẹn ńlá ti nílẹ̀ láti iléeṣẹ́ Landness Homes and Properties. Àwa tá a bá fẹ́ ralẹ̀ nìbàdàn, ilẹ̀ wà ní Arúlógún Ọjọ́ ní Ìbàdàn. Ìròyìn tó sì tó wa létí ni wípé gbogbo ilẹ̀ Ìkòròdú pátápátá, gbogbo ẹ̀ yányán la ti tà tán láti iléeṣẹ́ Landness Homes and Properties. Ilẹ̀ tá a sọ wípé ó wà very close to Caleb University ní Ìmọ̀ta, gbogbo àwọn ilẹ̀ Ìkòròdú yẹn, gbogbo ẹ̀ yányán ni wọ́n ti tà tán. May 14 ni wọ́n ṣe massive allocation fún gbogbo àwọn tí wọ́n ralẹ̀. So a fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá patronize wa fún ilẹ̀ Ìkòròdú. Ilẹ̀ sì kù láti iléeṣẹ́ Landness Homes and Properties, iléeṣẹ́ tá a ti lè ralẹ̀ tó fọkàn balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà lókè òkun, ẹ mọ̀ ìrònú pé ta náà la fẹ́ trust, ta la fẹ́ kó nǹkan so lọ́sẹ̀, ta la fẹ́ fọkàn tán. Iléeṣẹ́ Landness Homes and Properties, ibẹ̀ náà láti lè ralẹ̀ tó fi wá lọ́kàn balẹ̀. Ilẹ̀ tó jẹ́ pé C of O, R of O, gbogbo pépà rẹ̀ pátápátá ló ti complete tí wọ́n kó fún wa. Kò sí bẹ̀rù àwọn ọmọ onílẹ̀. Corner piece, gbogbo ẹ̀ ni wọ́n ti ṣe, wọ́n ti kọ́kọ́ wá sí. And there is immediate allocation of land. The moment a bá ti ralẹ̀, tá a sanwó, ni wọ́n allocate ilẹ̀ wa fún wa. Kò sí pé ọlọ́dún kan, ọlọ́dún méjì. Ṣó yé wa báyìí? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á pè iléeṣẹ́ Landness Homes and Properties. Adẹ̀lé wá bẹ́ẹ̀ mi náà ní WhatsApp fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, 0906698, 07 09066989877, 09066989877, 09066989877. Iléeṣẹ́ Landness Homes and Properties là ń pè. Ọlábísí Bashir on TikTok, God bless you, thank you for joining. Bákan náà, iléèwé Digital Buzz Academy, Digital Buzz Academy, Digital Buzz Academy, iléèwé tá a lè lọ láti kọ́ oríṣiríṣi àwọn ẹ̀kọ́ nípa bá a ṣe lè generate income ní oríṣiríṣi ọ̀nà, different streams of incomes. Ṣé àmọ́ pé láyé tá a wà yìí, a ti wà ní social media era and a whole lot of people work from home. Àwọn míì wọ́n wá bá mi ní WhatsApp pé ẹ wá kọ́ wa content creation. Màá tiẹ̀ máa ń sọ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn pé wọ́n kì í learn content creation. Content creation is iṣẹ́ ọpọlọ tó gbé kalẹ̀, either by virtue of bóyá course tó kà níléèwé àbí àwọn professional courses tó take. Ṣó yé wa bẹ́ẹ̀? Digital Buzz Academy jẹ́ iléèwé tó jẹ́ pé wọ́n ti kọ́ wa ní oríṣiríṣi àwọn online works, bí àwọn affiliate marketing, bí àwọn advertisement, oríṣiríṣi àwọn nǹkan tá a lè ṣe tí a lè mú kí tí a fi lè generate income lórí àwọn iṣẹ́ tí a bá mọ̀ ṣe, tàbí tá a bá tún ṣe lè ṣe advertisement lórí àwọn ọjà tí à ń tà. Bẹ́ẹ̀ ni, iléèwé Digital Buzz Academy, ibẹ̀ ni mo lè recommend fún wa pé ká lọ. Online school ni, kì í ṣe dandan pé kó jẹ́ pé physical school. Ṣé mo páyé ti lu ayé ti lu jára nísìn? +447397243242. Iléeṣẹ́ Digital Buzz Academy, ibẹ̀ la já sí. Bàbá Ọ̀yọ́ Model Alternative Therapy, wọ́n ti wà pẹ̀lú wa. Àwọn gbogbo àwọn package wọn náà ni wọ́n ti fi sí comment section yẹn fún àwa tá a wà lórí Facebook. Ó ní mo ti pin yẹn. Ṣó yé wa báyìí? Mo ti sọ fún wa, mo ní aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy, mo ní àwọn náà ní nọ́mbà tí mo pè síwájú yẹn. Ẹ rí pé advertisement wọn ni ó wà ní òkè, 08068220707. Gbogbo àwọn package tí àwọn àgbo wọn tó ń ṣiṣẹ́ fún, òun náà ni wọ́n ti bá wa kọ yẹn: hypertension package, jẹ̀dí package, jẹ̀díjẹ̀dí package, diabetes package, infection, etc., rheumatism, arthritis, etc. Ṣé àwọn mo sọ fún wa pé àwa tá a bá tún nílò consultation, tá a nílò láti jẹ́ wípé ká béèrè àwọn ìbéèrè kan tàbí òmíì nípa ìlera ara wa náà, a lè pè wọ́n, àti gbogbo àwọn tá a bá fẹ́ ṣe alágbàtà fún iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí á pè wọ́n. Then àwọn advertisement wa, ṣe àwọn pé tá a bá ti ń sọ̀rọ̀ wa lọ, tá a bá ti ń tẹ̀síwájú nínú àwọn discussion wa, a mọ̀ kí àwọn advertisement wa bọ̀ láàárín. Mo sọ fún wa pé kó tó di pa bẹ̀rẹ̀ àwọn program wa, ká tó bẹ̀rẹ̀ chat wa, a sọ̀rọ̀ nípa àwọn ìpolówó ọjà tí a ní. Now, a sọ̀rọ̀ nípa ọmọbìnrin kan tí a gbé case ẹ̀ wá ní àárín ọ̀sẹ̀ yìí, ọjọ́ Saturday ni, and oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n pè mí tí wọ́n sì nífẹ̀ẹ́ sí láti ran ọmọbìnrin yẹn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá a gbọ́ ìtàn yẹn àbáwá tá a wà lórí program níjọ́ yẹn. I don't know if Ìyá Àjíkẹ́ Adé is still on the page. Ìyá ọmọbìnrin tí a gbé, tá a gbé wá tó wá sọ story nípa rẹ̀ yẹn, mo try láti download fídíò yẹn. Ìgbà tí mo download rẹ̀, mo tún re-upload, mo tún re-upload so that àwọn tán join wa lórí live stream yẹn, wọ́n á lè rí, wọ́n á dẹ̀ lè react lé lórí. And to the glory of God, we saw people. In fact, láàárín ọ̀sẹ̀ yẹn, I have to send a message to her that she should rest her mind, kó mọ́ dàbí pé ever since she has shared her story, pé she has not heard anybody or any positive response. So mo wá sọ fún, mo ní ọjọ́ Friday náà ni a tún máa come live, tó jẹ́ pé Ọlọ́run tún lè fún wa lórí ọ̀fẹ́ láti rí àwọn èèyàn wa gather papọ̀ lórí ọ̀rọ̀ yẹn. So nǹkan tí àwọn èèyàn tí wọ́n sọ náà ni pé nígbà tó ti sọ pé àkọ́bí òun ó ti kọ́ṣẹ́ parí, ó ṣe WAEC, ó dẹ̀ kọ́ṣẹ́ parí, èkejì náà ti ṣe school cert, òun náà ti kọ́ṣẹ́ parí. So àwọn tí wọ́n listen sí story ẹ̀ yẹn, táànù rẹ̀ dẹ̀ ṣe wọ́n, wọ́n wá ń jẹ́ kó mọ̀ yé wa wípé freedom, báwọn ọmọ rẹ̀ ó ṣe ṣe freedom, tó bá ti jẹ́ pé wọ́n ti ṣe freedom, at least bí wọ́n ó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tí wọ́n mọ̀ ṣe, kó mọ̀ ọ̀kọ́ ronú nípa bóyá ilé ìwé ọ̀ ilé ìwé fún àwọn ọmọ yẹn ní ìsìn, nítorí pé tó bá yẹ pé ọ̀rọ̀ ilé ìwé ló kọ́kọ́ gbé ko iwájú, ìnáwó ní ilé ìwé. When you are in school, you will be spending money, but when you are working, you will be getting money. Wípé based on our challenges, pé tí àwọn ọmọ rẹ̀ àkọ́bí àtẹ̀kejì yẹn tí wọ́n bá kọ́ṣẹ́ yẹn tán dẹ̀ mọ́, then they can start it, they can start shop, or after their freedom, So that tán bá bẹ̀rẹ̀ iṣẹ́, tán bá ń ṣiṣẹ́, of course wọ́n á lè tiẹ̀ help ìyá wọn fún àwọn méjì tó kù ní ọwọ́ rẹ̀. Bàbá wọn nísìnyí pedophile ni. A lè sọ wípé kó tún padà sọ́dọ̀ pedophile tó tún defile ọmọ bíbí inú ara rẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ sọ̀rọ̀ fún tí wọ́n ti bá a dá sí ìgbà tó ti file case, tó tún ti lọ withdraw rẹ̀ yẹn, kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe mọ́. In fact, mo léèyàn kan lára àwọn tó ń DM mi lórí story yẹn pé I should try and refer to Madam TNT tó ní òun ti kọ́kọ́ fọ̀rọ̀ yẹn lọ tẹ́lẹ̀, but I felt within my spirit that probably she might not be interested in the case since tán ti treat ẹ̀ tẹ́lẹ̀, tán tún refer ẹ̀ lọ sọ́dọ̀ Madam Just Adétòun, tán náà tún fún un lówó, tóun náà tó dẹ̀ file case, tó tún lọ withdraw ẹ̀. Èmi ni mo rò bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Probably after this live stream, bóyá máa DM wọn pé ọmọ yìí ó lóun ti wá sọ́dọ̀ yín rí, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, if they will be interested to help and support. So lára àwọn nǹkan bí tá a fọ̀rọ̀ jóná ọ̀rọ̀ sí, in fact, ẹnìkan ti ẹ̀ béèrè account details ẹ̀ lórí YouTube. Mo ní tò, èmi ò gba account details ẹ̀. Ó kàn wá share story ẹ̀ ni pé so that people can learn. And bí story yẹn ṣe wà yẹn, àti ẹ̀ tí extract ẹ̀kọ́ kankan níbẹ̀. We have not even extracted any lesson, torí bó ṣe wà yẹn, story tó ṣe pé èèyàn lè kọ epistle lé lórí ni. Kódà èèyàn kan sọ fún mi gan pé kí n sọ fún àwọn actors and actresses kí wọ́n ṣe kí ni, kí wọ́n pé kán wá kán ta story yẹn fún wọn, kán fi kọ film, kán fi kọ script. Mo ní gbogbo ẹ̀ náà is a gradual process. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn jò? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwa tí a bá ní oore ọ̀fẹ́ láti gbọ́ story ọmọ yẹn, ó wà lórí gbogbo platform mi, is on my YouTube, Facebook and TikTok as well. Gbogbo Facebook mi mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àti JMK1 àti JMK2 àti Ìjìnlẹ̀, mẹ́tẹ̀ẹ̀ta ni mo upload kìíní yẹn sí. Bó tiẹ̀ jẹ́ pé story yẹn gùn, despite pé mo fast forward ẹ̀ nígbà mo download ẹ̀ tán, mo tún lọ edit ẹ̀, mo fast forward ẹ̀ gan, it's still close to 55 minutes, almost one hour ni. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí àwa tá a bá tó bá wù lẹ́mìí láti help ẹ̀, láti support ẹ̀, we can come to my WhatsApp and we will deliver your message to her, because I told her. Ẹnìkan sọ ní comment section pé area abo ló wà l'Àbújá, àwọn lè bá a ṣe tán, ọmọ yẹn ó fi ní admission sí kinní kankan state university. Mo wò pé eléyìí, ọlọ́mọdé èyàn olóore ẹ̀kẹ́ ẹ̀dẹ́ ńgbà bá tọ́ wọn bá wọ sukùl bí ṣe lọ́mọ 100 level, tí ò bá tún sí pátípá bá pin tó bá wà náà kádà náà mọ̀ pé wọ́n kàwé, wọ́n kàwé lọ́jọ́ iwájú, but at least kán tiẹ̀ kọ́kọ́ wà established náà, so that á mọ̀ pé bùkátà ọmọ méjì, ìyá àbúrò wọn méjì ló kù ní ọwọ́ òun. A nílò ká tún ń sẹ̀ mọ́ ṣàtúnwí asán àbá ní àwa tí a sì lórí ètò níjọ́ yẹn, ká tún ìtàn yẹn rọ́ fún wa. Kì í ṣètàn tó short tá a lè rọ́ láàrin ìṣẹ́jú 10 àbí ìṣẹ́jú àyá. Ìtàn tó gùn gan ni. Ṣó yé wa? Bẹ̀mí try láti fún wa feedback, torí gbogbo àwa tá à ń wò mí báyìí, àfàwa tá a bá wà conversant with my page, àwa tá a wà lórí YouTube mi, story yẹn wà ń bẹ̀. Mo dẹ̀ caption ẹ̀ dáadáa, "The story of my life" or "true life story" ni mo fi caption, so that ó máa captivate àwọn èèyàn. In fact, bó ṣe gùn tó gan, ó sì ní much views, because kò sí bẹ́ẹ̀ ṣe gbọ́ bẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ ní fẹ́ gbọ́ parí. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwa tí Ọlọ́run bá mí sílẹ̀ mí láti ran ọmọbìnrin yẹn lọ́wọ́, we can come to meet me on WhatsApp. So ìgbà tí ó send address ẹ̀ sí mi, mo kọ́kọ́ fẹ́ lọ paste ẹ̀ síbi reply comment section ẹni tó níbo ló ń gbé yẹn. Mo kàn tún change mind mi ni pé it will not be safe fún wa láti post address ẹ̀ sórí social media bẹ́ẹ̀ yẹn. Yes, ẹlòmíì á appear láti jẹ́ olùrànlọ́wọ́ fún un tó ṣe pé wọ́n tún lè compound ìṣòro ọmọ Ọlọ́run. Bàbá Àlàbí Aláṣẹlà, God bless you. Ẹ kúrò lẹ́sà, so good to have you. Mo rí yín, bóyá ẹ̀kan rọra ń kọjá lọ náà ni. Ẹ ṣeun sà. So ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So that is the latest. Nǹkan tó èèyàn sọ ni pé help tó need ní ìsìn ṣe rí, people donate for a cause, a purpose, a reason. Somebody cannot be crying kó kàn déédéé sunkún dé. Alhaji Ẹ̀sà Kàndé, God bless you. Ẹ káàbọ̀. Ẹ wá wọn ní your face is fine. Ẹ ṣeun, Madam Títílayọ̀ Adéyẹmọ. Mo ti ń try láti take care kìíní yẹn. Ẹ rí ẹ̀yin náà, wo adúrú time tí face mi tó ti ń fún mi ní àwọn gbogbo àwọn reaction yẹn. So fídíò ibi tí mo ti lọ specialist hospital, mo post ẹ̀. Fídíò ibi tí mo ti lọ spa, mo post ẹ̀. Mo tún ṣẹ̀ṣẹ̀ ń take another treatment náà ni. Reaction ni. Ẹ dẹ̀ mọ̀ pé we have different ways of reacting to stress. Yes, actually, mò ń ṣàwọn iṣẹ́ wàhálà kan. Ìgbà míì máa cut àwọn short video clips ibi tí mo ti ń ṣàwọn laboratory analysis mi, máa post ẹ̀, because stress reaction, environment and all of that, but at least I'm working on it. So yà báwọn. So ọmọ òun nǹkan tí, so people donate for a reason, torí a ti feel pé if, ah, Alhaji, God bless you, ẹ kùnà ó sàn.
Feel pé tá bá ní a support ẹ̀ nísìn, thank God pé ọmọ rẹ̀ wọ́n ti kọ́ṣẹ́ school cert. Èmi ò tiẹ̀ mọ̀ pé àkọ́bí ni ọkùnrin. Èmi rò pé àkọ́bí lobìnrin, pé ẹlẹ́ẹ̀kejì lọkùnrin. Ó ní ọkùnrin làkọ́bí òun, ẹlẹ́ẹ̀kejì ni bàbá rẹ̀ defile, which is the second born, tó nígbà tọmọ yẹn wà ní 16 years ló tó jẹ́wọ́ ọ̀rọ̀ yẹn fún òun. Ọmọ yẹn ti pé 18 sìn, ó dẹ̀ ti gbà, ó ti ṣe wọ school cert, ó sì ti kọ́ṣẹ́, ó ló kọ́ hair dressing, ó kọ́ pedicure, manicure, ó dẹ̀ kọ́ makeup. Of course, àwọn iṣẹ́ yẹn wà lucrative nírú time tá a wà yìí. Tó bá rọra rí bí location kan tí ó ti mọ̀ ṣe, so that bùkátà ìyẹn kò tún ní sí lọ́rùn ìyá. Then the other boy náà, ó ló kọ́ àwọn fabricator tí mo sì ń béèrè ǹjọ́ pé wo ní jẹ́ fabricator. Ó ní àwọn tí wọ́n máa ń ṣe bíi tí wọ́n máa ń ṣe ọ̀kadà, tí wọ́n máa ń repair ẹ̀. Then àwọn tó ń ṣe bíi mechanic ló pé iṣẹ́ tọmọ yẹn kọ́, bóyá ó tún wá kọ́ mọ́ solar installations àti ẹ̀mọ́ sá ló ti ṣe freedom. So àwọn fans mi wá sọ fún mi pé we should look for how those children, the first two, will start that handwork tí wọ́n sì máa ṣe. Thank God, Abuja náà ń gbé, pé at least wọ́n á ríṣẹ́ ṣe ní àwọn ibẹ̀ yẹn. Tó bá jókòó ní ìsìn, á mọ̀ wò pé they are in the village. So yé wa pé so when they start the work, then they will be able to know that bùkátà tí wọn kò ní sí lọ́rùn ìyá wọn. Yes, and one of these days we will look for how to come and draw different kind of lessons from that story. So that is the update concerning that lady that shared her update, and till now we have not received any help. In fact, there is one person tó join live stream yẹn jọ Saturday yẹn, ẹ̀yìn Agẹṣinwáyé, Mr. Agẹṣinwáyé Ṣẹ́gun látòrí TikTok ni. Mo wá profile yẹn throughout the week. In fact, mo tiẹ̀ sọ fún Miss Kifaya, àjọ ń wá ni pé kí n tiẹ̀ rí. As much as tí mo ṣe ń type orúkọ yẹn, another set of people ló ń gbé wá fún mi. So I was not able to get that man's contact pé kí n tiẹ̀ lè DM wọn, because he was willing, he was ready to help her on that discussion, tó rán wà lára àwọn tí wọ́n send request tí mo gbé sókè ní ọjọ́ yẹn tí a dẹ̀ jọ sọ̀rọ̀. Ṣó yé wa? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwa tí Ọlọ́run bá fún ní oore ọ̀fẹ́. Mahab Fashion, you are welcome. Àwa tí Ọlọ́run bá fún ní oore ọ̀fẹ́ to support her, please let's come and so that we can reach out to her níwọ̀nba bí Ọlọ́run bá ṣe fún wa ní oore ọ̀fẹ́. Then àwa náà, gbogbo wa náà la mọ̀ pé gbogbo àwọn nǹkan tá a máa ń sọ lórí àwọn Friday chat wa ní àwọn ọ̀rọ̀ tá a ti sọ láàárín ọ̀sẹ̀, àwọn ọ̀rọ̀ tó ta kókó tàbí àwọn àlàyé nǹkan tó ṣe wípé bóyá a bá ní àwọn contrary and different opinions. Bẹ́ẹ̀ ni a sọ̀rọ̀ nípa pé bí àtọ̀ bá dànù lára obìnrin, pé àwọn obìnrin míì máa ń sọ wípé bóyá nítorí wípé àtọ̀ máa ń ṣẹlẹ̀ lára àwọn táwọn bá dìde, ìní máa ń fà á tí àwọn ò fi lóyún. So àwa ṣàlàyé, a jẹ́ kó yé wa wípé ní èyí tó sẹ́ kalẹ̀ yẹn, ìyẹn ò ní kóbìnrin ó má lóyún. Pé èyí tí ó mú kóbìnrin lóyún gan, which is the sperm cell, ọ̀ lè rí. Èyí tó ń rí yẹn, semen ni. Semen is just a medium or a channel through which àtọ̀ máa travel lọ síbi fallopian tube níbi tí fertilization ti máa take place. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹni tí bá ń wá nǹkan, gbogbo nǹkan ní ọ̀wọ́n jọ tí ń wà lójú rẹ̀. Nísìnyí kéèyàn máa wá, bóyá òun wá aṣọ kan nísìnyí, àbọ̀ òun wá nǹkan ńlá kan tó rà, tó ti ń wá, gbogbo ohun tó bá ti look like kinní hùn ni ó sáré máa catch attention rẹ̀. Kí wọ́n ní wọ́n wá mọ́tò kan nísìnyí àbọ̀ ń wá ọ̀kadà kan, gbogbo ọ̀kadà tó bá jọ ọ̀kadà hùn tó ní nǹkan gbé lọ ní ọ̀wọ́n jọ tó ń wá lójú ẹ̀. Ni ló ṣe máa ń rí bẹ́ẹ̀ fáwọn obìnrin tó jẹ́ pé tán ti pẹ́ bẹ́yẹn, tó jẹ́ pé wọ́n ń wá oyún, wọ́n bá ti rí pé nǹkan kan ti ṣẹlẹ̀ lára wọn, wọ́n mọ̀ wò pé àrùn tó yẹ kó fáwọn lóyún ló dànù. Àtọ̀ dànù lára obìnrin, ìyẹn ò túmọ̀ sí wípé ni ò jẹ́ kóbìnrin ò lóyún. So yá báhùn, a wá ṣàlàyé wípé ní the moment tí ejaculation ti ṣẹlẹ̀ yẹn, àtọ̀ yẹn ti travel lọ sí correct place. Nínú millions of àtọ̀ tókùnrin dà sí ara obìnrin, ẹyọ kan ṣoṣo náà ni ó hit ẹyin. Tó bá dẹ̀ ti hit ẹ̀, fertilization ti take place. Eléyìí tó wálẹ̀ yẹn gan, òun kọ́ ló máa fóbìnrin lóyún because atẹ́gùn ti fẹ́ sí i. Ó ti rí ultraviolet. Sperm cell ó ní condition tó fi lè survive. That's why táwọn tó máa ń ṣe IVF yẹn, tọkọ bá ti submit semen yẹn, ó ní àwọn condition kan tó máa fi sí. Yes, I'm on Facebook, Mr. Mike Adebayo. Wọ́n ní, "Are you on Facebook?" Yes, I'm live on Facebook. JM, the same name náà ni sir. And I'm live on TikTok too. You can come and press me roses. Bó sì ṣe lion lẹ fẹ́ bá ń gbé wọlé ni, kò sí ètò ẹ̀ fún àtàgbà.
So yà báyìí nísìnyí. So the one that will fertilize has gone to the right place. Then there is a condition tó máa denature àtọ̀ yẹn, tó jẹ́ pé atẹ́gùn ó ti fẹ́ sí, viscosity ẹ̀ ti máa increase, the rate at which it swim ó ti máa wà reduce. So gbogbo tilẹ̀ yẹn gan, oh, you don't need it. That's why tí Ọlọ́run ti ṣe iṣẹ́ àṣeparí pé as at the time tí spill out yẹn bá máa ṣẹlẹ̀, by the time tó bá máa spill out, the organ of the man will be inside the woman. So it's going straight to the right place. The one that come out, ṣe mọ̀ pé liquid ni, it is fluid, and there is this common saying that water will find its level. Yeah, apart from water, anything liquid will always flow. So since tó jẹ́ liquid, you cannot expect it that pé kó má spill. Ẹni wípé ní ẹni tó bá ti lóyún kò ní máa ronú pé ṣé èyí tó jáde yìí ni ò bá fóun lóyún àbí èyí tó jáde kọ́. But ẹni tí ò tí ì lóyún, gbogbo nǹkan ní ó máa take note of pé à bóyá ètò sì wá dànù ní o. It's not so. The one that will impregnate you has gone to the right place. We understand the fact that ẹ̀dà wà, ẹ̀dà tá máa ní ẹ̀dà, the spilling out of semen ó wà, but gbogbo èyí tí àwọn èèyàn ń rí nírí wípé bóyá òní ò já wọn olóyún yẹn, ìyẹn kọ́ ni ẹ̀dà. It is the law of gravity, because téèyàn bá nà ró, ojú ara máa dojú wálẹ̀ ni. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So the law of gravity ló ń spill out to some of the semen. Ìyẹn ò túmọ̀ sí pé ìní ọ̀wá ní jẹ́ kóbìnrin ò lóyún. Ẹni tí ó lóyún náà, bí díẹ̀ spill out náà kò ní kọ́ mọ́ lóyún. Ẹyọ hóró kan náà ní nínú ẹgbẹẹgbẹ̀rún. So, but if you think you are feeling uncomfortable, you can try see doctor. Bẹ́ẹ̀ àtọ̀ dànù lára obìnrin, ìyẹn ò túmọ̀ sí pé kóbìnrin ó mọ̀ ní oyún. Ara àwọn nǹkan tá a sọ ní àárín ọ̀sẹ̀ yìí náà nìyẹn nínú àwọn pre-recorded wa. Then a sọ̀rọ̀ nípa old age fún àwọn ọkùnrin, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé ara àwọn ìwà àti ìṣe tí wọ́n wù láti kékeré, òun ló fa reaction tí wọ́n ń rí látara àwọn obìnrin wọn ní old age. Ẹ mọ̀, àǹtí kan ló ṣe fídíò yẹn, mo share fídíò yẹn, bí ó wá create, ó generate a whole lot of controversial issue ní comment section. Àǹtí yẹn ní tóbìnrin bá tiẹ̀ dàgbà, obìnrin máa ń wà useful ní old age ju ọkùnrin lọ, pé because at least her children can pay her as a nanny to come and be taking care of the children. Some people can gbé ìyá wọn tira, pé bẹ́ẹ̀ kò sẹ́ni tí ó gbé bàbá tira. Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. Ṣó yé wa? So à ń ṣàlàyé sínú fídíò yẹn pé kí àwọn ọkùnrin kí wọ́n ṣe dáadáa, because I believe pé fine, nǹkan tọkùnrin lè ṣe, obìnrin ò lè ṣe. Ọkùnrin lè decide láti fẹ́ yàwó mi, but as long as tí ìwà rẹ̀ ò bá dáa, ìwà tó wù sí ìyáálé náà ló wù sí ìyàwó. Iná ṣe mọ́ sọ pé pàṣán tá a fi nà ìyáálé, the pàṣán tá a fi nà ìyáálé is the ọkọ himself. Ṣó yé wa? Is that ọkọ himself. Since tó ti jẹ́ pé the same ọkọ tó fẹ́ ìyáálé iná ló fẹ́ yàwó, ìwà tó wù sí ìyáálé ni ó wù sí ìwọ náà. That is the interpretation of that òwe, tó túmọ̀ sí pé ọkùnrin tí ò dáa, Ọ̀yọ́ Model, ṣé mo dúpẹ́ sà, tó túmọ̀ sí pé ọkùnrin tí ò bá ti dáa sí ìyáálé kò ní dáa sí ìyàwó náà. Ọ̀yọ́ Model Alternative Therapy, ẹ ṣé gan. Àwa tá a wà lórí TikTok, ẹ bá mi tẹ̀lé Ọ̀yọ́ Model Herbs. Àwọn ni mò ń ṣàlàyé pé nígbà tí mo kọ́kọ́ sọ̀rọ̀ advertisement Ọ̀yọ́ Model Alternative Therapy, tí mo sọ̀rọ̀ nípa àgbo then ọ̀rọ̀ ẹ̀dà tá a tún sọ yìí, àwọn míì náà tó jẹ́ pé wọ́n experience gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ dẹ̀ feel pé ẹ worry, ṣé mo bá ti sọ pé òun kọ́ ni ó ní kéèyàn mọ́ lóyún bẹ́ẹ̀, tó bá jẹ́ infection àbí nǹkan míì ni ní bá ń ṣe obìnrin, ẹ jẹ́ á kàn sí Ọ̀yọ́ Model Alternative Therapy. Gbogbo àwọn nǹkan ní gbogbo àwọn herbal mixture wọ́n ń ṣe. Àwọn obìnrin míì wà gan tí wọn ò lóyún ní, tí wọn ò lóyún ní rárá rárá rárá, tí ì ṣe pé bóyá semen gan spill out of them, tó ṣe pé for years, tó sì ṣe pé infection ni. Àwọn infection míì wà tí máa ń fara pamọ́ sínú ara téèyàn ò ní mọ̀ pé èèyàn ní infection. Ẹlòmíà nígbà tára ò mọ yún òun, tóun ò dẹ̀ mọ ní àwọn smelly discharge, pé tí ò ní tètè fura pé infection ni. Ẹ jẹ́ á kàn sí ilé iṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n ń ta àwọn àgbo fún. Àwọn àgbo wọn pure herbal ni, kì í san àgbo chemical. Láti tipẹ́tipẹ́, láti ijọ́ aláyé ti dáyé ní Ọ̀yọ́ Model Alternative Therapy ti wà. Láìpẹ́ yìí gan, á gbé wọn wórí live stream tí wọ́n tún wá fún wa ní oríṣiríṣi àdánilẹ́kọ̀ọ́. Then àwọn ọkùnrin míì náà wà tó kó wọn ò ṣiṣẹ́ mọ́, infection ni máa ń fà fún ọkùnrin míì. Ẹlòmíì ó sì lè jẹ́ stress. Ṣó yé wa báyìí? Ẹ jẹ́ á kàn sí ilé iṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Ojú ní ẹ̀wọ̀n ìsáìmọ̀fó lóko. Ẹ̀yin àwọn tí wọ́n wà lórí first page wa, wọ́n mọ Ọ̀yọ́ Model, àti second page gan. Àwọn èèyàn míì wà tuntun tán ṣẹ̀ṣẹ̀ ń join page wa.
So àwa tá a wà lórí TikTok, àwọn náà run gift fún mi o, kò ní ìdí ká ṣẹ̀ṣẹ̀ mọ wọn kiri. Ètò ẹ̀jẹ̀ ń pè ní account wọn, torí I'm very sure pé ńgbà bá parí show yìí, àwọn míì ó tún wá bá mi WhatsApp pé à Ọ̀yọ́ Model tẹ́ sọ, àwọn ní ìdí nọ́mbà wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ á kàn sí Ọ̀yọ́ Model Alternative Therapy. Àwọn okó míì wà tó jẹ́ pé tó bá ti le, wọn ì lè maintain erection yẹn. There was a lady níjẹta mọ́jú àná tá a jọ ń sọ̀rọ̀. The ọkọ is just 36 years old. Ọkọ ọ̀rẹ́ 36 nígbà tó tiẹ̀ ní ọkọ òun lẹ́rìn erectile dysfunction. Èmi ti rò pé bí àwọn bàbá 60, 65. Mo ti sọ pé, "Ah, is he of age?" Ó bá ní kò wà of age o, pé he's just 36 years old. Mo ní à èmi aláàdé sẹ́ẹ̀mù. Oríṣiríṣi nǹkan bá ní máa fa gbogbo irú nǹkan bá ń sí ara ọkùnrin. Ó lè jẹ́ infection, ó lè jẹ́ bóyá bí àwọn stress, fatigue, oríṣiríṣi àwọn nǹkan ni. Ibi tán Ọ̀yọ́ Model Alternative Therapy tún wá ṣe ni pé bẹ́ẹ̀ bá kàn sí wọn, kódà bẹ́ẹ̀ bá ní ìdí àgbo, wọ́n ṣàlàyé fún yín. Ó lè jẹ́ pé bóyá consultation àbí ìdánilẹ́kọ̀ọ́ lẹ́kàn nídìí nípa pé ẹ máa ṣe exercise, ẹ máa sùn dáadáa, ẹ máa wà okay, just kíní pay náà ni pé bóyá consultation. Àwa tá a bá sì fẹ́ àgbo, ẹ jẹ́ á order láti iléeṣẹ́ Ọ̀yọ́ Model. Àwọn míì ó tún ṣẹ̀ wá mọ́ bí mi léèrè, ẹ̀ ń ṣe kàn ọ́ sanwó. Bẹ́ẹ̀ bá ti order ní kíní, ẹ sanwó yín, wọ́n wé bill ẹ̀ sí, kò sí problem kankan. Ẹ mọ̀, ẹ gbangba wálé àní kò sí bojúbojú ń bẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìlera lọ́rọ̀. Ilé tí ìbá ti ṣe wípé ìbálòpọ̀ ò dán mọ́rán ó wà láàárín ọkọ àti ìyàwó, ilé mọ́ ìmọ̀ kì í sí bonding, kì í sí gap máa wà, wọn ò ní wà ṣùjọ bí òṣùṣù ọwọ̀. So yá báyìí nísìn, ìbálòpọ̀ ó dàbí okùn tá a fi so ìgbálẹ̀ pọ̀ ni. A rí pé tá a bá ní ìgbálẹ̀ nísìn, tí okùn ẹ̀ ò bá le dáadáa, yóò mọ yọ fọ́nrán fọ́nrán. Nígbà bá yá gan, kò ní ṣe é gbálẹ̀ mọ́. Ǹjẹ́ ó bá tiẹ̀ lókun rárá, òun ò wúlò rárá. Bẹ́ẹ̀ nígbà tí okùn bá le dandandan, ìgbálẹ̀ yẹn á ṣe é mú lọ́wọ́ òṣùṣù. Ṣó yé wa? But nígbà tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá tó ń dán mọ́rán dáadáa tó bá ń ṣẹlẹ̀, bí ìgbà èèyàn bá fẹ́ ṣẹ́ odidi òṣùṣù ọwọ̀ ni, kò ní ṣe é ṣẹ́. Bí ọwọ́ tó bá ti fọ́n dànù in different strands, anybody can pick and break it. Bí ìbálòpọ̀ ṣe rí nù. Bẹ́ẹ̀ ọkùnrin tó kọ́ ẹ̀ ò ṣiṣẹ́, tó jẹ́ pé tó bá ti ṣe pé kíní, á tún wálẹ̀ padà. Á rí wípé irú ọkùnrin yẹn kò ní lè sí grip and strong bond láàárín òun àti ìyàwó tó bá fẹ́. Á sì rí wípé ní irú nǹkan infection ni máa fà. Èmi ò lè járùn ìbálòpọ̀, èmi ò lè járùn sálángá, èmi ò lè jẹ́ oríṣiríṣi àwọn nǹkan tó ti accumulate jọ sára téèyàn ò mọ̀. Ẹ jọ̀ọ́, ilé-iṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy, wọ́n ti wà nínú iṣẹ́ yìí for over 30 years. In fact, nígbà tá a gbé wọn wórí live stream gan ní bí last 2 years, a tún gbé wọn wá láìpẹ́ yìí tí wọ́n tún wá ṣàlàyé fún wa. Ẹ mọ̀, ìrírí òun náà ní mọ́ ṣàtọ́kùn fún kìlọ̀ àti gbogbo nǹkan. Àwọn yẹn wọ́n ti ní a lot of experiences nípa herbal mixture sales, production and treatment. Ẹ jọ̀ọ́, ẹ já kàn sí iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy, 08068220707, nọ́mbà wọn nìyẹn. Ẹ já tẹ̀lé wọn lórí TikTok náà, lórí Facebook, lórí gbogbo platform wọn, Ọ̀yọ́ Model náà ni. So àwa tá a bá nílò ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, a lè pè wọ́n, a dẹ̀ lè wá, a lè lọ DM wọn WhatsApp, a dẹ̀ lè wá bẹ́ẹ̀ mi náà ní WhatsApp. So bá a ṣe ń sọ̀rọ̀ wa lọ, a wá sọ pé old age fún àwọn ọkùnrin, ìwà tọkùnrin bá wù síyàlé náà ni ó wù síyàwó. Àwọn ọkùnrin míì wà tó ṣe pé ọkùnrin ní ọ̀dà, ìwà ìdá rẹ̀ ńlọ́fà tí ìyáálé fi change sí. But ọlá wípé òun lè fẹ́ lo veto power pé mí ìpọ́kùnrin lòun, yóò tún lọ́ọ̀ tan obìnrin míì. Tó bá wá tan obìnrin míì fẹ́, ìwà náà ni ó wù sóbìnrin kejì náà. Ńgbà báyà ló náà fà báàgì ẹ̀. Wọ́n ní say the number again, 080. Ṣé ń gbọ́ mi, Madam Elizabeth ní orí TikTok, I mean lórí YouTube? 08068220707, tàbí ká sọ pé 0707. Tẹ́ bá ti rí kọ, ẹ jẹ́ mọ̀ o. 08068220707. Ọ̀yọ́ Model Alternative Therapy, nọ́mbà wọn nù. Ṣé ẹ mọ̀ pé tó bá yẹ pé pre-recorded ni, ẹ rọra backward ẹ̀ díẹ̀, bẹ̀mí pé live stream ni, ẹ lè rí fast forward. Ẹ jẹ́ mọ̀ tẹ́ bá ti rí kọ. So àwa ń sọ pé old age, àwọn ọkùnrin wá ń bínú, wọ́n ní thanks, okay, ẹ ti rí kọ. Àwọn ọkùnrin wá ń bínú pé a ṣe lè máa sọ báwọn. We have to say it. Àwọn ọkùnrin míì wà, ẹlòmíì wà tó ṣe pé narcissist ni. Àwọn tí ọmọ tó ṣe pé gbogbo báyìí èèyàn bá ṣe ń focus front, ẹ̀yìn báyìí làwọn ń lọ tiwọn.
Ọpọlọ wọn ò kò normal. Ìwà wọn ló fà á tí ìyáálé fi change sí wọn. Unfortunately, ìwà náà wọ́n wù sí ìyàwó. Ìyàwó sì lè fẹ́ kàn tẹ́lẹ̀ tó ṣe wípé èébú pé gbọkọgbọkọ ni, ọwọ́ gbọkọ ni, tó ṣe wípé wàhálà ilé olórogún náà kì í padà jẹ́ kàn mú most second wife ń wò ó fi bẹ́ẹ̀ fọkàn balẹ̀ jókòó. Ó lè padà fa báàgì ẹ̀kọ́ mọ́ lọ. Ìyáálé tó sì fẹ́ yàwó lé kò ní dáríjì ọ́ rárá rárá. Ìyàwó dúró, ìyàwó ò dúró, ìyáálé ò lè dáríjì ọ́. So tí ìyàwó kékeré tó fẹ́ ọ̀bà tó wá dúró tì ọ́, àjẹkún ìyà ló jẹ. Ọkùnrin míì wà tí ò ní fẹ́ ju ìyàwó kan lọ títí ayérayé àìnípẹ̀kun, no matter what. Ọkùnrin míì wà tó lówó lọ, ṣùgbọ́n tí ò ní capacity, emotional capacity láti handle obìnrin méjì. Tó bá jẹ́ kan náà ló darúgbó sí lọ́wọ́, because the truth remains that arúgbó, this my first time. Hey, ẹ ṣeun, Mr. Madam Elizabeth Akande, God bless you, ma. So ìwà tó wù yẹn, òun ló máa determine bí obìnrin yẹn ó ṣe ṣe. Ìní àǹtí yẹn fi sọ pé arúgbó obìnrin, old age for a woman, a woman can still be very useful. The reason is that most àwọn ọmọdé, wọ́n máa ń like grandma. Èmi gan bí mo ti wà yìí, mo máa ń like ìyá àgbà, arúgbó. I used to like them. Kò fẹ́ ẹsẹ̀ tí ò like old age. Àwọn grandpa náà máa ń like wọn bẹ́ẹ̀, ọlá pé bonding tá ti build pẹ̀lú ìyá. Bí n bá relé ní ìsìn, bóyá mo rè ìlú wa, yàrá mọ́ èmi náà, gbogbo wa máa ń rera jọ sí bá ṣe ní àìsàn ọmọ ọwọ́ mọ́ ìgan. That bond is natural fún obìnrin. Bóbìnrin bá pé 80 years, ọmọ ẹ̀ ó gbé tira. Àìmọye èèyàn grandma ìlú èbó. Ṣùgbọ́n tó bá ṣe pé grandma tí bàbá dá láti kékeré, yóò wò pé n ò lè fọkọ mi lẹ̀, èèyàn bá bí bẹ́rin papọ̀. Ìyẹn bá ti bọ́ ọjọ́ ra ọmọ fún bí ọ̀sẹ̀ mélòó tí wọ́n ti bọ́ owó ẹmọ, wọn náà sì máa fojú sí, wọ́n padà lé. Bẹ́ẹ̀ bàbá tí ò wà accommodating, tí ò wà homely, tó ṣe pé bí kò máa jágbe mọ́bìnrin, kò máa wùwà tí ò da, ẹ mọ̀, all those things. Tó bá jò náà ni bàbá òun. Wọ́n ní you are a, ṣé tó bá jò náà ni bàbá òun? Ṣé ẹ mọ̀? Inú ìyá nǹkan ọmọ dùn ní pé ọmọ tí ẹ gbé òun escape punishment bàbá òun. Ọkùnrin bá darúgbó, ilé wọn náà máa darúgbó sí. Virtually gbogbo ọkùnrin, village náà máa darúgbó sí. Àwọn ìyá yẹn máa darúgbó sọ́dọ̀ ọmọ jù. So ọkùnrin tó bá mọ̀ pé wà tó ń wù ọ̀dà, tètè tùbá nígbà tó sì young. Tó tùbá nísìn, tó tún wùwà burúkú continuously. Àìmọye bàbá tó ṣe pé orí wheelchair ni wọ́n wà. Èmi tí ẹ̀ nìkan tó ṣe pé orí wheelchair ni wọ́n wà. Wọn ì sì fún un lóúnjẹ. Torí wọ́n ti mọ̀ pé tí wọ́n bá ti fún un lóúnjẹ, in few hours time, tó oúnjẹ yẹn bá ti digest, yóò fẹ́ lọ toilet. Kò sí sẹ́ni tí ó gbé lọ toilet. Ntọ́ bá nífẹ̀ẹ́ nínú ọmọ ẹ̀ tó bá fi fún un lóúnjẹ láàárọ̀ báyìí, òní ó gbé sálángá. Tọ́mọ wọn bá sí nílé ńgbà tí ìgbẹ́ bá gbọ̀n, wàhálà nu. Lóríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n ní wọ́n rò pé bàbá ń ṣe. Fine, kì í ṣe pé à ń sọ pé káwọn obìnrin ọmọ lẹ́mìí ìdáríjì o, ṣùgbọ́n kì í ṣe wo, kì í ṣe gravity punishment tọkùnrin bá fóbìnrin gbà míì tẹ́ bá ń gbọ́, ẹ mọ̀ wá surprise. So ti yá báyìí nísìnyí. So gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn òun la sọ. Kì í ṣe pé bóyá à ń fi old age dẹ́rù bọ́n ọkùnrin. Ọkùnrin míì sọ ní comment section fídíò òun pé, ṣé obìnrin kì í darúgbó ni? Of course, obìnrin máa ń darúgbó. Ká má fi old age halẹ̀ mọ́ àwọn, kì í ṣe pé èèyàn fi old age halẹ̀. Ṣé a báyìí nísìnyí? So bí ṣe máa ń rí ni, bí ṣe máa ń rí òun ni. Ìwọ tó bá dẹ̀ mọ̀ pé ó ti ṣẹ̀, ó ti bẹ̀bẹ̀ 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 bẹ̀bẹ̀, wọn ò dáríjì ọ́. Kó o tó darúgbó, yíwà rẹ padà. Débi pé bó bá ti ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ mi, ìwà abú tó wù tí ìyáálé ò fi dáríjì ọ́, ó tún ní replicate ẹ̀ sí èkejì tó o bá fẹ́. Ṣé a báyìí nísìnyí? N tá ń sọnù. N tá ń sọnù. So kò sí wàhálà kankan. Old age is very important to prepare for, so that, you know, there will be peace, there will be àlàáfíà in the inú ilé. So lára àwọn nǹkan tí a sọ náà nìyẹn. Then ní recently yìí, mo rí tí Àǹtí Bọ́lá ọmọ Èkìtì tí wọ́n ní àwọn àlàyé kan bí just like an opera, tí wọ́n ní èèyàn kan ó lo fake account, ó fi ń drag àwọn pé ọlá condition ló fà á táwọn fi bára àwọn níbi táwọn bára àwọn and so on. In fact, Mary Abalógun gan ṣe fídíò táwọn náà tún sọ̀rọ̀ pé no, you don't owe anybody any explanation and all of that. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọkùnrin tó bá ti ṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ ìyálé mi, í máa ń rò pé bóyá second wife ni problem òun. And our society náà, tá bá ti hear the word polygamy báyìí, obìnrin láwọn bá jà. A ti máa ń gbàgbé pé obìnrin ò lè di ìyàwó ọkùnrin kankan without the interest or consent of that man. Ìyẹn ìyàwó tán fẹ́ ní sùlọ́kà. So as ìyálé, ìyàwó kékeré kọ́ ní ìṣòro wa.
It is either you yourself, you are your problem, or your ọkọ is your problem. But tá bá ti gbọ́ polygamy báyìí, we quickly forget the place of the man, and polygamy is more about the man than the woman. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So ọ̀pọ̀lọpọ̀, even kó jẹ́ ìyàwó kejì tán wá fẹ́ kẹta lé, tàbí ìyàwó kìíní tán fẹ́ kejì lé, tàbí ìyàwó kẹta tán fẹ́ kẹrin lé, ìyàwó míì tán fẹ́ lé ẹ is not your problem. The husband is the issue here. A dẹ̀ lè pe husband ní problem because so many factors ó lè mú kọkùnrin kóbìnrin jọ. Ọkùnrin míì wà, lack of self control òun ló fà á. Ọkùnrin míì wà tó jẹ́ pé problem tó ń fèsì nílé, ṣàmọ̀ pa máa ń sọ fáwọn ìyàwó kékeré pé most of the time, ìṣòro tó ti ọkùnrin wá fẹ́ kejì, tógun yẹn bá ṣẹ́, ó ṣeé ṣe kó padà sọ́dọ̀ ìyálé. There is always a reason. Then ọkùnrin tí ò bá ní interest àti fẹ́yàwó ẹlẹ́ẹ̀kejì, kò sóbìnrin kankan tó lè sọ̀rọ̀ ẹ̀ mọ́kùnrin lọ́rùn pé ó yá, fẹ́ mi ṣèkejì. Kò síbi tán ti ń sọ. Tọkùnrin bá ti rí wípé o fẹ́ victimize ayé òun jù, ó máa sá fún ẹni. So for a man to take that bold step, ìyàwó fífẹ́ kò ń ṣe ìrìn àjò ọjọ́ kan. Ọ̀tọ̀ọ̀tọ̀ níjọ́ tí wọ́n bára wọn pàdé, ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà tí wọ́n study ara wọn. Ó lè jẹ́ pé right from day one, ọkùnrin yẹn ti ní intention pé òun fẹ́ yàwó míì. Ó dẹ̀ lè jẹ́ pé kò ní intention. Majority àwọn ọkùnrin tó ń di polygamist lẹ́nìí, there is a reason for it. Large percentage of them ló jẹ́ wípé frustration ló tì wọ́n sí. Torí ẹ̀ la ṣe máa ń sọ fáwọn kékeré, ibi tán bá fi ẹ́ sí ni kó wà. Tán bá ń sọ̀rọ̀ pé èèyàn fìfẹ́ fẹ́ yàwó, ìyàwó ilé àkọ́kọ́ làwọn ọkùnrin máa ń fìfẹ́ fẹ́. Ẹlẹ́ẹ̀kejì, frustration ni máa ń gbé wọn wá. Torí ẹ̀ lẹ́ṣẹ̀ rí i pé majority àwọn ọkùnrin tí àwọn ìyálé bá yí padà ní time tó ṣẹ̀ fẹ́yàwó tuntun yẹn, àwọn ọkọ yẹn máa ń wà tempted láti padà sọ́dọ̀ àwọn ìyálé. So the problem is not the ìyàwó tuntun tán fẹ́ wọlé, because tọkùnrin ò bá ní reason, ọkùnrin tó fẹ́yàwó kejì without reason, bóyá ló tó 3 or 4% nínú wọn. 90-95% of ọkùnrin tó fẹ́yàwó wọlé, tí ìsepò lọ ń kó obìnrin níta, ó ń ṣe girlfriend, tó gbójúgbóyà fẹ́yàwó dáná fóbìnrin wọlé, ó ní reason. So it will now be a kind of a problem again when you are now fighting that woman. Many àwọn ìyálé máa ń feel pé ìyàwó ẹlẹ́ẹ̀kejì nìṣòro àwọn. Ìyàwó ẹlẹ́ẹ̀kejì is not your problem. It is either you are yourself problem or your husband. Now, ọkùnrin míì, bóyá nítorí pé kò ní self control, ọkùnrin míì bóyá nítorí pé ó wù kó fẹ́ yàwó, bóyá tó fẹ̀kàn tẹ́lẹ̀, obìnrin ni monogamy pay fún. Monogamy ò pay ọkùnrin, obìnrin ló pay. Gbogbo àwọn wàhálà tí máa ń ṣẹlẹ̀ nígbà tí ìyàwó tuntun bá wọlé, ọwọ́ ìṣòro àtọwọ́dá ni, kì í ṣàtọ̀dọ̀ Ọlọ́run. Ẹ wọ́n fẹ́ yàwó wọlé, wọ́n wá ń lọlé babaláwo, wọ́n lọ ń ṣaàgùn síra wọn, wọ́n ń drag ara wọn. Àwọn obìnrin náà máa ń ṣe yẹn, kì í ṣe Ọlọ́run ní í ṣe é. So by nature, òun láti sọ síwájú yẹn, tọkùnrin bá ti ń darúgbó, tó ti ń dàgbà, lójú àwọn obìnrin, ọkùnrin yìí sábà ní wúlò mọ́. Tọkùnrin ti bọ́ ọtọ́ gbogbo ọmọ, tí gbogbo ọmọ ti graduate, ìgbà yẹn lóbìnrin ó yọ̀ wá hàn wá burúkú tóbìnrin endure fún lọ́dọ̀ ọkùnrin nígbà tó ṣẹ̀ fẹ́, torí ọmọ ni, kó sábà ń tọ́mọ, kó sábà ń tọ́mọ, kó sábà ń tọ́mọ. Gbogbo tóbìnrin ò lè faradà tí tóbìnrin ń faradà ní young nígbà tán ọmọ ẹ̀ sì kéré, ó ń faradà nítorí ọmọ. Tó bá ti ní pọ́nmọ́ ti yọrí tán, gbogbo ohun tí ń gbà nígbà young yẹn kò ní gbà fọ́kùnrin mọ́. And as at that time, Mr. Michael, thank you for the roses. As at that time, ọkùnrin ló máa kú ẹ́ kù wá ẹ. I understand fact pé èèyàn lè ṣẹ̀yàn la ṣe ní tó bá mọ̀ pé o ṣẹ̀yàwó, o ò dẹ̀ ní agbára láti ṣe ìyàwó mi, tètè bẹ́ẹ̀ kó dáríjì ẹ̀. Tí ò bá dẹ̀ dáríjì ẹ̀, you understand, bóyá o wicked sí àbó ṣe rádaràda sí, tó tí ò bá dáríjì ẹ̀, tó ò dẹ̀ ti yàpò ẹ wò torí pé ò lágbára àti fẹ́ ìyàwó mi, tètè mọ́ bẹ́ẹ̀ títí tó fi rójú rere ẹ̀. I'm telling you. So fún Àǹtí Bọ́lá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ̀ hide sábẹ́ fake profile láti drag Àǹtí Bọ́lá, instead ẹ fi ń drag wọn, go and drag her husband. Somebody married her. Ìyàwó tá a fẹ́ wọlé ní ṣùlọ́kà, ìyàwó ni, ìyàwó ni. Tí ò bá dẹ̀ jẹ́ pọ́kùnrin yẹn nífẹ̀ẹ́ sí, wàláì kò nífẹ̀ẹ́. Kò sọ́kùnrin, ọkùnrin gan lè máa tàn pọ̀ wọ́n fẹ́, at the end of the day, kó já ìkulẹ̀, á lóun ò lè fẹ́ yàwó léyàwó òun. Àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé táwọn ọkùnrin máa ń kó kiri yẹn, wọ́n á ti sọ fún un pé mo níyàwó ńlé, tó bá lóyún, oṣòfò ara ni o, mi ò lè fẹ́ léyàwó mi o, mi ò dẹ̀ lè bímọ síta. Bẹ́ẹ̀ fún ọkùnrin láti gbójúgbóyà fẹ́ ìyàwó wọlé, tẹ́ ẹ bá fẹ́ jà àtọ̀, ọkùnrin yẹn ni kẹ́ ẹ bá jà. It's not the fault of the woman tó fẹ́ wọlé.
I'm telling you, kì í ṣe fault obìnrin. Tọkùnrin ò bá fẹ́ fi ọ, kódà kò sí tó lè ṣe, kò sí tó lè ṣe. So for a man láti fẹ́ obìnrin dángájá wọlé, ó wu ọkùnrin yẹn ni. It's not the fault of that woman. So gbogbo ẹ̀yin tẹ́ ń drag Àǹtí Bọ́lá, ìgbà tọ́mọ wọn náà ṣe birthday ọdún kan, lẹ́nìkan lọ gbé picture ọmọ yẹn, ló ṣépè, ló ní yóò ṣe birthday míì, yóò ṣe ẹgbẹgbẹ̀rún birthday láyé láì gbúdọ̀ sọ̀dà kejì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Òṣùpá yọ ní ògùn. Thank you for the heart and moustache, Mr. Michael. Òṣùpá yọ ní ògùn. Ẹni ọwọ́ ẹ̀ bá tó kó lọ rèé tún ṣe. Kádàrá kò ṣeé kọ̀ láì gbà bẹ́ẹ̀. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run nìkan ló pé tán. Bẹ́ẹ̀ mi feel pé àṣìṣe táǹtí yẹn ṣe is to have come out to come and say pé ìyàwó kékeré làwọn, pébi táwọn tí ọkọ marry sí, first wife làwọn bẹ̀ bẹ́ẹ̀, nígbà torí wàhálà ni làwọn ṣe wá ṣẹ̀ṣẹ̀ wá di ìyàwó kékeré. Tẹ́nìkan wá ń drag àwọn, condition yóò wu àwọn. Ó ní Mummy Balógun sọ pé wọ́n ní láti sọ yẹn, wọ́n ń proof fún the whole world wípé ipò yẹn ò tẹ́ àwọn lọ́rùn nìyẹn, pé àwọn kan mọ̀ọ́mọ̀ ṣe nítorí condition. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń frustrate àǹtí yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ sọ́gbà yín. Kálukú rán sọ ẹ bí ó ti yà, kálukú rán sọ ẹ bí ó ti ya. Ìwọ náà mọlẹ̀ tí ó mọ́la. Ó ní gbogbo ẹ̀ ràn tó rùn ràn díẹ̀ yìí, òjò lè bẹ̀rẹ̀ sí ní rọ̀ ní ìsìn. We don't know the next 5 minutes. Ìwọ náà mọ condition tó bára ẹ lọ́la. Thank you for the heart me. Ẹ ṣé gan. Ìwọ náà mọ condition tó bára ẹ lọ́la. Èèyàn kan náà sọ sí comment pé, "À, àṣé bó ṣe fine tó, àṣé ìyàwó kékeré ni." Excuse me, that should make you to know that life is a mystery. What is bad in being ìyàwó kékeré? Bá a fẹ́ bá a kọ̀, polygyny ò lè tán tí Jésù ó fi dé. Sọ́ọ̀n lẹ́gbàá kẹ́kẹ́ ẹ̀fẹ́ yàwó ńtọ́ bá rọkọ lọ́rùn ní kọ́kọ́ ó ṣe ńtọ́ bá rọ̀ lọ́rùn. To some men, polygyny is a doom, is their doom, and to some it is a blessing. To some women, polygyny is a blessing, and to some it is their doom. Ipò téèyàn dẹ̀ wà lọ́wọ́ ọkọ lónìí kò túmọ̀ pípọ̀ òun lè yóò wà lọ́wọ́ ọkọ lọ́la. Ó lè dọ̀la kọ́kọ́ unfortunately kò kú. May we not be unfortunate. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe ìyàwó kékeré, tẹ́ bá rí fídíò àǹtí yẹn ní sí ọ̀sán yìí, ẹ ti rí wípé ìyàwó kékeré tó lọ ṣe yẹn ò wù wọ́n ṣe. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwọ̀nba ni ẹjẹ́ àníyàn lára mọ́. Orí cyberspace náà la wà tá a rí gẹ̀ẹ́kan tó sọ pé tí mummy òun bá mọ̀ pé gbogbo àwọn táwọn bí wọ́n, gbogbo àwọn end up to be a second wife ni, pé mummy òun ò bá mọ̀ frustrate ìyàwó lẹ́yìn wọn. Ó ní if ó ní tí mother òun bá mọ̀ pé all of àwọn will end up being a second wife, she wouldn't have frustrated her co-wife then, because gbogbo ọmọ tí ìyá yẹn náà bí, gbogbo ẹyẹyẹ kò sí èyí tó jẹ́ ìyàwó àkọ́kọ́. And life happens. Ẹ dẹ̀ rí nǹkan tí Mummy Mary Abalógun sọ ní wípé ní tó o bá single, tó o lọ́kọ, ayé ó pè ọ́ ní tó o jẹ́ kí wọ́n mọ̀ rọ́kùnrin tó wọ́ wá gan wọ́n láṣẹ́wó ló ń ṣe. Ẹni tó wà ní ilé orogún, ó better ẹni tó kàn dúró janpo, tí ò lọ́kọ, tí ò settle down. Béèyàn bá jókòó tí ò tójú bọlé onílé, tí ò lọ́kọ, ẹ̀yin ayé náà ẹ̀ ní jẹ́ kán sinmi. Ẹ̀yin tẹ́ wá frustrate ayé Àǹtí Bọ́lá, ṣé ẹ̀yin gán mọ ibi tẹ́ bára yín lọ́la? Àwọn ọmọ tẹ́ bí jọ, ṣé ẹ rí nígbà tí àwa kéré jù báyìí lọ, we were trained within a four corner and confinement of a place, and we don't have the opportunity to think outside the box. But when we started learning the reality of life, life started happening right in our face, and we start understanding God the more. You understand? Ọ̀rọ̀ Ọlọ́run yé wá sí, life ń yé wá sí. We need to start to unlearn certain things. Àwọn ọ̀rẹ́ kan wà tí mo ní láti block because oh, you cannot restrain you oh, lè restrict mi sí confinement level tó fẹ́ kí n ti ronú. For example, irú èmi báyìí nísìn, gbogbo ìgbà tí mo wà ní iléèwé, even iléèwé girama, anything tí n bá fẹ́ ṣe, wọ́n bá ń sanwó ẹ̀ ní. Daddy mi, mummy mi, gbogbo àwọn family mi, wọ́n fún lówó. Mi ò ní problem finances tí mo wọ yunifásitì. Ìgbà mo tó dé yunifásitì, gbogbo secondary school orientation yẹn, mo ti feel pé bó ṣe rí nínú gbogbo ìgbésí ayé everybody nìyẹn. Tí mo lá admission, tí gbogbo tí n bá nídìí, wọ́n bá ń send ẹ̀ láti ilé. Ìgbà mo tó dé school ni mo tó rí pé so àwọn kan wà tó ṣe pé secondary school wọn, wọn rówó ràwé, wọn rí bàbá fún ọ lówó, ìyá gan kò sí much. Ẹlòmíì gan fúnra ẹ̀ ló san owó tó fi kọ JAMB, tó fi kọ WAEC. Ẹlòmíì gan, ìgbà tá a tún dé school, fúnra ẹ̀ ní ó tó mọ́ hustle, ní ó tó mọ́ sanwó iléèwé ẹ̀. But me, I was, my ọpọlọ was thinking in one direction, but until I enter school ni mo tó ṣẹ̀ wá ń rí different situations and people.
Managing it, tó tún mọ Ọlọ́run sí ni mo wá wò pé so there are people like this, but ọlá pé confinement ibi táwa ń gbé, lifestyle tí Ọlọ́run ní ká lóore ọ̀fẹ́ àti wà exposed sí ní òjá mọ̀ pé àwọn kan wọ́n ń go through a lot. So ọlá wípé bóyá wọ́n jẹ́ kan lọ́wọ́ ọkọ ò dẹ̀ ní problem ju kìíní tásẹ́rẹ́ tásẹ́rẹ́ thing lọ ní òjò mọ̀ pé some people are going through certain things. Ọlọ́run ló dẹ̀ dá gbogbo wọn. Ọlọ́run ò dẹ̀ kọ ẹnìkankan lẹ̀. Kò sẹ́ni tọ́lọ́run kọ̀ lẹ̀ àfẹni tí kódà bẹ́ẹ̀ yẹn bá kọ Ọlọ́run lẹ̀ gan, ibi tó fi síhùn náà lọ́ọ̀bà. Ẹjọ́, nítorí Ọlọ́run, kò ní ìdí kéèyàn máa frustrate ẹnìkan. Tó bá feel pé o like polygyny, kọjú sọ́kọ ẹ kó bàjá pé kí lè tó fi fẹ́yàwó mi ìlé ọ. Kò sóbìnrin tán lè fẹ́yàwó lé. First wife, wọ́n lè fẹ́yàwó lé. Second wife, wọ́n lè fẹ́yàwó lé. So ẹni tó bá tó fẹ́ wọlé as second, ẹ ní sùúrù. Ó lé ọkọ ńgbà ọkọ òun bá fẹ́ third lẹ́torí pé it's not about the woman. Ẹ kàn frustrate ẹni ẹlẹ́ni ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Then ìwọ tó wà lórí cyberspace, ẹ mọ̀ mọ́ wá mọ̀ ṣàlàyé ara yín online. Don't come and be ṣàlàyé yourself here. Àwọn míì wà tí wọn ò láyọ̀. Tẹ bá wọ nǹkan tí mummy Mariam Balógun sọ, wọ́n sọ fún wa wípé ní ọ̀pọ̀lọpọ̀ tán bully rẹ torí wọ́n ṣe fídíò pé ká bá wọn tag Àǹtí Bọ́lá kí àwọn Bọ́lá lè rí fídíò yẹn. Mọ́ Balógun wọ́n sọ wípé ní ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bully rẹ pọ̀ jẹ́ ìyàwó kékeré yìí táwọn jẹ́ wà nínú monogamy, wọn ò láyọ̀ ń bẹ̀. Pé bẹ̀tọ́lá pé wọ́n wà nínú polygyny tó o sì ń rẹ́rìn, tó o sì ń láyọ̀, nínú tí wọ́n ṣe ń bàjẹ́. Tó o bá jẹ́ kán frustrate ẹ out, they will come and replace you in that place. They are only giving you impression to make you think pé you are guilty. You are not guilty. It's because pé wọ́n envy ibi tó wà yẹn. Fídíò táǹtí yẹn ń ṣe, ó ti ń ṣe fídíò kó tó di pé ó fọkọ tó fẹ́ yẹn. She has been doing her video, she has been on this cyberspace even before she remarried. And gbogbo nǹkan tí gbogbo yín fi ń throw wọn yìí, she said it by herself. Àwọn fúnra wọn náà ní wọ́n wá ṣàlàyé lórí afẹ́fẹ́ pé báyìí báyìí náà ṣe rí. Táwọn bá ṣàlàyé, kọ̀ sẹ́ńtì ọmọ. Then ìwọ tó ń drag ẹni ẹlẹ́ni, ṣé wọ́n mọ tí ó ṣèwọ lọ́la? Ó ṣàjẹ́ pé méjì obìnrin ò dénú, àmọ́ bọ́lá ń ṣe dáyé nìyẹn. Tọ́lá nǹkan wà béèrè pé ẹ ṣé ń lè gbà kẹ́kẹ́ fẹ́yàwó? Kò sóbìnrin tí wọ́n gbà kí wọ́n fẹ́yàwó lé. Ọkùnrin tí bá ṣẹ̀ṣẹ̀ ń bí ọ léèrè pé ṣé kó wọ́n fẹ́ yàwó, ìyẹn ò ní ìdí ìyàwó ni. Thank you for the cap, Mr. Michael. Ìyẹn ò ní ìdíyà. Imagine kí n lọ́kọ ní ìsìn kọ́kọ́ mi wá bí mi pé òun fẹ́ fẹ́ yàwó, ìní ọmọ fẹ́ ni. Ni mo ṣe sọ pé ìyàwó fífẹ́, ọwọ́ ọkùnrin ló wà, kò sí lọ́wọ́ obìnrin. Bẹ́ẹ̀ kó o feel pé bóyá o fẹ́ compete, o fẹ́ figagbága, o fẹ́ bó ọkùnrin compete, wàá kàn lọ forí sọlẹ̀ ni. Torí tọkùnrin lè ṣe, obìnrin ò lè ṣe. Kò sí equal right, ṣùgbọ́n you can do it in such a way that tí ọkùnrin yìí ò ní desire èèyàn míì. Tẹ́ra ara bá tiẹ̀ gbé, ìjẹ́ èèyàn gbé, ìjọkùnrin gbé gan-an, kódà kò ní sọ pé òun fẹ́ gbé mi wọlé, torí kò sí ọkùnrin tó fẹ́ yàwó méjì, tó fẹ́ yàwó mẹ́ta tí ò jẹ́ pé ó ní reason. Wọ́n ní I can relate to your point, Mr. Emmanuel Ojo Paulson. Are you getting what I'm saying? It is not about ìyàwó kékeré. Nísìnyí tó ẹ jẹ́ assume pé mo lọ́kọ ń sìn, kọ́kọ́ mi wá fẹ́ yàwó. The problem is not the ìyàwó tó fẹ́ lé mi. It's either me I'm the problem or the man is the problem. I'm telling you, torí kò sí ọkùnrin, kò sí obìnrin tó máa di ìyàwó ọkùnrin kan without the consent of that ọkùnrin. Gbogbo àwọn ìyàwó kéékèèké tó ń fẹ́ wọlé yìí, ṣé bọ́n fẹ́ wọn ni kán tó lọ lé wọn? Ó ṣe ò ṣe ọ̀fẹ́ yàwó ọ̀sà ọ̀kọ́ délé wọn bí ẹ̀ẹ̀kan àbẹ́ẹ̀ méjì rí. Ó ti lọ lé àwọn ìyàwó yẹn, àwọn ẹbí ọkọ ó ti mọ̀. Kì í sàmọ̀ràn oṣù 6, ọdún kan. If the ọkùnrin want to change his mind, he can change his mind. A rí èèyàn tó fẹ́ yàwó tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe nìkan nìkan kù 2 weeks, ọkọ ìyàwó dẹ̀ change mind ẹ̀, ó níyàwó òun ti yíwà padà, òun ò tún fẹ́, òun ò fẹ́ yàwó kejì mọ́. So tán fi fẹ́ yàwó wọlé successfully, ó wu ọkùnrin yẹn ni, ó wu ọkùnrin yẹn ni. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọkùnrin ọkùnrin ni ẹ jẹ́ á máa bájà. Èèyàn kan ò lè fẹ́ mi, èmi kan tí mo jóbìnrin, èèyàn ò lè fẹ́ mi without my consent. Olóògùn fún ẹni bá lóògùn fún sà, ó rìn gbèrègbèrè ògùn ni. He must have worked within the confinement of that oògùn ń ló ṣe mú. Moreover, kò sẹ́ni kan tó lè fòògùn fọkùnrin kankan ní ìsìn. Ojú gan ti làjọ ògùn lọ. Sóhun tó wu ọkùnrin ló ṣe. Ìwọ ni kò bíra rẹ léèrè, èmi lọ ṣe fún. Kò dìgbà téèyàn bá ṣe ọkùnrin kó tó fẹ́ yàwó léèyàn. I'm telling you, the fact pé wọ́n fẹ́ yàwó léèyàn yìí ò túmọ̀ sí pé ìyáálé wọn ò dáa.
Ó lè wu ọkùnrin kó fẹ́yàwó fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀. Àwa obìnrin, monogamy pay fún, kò pay fọkùnrin. Tọkùnrin bá fẹ́yàwó mi, gbogbo ìbínú táwọn ọmọ ìyálé ò mọ bàjá, òdì tí àwọn ọmọ ìyálé ò mọ yan bàbá wọn, ìkórira táwọn ọmọ ìyálé ò mọ ní, ìyá wọn ní ó kọ́ wọn by nature. Then ọkùnrin tó náà fẹ́ fẹ́yàwó, ẹlòmíì ò lò lọ, ẹlòmíì ìwà burúkú ló ní tó fẹ́ káwọn obìnrin yẹn kán máa forí gbárí ló ṣe fẹ́ mi ìwọlé. So gbogbo àwọn nǹkan burúkú tí máa ń ṣẹlẹ̀ látàrí pé polygyny ṣẹlẹ̀ yìí, àtọwọ́dá ni, ọwọ́ àwa ẹ̀dá ló ti wá. Àwọn tó ń drag Àǹtí Bọ́lá, ṣe báwọn èèyàn ni wọ́n, human being ni wọ́n. It is not polygyny that is dragging her. She is being dragged by human being. Are you getting me? Human being. Mr. Mike, ẹ ṣeun sir. Human being ni ó ń drag Àǹtí Bọ́lá, kì í ṣe polygyny ló ń drag wọn. Àwa èèyàn ẹlẹ́ran ara, and nobody knows tomorrow. Mo sọ fún wa, mo ní tí mo fi pé 30 years of my life, mo máa ń rí polygyny bíi pé àwọn tí wọ́n bá ṣe wọ́n mọ̀ rọrùn àpáàdì, because ibi tó yé mi mọ́ nìyẹn. But thank God for more insight. It doesn't mean that, you see, ní ayé yìí, tó bá jẹ́ pé society wọ́n fi life rọ̀ àwọn single lọ́rùn, either a widow or single mother or single lady, of course. But tó bá ń gbègbè ayé single, kò sọ́kùnrin tí ń wọ́ wá òyìnbó ọkùnrin lọ jẹ́jẹ́ ló ń gbé, wọ́n ní jí o sinmi gan. Bó bá sì lọ fẹ́yàwó, bó bá sì lọ fọ́kọ, àwọn ayé náà náà rojọ́. Èèyàn fọ́kọ ìgbà tó wà tó jẹ́ single mother, ẹ̀yìn ayé yẹn rojọ́ ẹ̀ ní single mother ni, kò lọ́kọ. Ó sì tún lọ́kọ, ẹ tún ní second wife ló ṣe. Wọ́n ní kò wálé òkú láàwí. Èwo ni ó wálé òkú kò sunkún? Èèyàn ò lọ́kọ, ó tún ti lọ́kọ sìn, ẹ tún níyàwó kejì ló ṣe. Ṣẹ́yìn ò lọ́ọ́ fẹ́ ni? Ọkùnrin single mélòó ló ń fẹ́ single mother láyé tá a wà yìí? Even married man, ọ̀pọ̀lọpọ̀ àwọn married man tí wọ́n ń fẹ́ single mother tán fi wọ́n ṣèyàwó kejì, how many ọkùnrin ló ń fẹ́yàwó kejì successfully ní ayé tá a wà yìí? Sisi tí ò mọ ọkùnrin rí, tí ò marry rí, ó ń ṣe second, third wife nsìn. Bẹ́ẹ̀ ni Mummy Juliana, àwọn tí ẹ̀ sì máa ń ṣe matchmake lórí page wọn, wọ́n láwọn matchmake lady kan fún èèyàn kan recently, third wife ni, and the lady is single. Bí mo gbọ́ gan, ó dà nǹkan ló ti wà of age pé virgin ni, HND náà ló kà. Wọ́n láwọn dẹ̀ sọ fún un pé ṣé yóò ṣe, ṣé yóò fẹ́ single? Ó ló lóun ò fẹ́. Àti ẹ̀ mọ ẹ̀sùn kan tán náà tán ló fi kẹ́ni yẹn gan tó fi ní òun ò fẹ́, pé bóun bá fẹ́ náà yóò ṣẹ̀ tún máa dààmú láàmú ni, pé òun wà òkè níbi ó dẹ̀ àwọn dẹ̀ ó dẹ̀ ti ṣe nìka wọlé sọ́dọ̀ ẹni yẹn, a young lady tí ò bímọ rí. Ṣé ọkùnrin tí ò bímọ rí, ṣé ó lè lọ fẹ́ èèyàn tó jẹ́ pé ó ti bímọ márùn-ún, mẹ́fà? Ẹ mọ̀ wá dé, ẹ mọ̀ wá ní ẹnìkan ti bímọ ẹ, single guy ló ń fẹ́. Mélòó lẹ ti rí? Kí ni percentage? So majority àwọn single mother tẹ́ ń pariwo pé wọn lọ́kọ yìí, àwọn married náà ni ó fẹ́ wọn. Then ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá ti mọ̀ pé ẹ lè protect àwọn ìyàwó kéékèèké tẹ́ ń fẹ́ yìí, kí lè tẹ́ ń fẹ́ wọn? Kí lẹ̀ ń fẹ́ wọn fún? Láyé àtijọ́, nígbà tẹ́mi wà kékeré, anybody tó bá bully ìyàwó kékeré kan, tó pè ní pé kinní kan, gbogbo ìgbà yẹn kò tiẹ̀ sí yẹn. Ìjọ tí àwọn kan lọ fẹjọ́ sùn tó ní ẹnìkan bully òun, tí ẹni tán dá kúnlẹ̀, tá a fi lọ school láàárọ̀, tá a dé láago 2, orí ìkúnlẹ̀ lẹ́ni yẹn wà. Wọ́n ló mọ́yàwó lójú, ó pè ní pé wá gbọ́kọ ni. Ó dà pé ìyàwó kékeré lẹ́ni yẹn bá lọ fẹjọ́ sùn àwọn grandpa agboolé. They disciplined him. Orí ìkúnlẹ̀ báyìí ló wà títí tí a fi ti iléèwé dé, nítorí wípé ní kíni ó sọ tí ò yẹ kó sọ. Meanwhile, ní ìsìn tẹ́ bá fẹ́ àwọn ìyàwó kékeré, ṣejú yín ni wọ́n ṣe máa bully wọn, ṣejú yín ni wọ́n ṣe máa embarrass àwọn ìyàwó yẹn. Ẹ̀ẹ́dẹ̀ nílé wí nǹkan kan. Èmi feel pé àwọn téèyàn bá fẹ́, yẹ kéèyàn protect ẹ from bully and some other things. And majority àwọn tí wọ́n lọ ń ṣèyàwó kékeré, tó bá ti mọ̀ pé ò ní thick skin, please don't go there. Kò sí nǹkan tó ṣe láyé táyé ò ní rojọ́. Bó o bá jókòó tó lọ́kọ, wọ́n rojọ́, wọ́n ní single ni ọ́. Bó o bá jẹ́ single mother, wọ́n bú ọ. Bó o bá lọ fẹ́, tó bá fẹ́ ọkọ gan tó lórogún bẹ̀, wọ́n tó wá nǹkan kan bú ọ. Bẹ́ẹ̀ tó bá ti mọ̀ wípé o ò ní thick skin, o ò ní owó ara ẹ lápò, irú Àǹtí Bọ́lá yẹn ṣáà lè sọ pé torí owó ló ṣe lọ fọ́kọ tó fẹ́ ni. Kí ló fẹ́ jẹ tí ò ní lọ́wọ́ ara rẹ̀? Kákàtì ẹ̀ léèyàn fẹ́ jẹun nísìn, ṣé ebi ló ń pa wọ́n lọ ọbẹ̀ ni? Tí ò bá dé tán, bá wu máa yẹn, kò ní fẹ́ wọn. Wọ́n wu ọkùnrin yẹn ló jẹ́ kọkùnrin yẹn fẹ́ wọn wọlé. Àìmọye single mother títí ẹ̀ ń gbàdúrà kóun tí ẹ̀rẹ́ ní fòun ṣe third wife.
Ààrẹ ni tó jẹ́ second wife tí wọ́n bully ẹ̀, bully ẹ̀, bully ẹ̀, tó wò pé wàhálà yìí ti pọ̀jù, tó kẹ́rù kúrò, tó lóun ti lọ o. Unfortunately, lílọ tó lọ yẹn, ọkọ ò torí ẹ̀ padà lọ sọ́dọ̀ ìyálé. Ọkọ wá another person láti replace ẹ̀ ní. Another person ló wá jẹ́ second wife níbẹ̀ sìn. Ìyẹn wá ya aṣa, ó ya òkúròrò débi wípé àkọ́kọ́ tí wọ́n frustrate lọ, tí yóò mọ sunkún, tí yóò mọ bẹ̀ wọ́n, tí yóò mọ bẹ̀ wọ́n, èyí ìtọ́kọ́ gbé wọlé sí kejì yìí, kódà ìyẹn ò rán ìyá wọn. Bẹ́ẹ̀ ni, at the end of the day, èyí tó jẹ́ kó frustrate wọn out nísìn, ó wá di girlfriend ọkọ yẹn, tó rọ́kọ lòun lè fẹ́ yàwó mẹ́ta. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, just like Mummy Balogun said, you have taken that decision, stay there. Má wulẹ̀ wá mọ̀ sọ fún general public pé ẹ condition ni, ò ní choice ni. Tó bá ní choice, ò ní wà bẹ́ẹ̀. That means you are telling that man pé you are not happy to be with him. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kádàrá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní, ìrìn àjò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ sí ni. Ìwọ̀nba ni ẹjẹ́ máa fàyè ní èèyàn láàmú. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń bú ìyàwó kékeré yẹn, ẹlòmíì náà ìyàwó kẹjọlá ló bí yín nílé bá yín, ẹlòmíì ìyá ìyá rẹ̀ ìyàwó kejìlá ni. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ báyàn jà lórí polygamy, ọkùnrin ni kẹ́ ẹ lọ gbógun tì. Imagine kéèyàn ó fẹ́ mi nísìn, kẹ́ wá máa bá mi jà. Ṣé mo lè fẹ́ ra mi ni? Ṣé bí mo wù ú lójú ó fẹ́ mi? Ẹ lọ bá jà náà. Torí ẹ̀ làwọn ìyàwó kékeré míì ṣe máa ń ya òkúròrò, tó máa ń burú mọ́kàn ni wọ́n, because if not, initially ẹ ti pa ogun yí wọn ká already. Ọ̀tọ̀ làwọn ọ̀rẹ́ ìyálé, ọ̀tọ̀ làwọn ẹbí ìyálé, ọ̀tọ̀ ni àwọn tí wọ́n bully wọn, ọ̀tọ̀ làwọn tó ṣe pé ìṣòro ayé wọn gan ogun ò lè rú tán. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bully ẹnikẹ́ni. The table can turn. Recently, mo sọ fẹ́yàn kan pé the table can turn. Wọ́n ní kì í tiẹ̀ ṣe pé the table can turn, the table will always turn ni. Yes, table must turn. Ó máa turn. Anything can happen that ẹni tẹ́ ẹ̀ bully lẹ́nìí, ó lè wá padà lọ wà lọ́wọ́ èèyàn míì tí ò ní lórogún, tó jẹ́ pé ẹ̀yin lẹ́wàá wà hàrà mẹ́sì. Ọkùnrin kò sí husband material ni, obìnrin dẹ̀ pọ̀ jaburata. Tó bá jẹ́ pé ọkùnrin ló pọ̀ tí ò sóbìnrin, àwọn èèyàn máa máa jíyàwó gbé náà ni. Obìnrin làwọn èèyàn máa máa jí gbé. Bẹ́ẹ̀ sì obìnrin pọ̀ jàǹtìrẹrẹ ńlá ṣe ń sọ. Majority èèyàn tó ń fẹ́yàwó lé, tó bá lọ bínú kúrò ńbẹ̀, ibi tó ń lọ yẹn wà lọ tò lẹ́yìn ni. Unfortunately, ṣe tí wọ́n ráwọn ọkùnrin sìn wọn ì tiẹ̀ fẹ́ gbọ́ pé o ní ọkọ rí, pé o lọ́kọ rí, o ti bímọ, o wá kúrò ńbẹ̀. Wọ́n á máa wò ó, wọ́n á máa lò ẹ́, wọ́n á máa lò ẹ́ ṣeré ni. Madam Comfort Erama, wọ́n á máa lò ẹ́ wọ́n ì tiẹ̀ àfi bíi pé ó jẹ́ àrùn nídìí ìwé táwọn ọkùnrin míì ṣe máa ń treat single mother. Tó o bá jẹ́ sisi tó o marry rí, wọ́n lè pọ́n ọ lé, ṣùgbọ́n pé o ti marry rí, wọ́n fẹ́ mọ reason tó fi kúrò, bóyá ẹ̀mí ara ẹ ló sá fún ni o, bóyá o sàṣàlà fẹ́mi ẹni o, bóyá nǹkan kan ló ṣẹlẹ̀ ni o. They don't want to know. Wọ́n mọ̀ ẹlòmíì báyìí, wọ́n á máa mú wọn ṣeré ni. So ẹni tó bá wá rí ẹni tó fẹ́ wọlé, tó fẹ́ ṣèyàwó, olóríire ni as far as I'm concerned, because wife is different from concubine. Ẹni tá a bá pè níyàwó, ó yàtọ̀ sí àlè. So ẹni tó fẹ́yàn ṣèyàwó, ẹni tá a fẹ́ ṣèyàwó, olóríire ni. Tó o bá lè ṣe ìyàwó kékeré, mọ̀ ṣe single, mọ̀ sì ṣe zìnà. Ṣùgbọ́n pé kẹ́ ẹ feel pé bóyá ẹ lọ́ mọ bully àwọn èèyàn, please don't bully anybody. Tó o bá fẹ́ bully èèyàn, ọkùnrin ni kò rè bully. Bọ́kọ èèyàn bá fẹ́ yàwó nísìn, ọkọ èèyàn lèèyàn ọ̀bà jà, because ọmọ yẹn kò lè dára ẹ̀ fẹ́ tí ìbáṣepọ̀ ọ̀fẹ́, kò lè dédé kó wálé kó máa wá pé rẹ̀ ìyàwó. Ṣé bẹ́ẹ̀ lọ dáná fún un ni? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ohun tí ọba ti ní ìdí kéèyàn mọ̀ dára èèyàn láàmú lé lórí. Ẹni tí ń create fake account, wọ́n lè mọ̀ ránṣẹ́, ó lè dóun lọ́rọ́ rẹ̀ ńṣẹ́. Bó bá sì ṣe pé ẹran náà ni, ẹ yé jíṣẹ́ láabi, ẹ yé jíṣẹ́ ẹbú, because ọmọlẹ̀ tí ọmọ la bó ti jẹ́nu tó ti jẹ́nu. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ sì ń fáwọn ìyàwó kékeré, ẹ protect àwọn ìyàwó tẹ́ ẹ fẹ́. Èèyàn kan ní ọ́n ní ọ́n jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n ní ọ́n lẹ bàtà lura wọn nínú ní party. Imagine kọ́kọ́ ó mú ìyàwó lọ party, kí wọ́n sì jókòó, kán ọ̀rẹ́ ìyálé kán wá máa lẹ bàtà mọ́, kán máa lẹ bàtà mọ́ bẹ́ẹ̀, and the husband sit down, was looking at them. Ó mì pé ẹ̀ ń fẹ́ wọn sínú vulnerable position, ẹ̀ ń jẹ́ kán wà, you are making them vulnerable, you are making them vulnerable. The world, society is harsh on the ìyàwó kékeré already, because àwọn èèyàn prefer zina, kẹ̀kàn mọ́ dóra yín láì jẹ́ pé fẹ́ra yín wọlé, kẹ́ ẹ mọ́ dẹ́ṣẹ̀ ńláyé prefer. Bẹ́ẹ̀ ni tó bá lòun ò lè gbégbé ayé zina, ìyàwó lòun fẹ́ ṣe, òun ò ṣe àlè, the society will be harsh on them.
Because ọmọ aráyé fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bully ẹnì kankan. Òòṣà jẹ́ pé méjì obìnrin òdènú, àmọ́ bọ́kùnrin bá ti ní tóun ó sẹnu, option méjì lèèyàn ní ìsídà kan gbà fọlọ́run pé ti pé méjì náà nu, àbí kó kó ń bẹ́ẹ̀ làlàáfíà. Àmọ́ babaláwo tó fẹ́ rè bá pé kọ́ bọ́ ọ̀ṣọ́ oògùn, ẹni tí ń bọ̀ náà, ọmọ tó náà dì mẹ́rù bọ́yẹ́ gbẹ̀jì olóògùn lòun tiẹ̀. Ẹ dákun, torí Ọlọ́run ńlá ṣe máa ń sọ pé ọba jẹ́ kan lọ́wọ́ ọkọ mọ́ wulẹ̀ fayọ̀ fọ́ tí ọba ti ní ọ́lá. Ṣùgbọ́n tó bá ti fíw pé ayọ̀ lọ fẹ́ fi fọ́ òun, bẹ́ẹ̀ bá ti pé méjì, kò sí ní téèyàn ó ṣe sí i. Kódà bọ́ bá frustrate kejì ń tọ́ lọ, ọkùnrin mi ò ní torí ẹ̀ padà wàdọ́ ẹ. Ẹ wọ ọmọ Farida tí wọ́n drag ní last month àbí 2 months ago ni. Ṣebí ńgbà tí wọ́n pe ọkọ, ṣe bọ́kọ sọ pé Farida nìkan kọ́ lòun fẹ́? Mr. Ayọ̀bámi, ẹ ṣeun sà. Ṣe bó ní kì í ṣe Farida nìkan, pé àwọn tóun ti fẹ́ kóun tó pàdé Farida, àwọn tó mẹ́ta tíyàlé òun lé wọn lọ. Ó lóun fẹ́ kínní, ó ní ọlá pé Farida lọ́kàn ni, tó túmọ̀ sí pé ìyàwó mi ìtọ́kọ fẹ́ is not the fault of ìyàwó tó fẹ́, ìyàwó mi tó fẹ́ yẹn. It is either the fault from ìyálé or from the ọkọ himself, because tó bá jẹ́ pé ìyàwó kékeré tọkọ yẹn fẹ́ ni problem, the moment tó ti lé lọ, ó yẹ kọ́kọ́ padà lọ bá ìyálé nìyà. But the ọkọ did not go back to ìyálé. Instead, he look for another woman. Ó nígbà tóun tún fẹ́ lòmíì, tóun tún fẹ́ lòmíì ṣèyàwó kejì, ìyálé yẹn tún lé lọ. Òun tún fẹ́ mí kóun tó wá ṣẹ̀pàdé Farida, kí Farida tó ní owó ta tán síbí. So gbogbo àwọn single mother tá ìfọkọ́ bú, ta lẹ fẹ́ kán fẹ́? Single guy tó jábúrò tẹ̀yìn tàbó jẹ́gbọ́n yín tí ò níyàwó rí, ṣó lè fẹ́ fẹ́yàwó for the first time kó mú single mother ọlọ́mọ mẹ́ta wá? Ẹ̀yin gan ò ní gbà. So single guy ò lè fẹ́ single mother. Àwọn married iná náà máa fẹ́. Sincerely, mo láǹtí kan tí ń tà tẹ́lẹ̀gbẹ́ lẹ́kan tí mò ń gbé tẹ́lẹ̀. So àǹtí èmi ò tiẹ̀ mọ̀ pé single mother ni, torí mo máa ń rajà ṣọ́ọ̀bù ẹ̀ ní báyìí tí rajà mọ́ bá tèmi lọ. Ìyá kan ló wá fọkọ bú ní ṣọ́ọ̀bù pé ọkọ̀ lẹ́kan ọkọ òun máa ń rajà lọ́wọ́ ẹ̀, yìí máa ń jókòó ṣọ́ọ̀bù ẹ̀. Ìyẹn dẹ̀ náà tán máa ń jókòó ṣọ́ọ̀bù òun pọ̀ torí bench wà ní ṣọ́ọ̀bù. Ó sà embarrass àǹtí òun. Ọkọ woman yẹn wá ní láti gbéra wá bẹ àǹtí yẹn pé à wọ́n ní ìyá ìsọ báyìí, ẹ má bínú nǹkan kan. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àǹtí yẹn ó ti di second wife nínú ilé man yẹn dè ní live and direct? Ẹni tí ò rí náà rọ́pò ẹ̀, ó tiẹ̀ nínú gbogbo ọ̀tá máa ń wá ṣọ́ọ̀bù òun ò identify, òun ò dá ọkọ madam yẹn mọ̀ nínú gbogbo wọn because wọ́n pọ̀. Business tycoon lòun, kóun ṣiṣẹ́, kóun ó tajà òun, èrò ń pọ̀ ní ṣọ́ọ̀bù òun. Ó ń ta provision, ó ń ta oríṣiríṣi nǹkan, ó ń ta oúnjẹ. A lot of people ni ó wà bẹ́ẹ̀. Nígbà tí ìyá yẹn wá wá embarrass ẹ̀ tó fọkọ bú, she eventually became the second wife of that madam's husband. She was the genesis of how that relationship started, because it was when that man came to apologize to that Aunty Tosin. Iye kìí sọ nìkan ní jẹ́ Tosin. Ìgbà tá àǹtí wá tí màá yẹn wá bá àǹtí ń ṣọ́ọ̀bù ló dá ní ẹ̀ ṣẹ́yìn lọkọ wọn ni òun ò mọ̀. Ó nítorí pé wọ́n á jà ní ṣọ́ọ̀bù òun, òun tí ẹ̀ ń rò pé ta lọkọ rẹ̀, because ọkùnrin pọ̀ sí wá rajà ní ṣọ́ọ̀bù òun. And gẹ́gẹ́ bí n tá a gbọ́, wọ́n ní òsín tó dàn pọ̀ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò tiẹ̀ mọ ọkọ madam yẹn nu gbogbo tán mọ́ wá rajà ní ṣọ́ọ̀bù ẹ̀. Ìwọ ló fi rẹ̀ hàn, ìwọ ló advertise, ìwọ ló polówó ọjà. That was how that relationship started, and that Aunty Tosin is now the second wife of that man, tí ó sì sí tóbìnrin mo ṣe sí. Ẹ mọ́ panu yín mọ́ gbogbo ọ̀tẹ̀ ń fọkọ bú. Ìyẹn tó bá jẹ́ pọ́kọ tó ìwọ tó lọ́kọ tó lọ́ ń fọkọ bú ẹnìkan pé ò lọ́kọ, bọ́kọ ẹ ọ̀bà wúlò ni ò ní fẹ́, tó wò pọ́kọ ẹ ò sùn, ọkọ ẹ ṣe taste òun bẹ́ẹ̀. Tọ́kọ ẹ bá jẹ́ taste ẹ, ọkọ ẹ yẹn ló máa fẹ́. Ebó ní ò lọ́kọ ni ó sì ti lọ́kọ. Bẹ́ẹ̀ ni kọ̀ wálé òkú láàwí, kò sí pé èèwo ni ọ wálé kò sunkún, kọ̀lọ́kọ̀ làwí, kò sí pé ọlọ́kọ ìyàwó kejì ló ṣe ń bẹ̀. Dẹ̀ fún máa nǹkan ẹnjìníà kí ló pera rẹ̀, ẹnjìníà kínní kan ló lọ ń comment pé à bí Bọ́lá ṣe fine tó, àṣeyàwó kékeré ni. Excuse me, so what was bad in being ìyàwó kékeré? Àìmọye ẹni tó ṣe ipò nìkan ló wà lọ́wọ́ ọkọ tó ṣe pé ìyà tí ń jẹ kò ló ń kà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kálukú jókòó ẹ̀ jẹ́jẹ́, kálukú jókòó ẹ̀ jẹ́jẹ́. Dẹ̀ ẹ yé rí polygyny bíi pé obìnrin nìṣòro. Àwọn ọkùnrin, you need to see the way báwọn ọkùnrin, àwọn ọkọ yín tẹ́ fẹ́ kú yìí, bí wọ́n ṣe máa ń da àwọn single mother láàmú. Mo fẹ́ fẹ́ ẹ nì, màá fẹ́ léyàwó mi nì, màá ṣe kinní kan nì, màá ṣe. Wọ́n á tún insult wọn, wọ́n á tún insult wọn. Àwọn single mother yẹn, wọ́n á insult àwọn ọkọ yín. Your ọkọ will still come to our house, I'm telling you. Eventually, àwọn ọkùnrin náà máa ń dúró láwọn obìnrin yẹn lọ́rùn. Kò sí ọkùnrin kankan Tí ò bá ní interest àti fẹ́ obìnrin, obìnrin ò lè rárá ẹ̀ mọ́kùnrin lọ́rùn. Ẹ lọ béèrè. Majority àwọn obìnrin tẹ́ fẹ́ pa yìí, àwọn ọkọ yín náà lọ ń bẹ̀ wọ́n pé, "Dákun, fẹ́ mi. Ah, mi ò lè ṣorogún, kò sí problem." Fúnra àwọn ọkọ yín náà fi àwọn obìnrin lọ́kàn balẹ̀ pé ìyálẹ̀ ò lè dẹ́ láàmú, ìyálẹ̀ ò lè ní ẹ lára. Àwọn ọkọ yín, they are the genesis of it now, live and direct. Àwọn ọkùnrin ni culprits, because tí polygamy bá ti ṣẹlẹ̀, we quickly forget the place of the man. Ṣé bí mo ṣe wà, mo lè kẹ́rù rélé ẹnìkan kí n rè mọ̀ pé ra mi ń yàwó ẹ̀, láì jẹ́ wípé bóyá ó bá fẹ́ yàn wọlé ní ṣùlọ́kà èyí ṣe nígbà tí wọ́n fẹ́ rè fẹ́ dáná, wọ́n fi gbàdágbà lójú. So ìwọ ni kó jòkó, kó ronú ara ẹ wò pé fún ọkùnrin láti lè take irú step ńlá bá ń bàbá yìí, kí ni mo ṣe fún un? Àbí ṣe ti ń bẹ́nu ẹ̀ láti ṣe? Kò sí ìyàwó kejì tán fẹ́ tí ì ṣe pé ó ní reason. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ fáwọn ìyàwó kejì, má kọjá àyè ẹ. Ogun tó ti ọkùnrin síta wá fẹ́, tógun yẹn bá ṣẹ́, ó ṣeé ṣe kó gbàgbé ẹ̀, ó ṣeé ṣe kó abandon ẹ̀. So bí àwọn obìnrin àkínwà sincere to ourselves, a máa ń ríra wa bí ẹni pé àwa nìṣòro ara wa. Somebody is in between, which is the ọkùnrin himself. Ọkùnrin tí ń bẹ láàrin ẹ̀yin méjèèjì yẹn is the culprit. Yes, ó ní culprit. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo rí comment kan, wọ́n ní the truth is that polygyny is acceptable under the customary law of the Nigerian kìnìkan. So yé wọn bẹ́ẹ̀ yẹn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò ní ìdí kéèyàn káyà sókè. Tí ó bá sínú destiny ọkọ ẹ pé yóò fẹ́ yàwó, kò ní fẹ́ yàwó. Bẹ́ẹ̀ fira yín lẹ́mìí balẹ̀. Ẹni bá sì ti fẹ́ yàwó lé, option pọ̀ tó ní. Tó bá pè é nínú option ní kó o ṣe. Ẹ mọ́ sì wá bí mi léèrè hàn béèrè abẹ́wé ńlá. Ẹ̀yin sẹ́gbọ̀n lè gbà kọ́kọ́ ẹ fẹ́ yàwó, kò sóbìnrin tí ó gbà kí wọ́n fẹ́ yàwó lóhùn yàbá yìí nìsín. Bẹ́ẹ̀ tọkùnrin bá ti rò pé tí ó fóun láyọ̀, tí ó fóun ní peace, tí ó fóun lálàáfíà nu so tó bá jọ̀wọ́ rẹ ni ó ti gbowó tí èèfẹ́ o lè stop ẹ̀. Bẹ́ẹ̀ kò sọ́bìnrin kankan tó lè stop ọkùnrin láti ṣe ní tó bá fẹ́ ṣe. Ọkùnrin míì wà tó ṣe pé they are monogamous ọkùnrin, kíyàwó wọn mọ̀ jangi mọ́ lórí, wọn ò lè torí ẹ̀ fẹ́ yàwó kejì. Yeah, there are men like that. Àwọn ọkùnrin míì, they will rather go and commit adultery. Wọ́n á rather lọ ṣe adultery torí pé wọ́n bẹ̀rù èèyàn. Wọn ò ní fẹ́yàwó, wọn á ní ìyàwó àwọn ò gbà fáwọn ọbẹ̀, àwọn ò lè fẹ́yàwó lè, wọ́n á dẹ̀ mọ́ dẹ́ṣẹ̀. Some people can be that gullible. They will be committing sin because why? They will be dying in silence because wọ́n bẹ̀rù obìnrin tó wà nínú ilé wọn. There are men like that. Tí ò bá ti sí nínú agenda ẹ̀ láti ṣe, kò ní ṣe. Bẹ́ẹ̀ tó fi ṣe yẹn, ẹ má bá àwọn ìyàwó kékeré jà, ọkọ ní kẹ́ ẹ bá jà. And most of the time, ọ̀pọ̀lọpọ̀ wa náà mọ̀ mọ̀ reason táwọn ọkùnrin yẹn fi ṣe ń tán ṣe bẹ́ẹ̀. A kì í wà sincere to ourselves. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá ń tag fídíò yìí káǹtì Bọ́lá ọmọ Èkìtì orí. Ẹ má dẹ́ nìkan kan ló mọ̀. Don't give anybody oxygen. Ọ̀rọ̀ ilé ayé yìí so so fragile. This life is as fragile as fragile can be. Anything can happen to anybody. Anything can happen to anybody. Tó o bá dẹ̀ feel pé o fẹ́ form madam strong, you are strong, you are this, you are that. Wo, a time will come in your life whereby you know that you need somebody around you. Celibacy is good, bẹ́ẹ̀ kí ṣe gbogbo èèyàn ló lóore ọ̀fẹ́ rẹ̀. Wàá wá mọ reason tẹ́ni tó fi wá ṣèkejì náà wá ṣèkejì. Wàá mọ̀ wípé ó wá ṣe ìkejì nítorí wípé kò kí ń ṣonírìn àrè. Táǹtí Bọ́lá bá jẹ́ ọmọ kébékébé kan, she is very pretty and she has money. Ó lè mọ fáwọn bàbá olówó, kó mọ fáwọn governor, àwọn deputy governor náà, kó dẹ̀ máa fi ṣe pay as you go. But because she is decent, she cannot be like that. She married, put herself under a man. It shows how decent she is. Bí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ fẹ́ ṣèyàwó kejì, but you are a public property. Gbogbo èèyàn ló ń dó yín. Kò sí nǹkan téèyàn tó bá fẹ́ jẹ́ single, tó bá ti lè rárá mú dúró, no wàhálà. Bí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ lè mára dúró as a single tẹ́ ẹ ti bímọ rí. Ọkọ ọlọ́kọ náà lẹ̀ ń dó. Ìlàṣẹ ní stay in your marriage. Tó o bá dúró, tó o bá bínú lọ, o lọ ń tò lẹ́yìn ni. Wàá wá rí àtàlátà bàbá lùtàtà, wàá rí nígbà tó bá dé gbòòrò. Wàá mọ reason tẹ́ni tó ṣèkejì yẹn tó fi wá ṣèkejì. Wàá mọ̀ pé ó ṣe é nítorí ó decent ni, kò kí ń ṣe aṣẹ́wó tẹ́yìn ń pè wọ́n. Àwọn ìyàwó kékeré, wọn kì í ṣe aṣẹ́wó o, wọn kì í ṣe onírìn àrè. Condition ló fà á tẹ́lòmíì fi wò pé instead tó ń fi mọ́ ṣe tí ò dáa yìí, jẹ́ kó òun wà lábẹ́ ọkùnrin. Add salt to my injury. Of course, some of them are public property. Injury. Of course, some of them are public property. Ẹ dẹ̀ mọ bú àwọn tí wọ́n decide to consecrate themselves.
So ìgbà tí ẹ ń bú àwọn single mother pé wọ́n lọ́kọ, wọn ṣe gbá wọn ṣàwo, ẹ jọ̀ọ́, ta lẹ fẹ́ kán fẹ́? Jokes apart, who did you want them to marry? Àwọn ọkọ yín náà wọ́n fẹ́ now, because single man wo ló fẹ́ lọ fẹ́ ìyá ẹni tó ti bímọ? Àwọn single tán marry sìn bí irú age àwọn Priscilla yẹn ni. Those ones within the age of 20, 30, 20, 25, 28, 30 ní single ọkùnrin single gbèbè. Obìnrin tó ti pé 40 kìíní kan, bí ò tiẹ̀ pé 40, tó ti bímọ sọ́wọ́ àti ọmọ méjì, ọmọ mẹ́ta, ọlọ́mọ kan sì gan tó rẹ́ni fẹ́ sí kejì gan, wàá ti níye sùúrù tó ti ní. Èmi ò sí nínú àwọn speaker táwọn sọ pé àwọn single mother ń ṣe rádaràda. No, because I believe in self control and I believe in grace. Oore ọ̀fẹ́ wà, kì í ṣe gbogbo èèyàn ló yọ onírìn àrè. But ẹni tó jẹ́ single mother, nígbà tí wọn náà bá jáde kúrò lábẹ́ ọkọ rẹ tó dé gbòòrò ló tó mọ how easy it is pé kán fẹ́yàn wọlé ṣèyàwó ni wàá mọ̀ pé ẹni tán fẹ́ ṣèyàwó yẹn olóríire ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ hide sí abẹ́ fake profile, they will leave their marriage and go out to be side chick to another married man. Of course, that's the reality now. Ẹ̀yin tẹ́ ẹ̀ hide sábẹ́ fake profile láti drag Aunty Bọ́lá, ẹ ro tàwọn ọmọ tẹ́ ẹ bí jọ. Bàbá wí tán, ẹlòmíì bímọ obìnrin mẹ́rin, ẹlòmíì bímọ obìnrin mẹ́ta, ẹlòmíì bímọ mẹ́fà, obìnrin gbogbo wọn. Ọkùn ta ló sọ fún ọ pé gbogbo ọmọ rẹ mẹ́fẹ̀ẹ̀fà first wife gbogbo wọn jẹ́? Bí wọ́n bá tiẹ̀ jẹ́ first wife, so ọmọ ibi táwọn ọmọ rẹ rìn dé, ọmọ tí ó ṣẹlẹ̀ sí wọn lọ́la. Kò sẹ́ni tó ń wà pessimistic tàbí tí ń ronú pa burú ó ṣèyàn, but life is unpredictable. Kí lẹ̀ ń drag ẹni ẹlẹ́ni fún? Ṣóun ló fẹ́ra ẹ̀ ni? Níbi ayélujára dé ní ìsìn, bí èèyàn bá nífẹ̀ẹ́ sí obìnrin láti fẹ́, obìnrin kankan ò lè rárá ẹ̀ mọ́kùnrin lọ́rùn fẹ̀kàn tẹ́lẹ̀. Ọkùnrin tó ti níyàwó lé tẹ́lẹ̀, ọkùnrin tó fẹ́ yàwó kejì, ó ti ní reason láti fẹ́ yàwó kejì ni. Unfortunately, ṣe rí gbogbo raw materials hàn girlfriend tán ọkùnrin máa kó kiri o. Tọkùnrin bá tiẹ̀ wá padà nídìí ìyàwó later in future, wọn lè fẹ́ kankan nù girlfriend ni. Neutral person, clean person tí òun ṣonírìn àrè, probably tó hàn bá sùn rí, iná máa wá tá a fi ṣèyàwó. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ máa ń feel pé bóyá àwọn second wife, they were girlfriend before. Ọkùnrin ò kí ń turn girlfriend síyàwó o. Bẹ́ẹ̀ ni, ipò girlfriend náà máa fi wọ́n sí. Tó bá nídìí ìyàwó gan, wọ́n yàyàwó, wọ́n á wá ibòmíì lọ fẹ́ ọmọ tó wúlò tán lè fi ṣe wife material ni. So second wife is not a girlfriend. A lady ló rọ̀tàn ẹ̀ fún mi recently pé kí man yẹn tó ṣe ìyàwó rárá làwọn ti jọ wà títí títí títí. Òun ti léyàn kan tóun bímọ fún bẹ́ẹ̀. Ìgbà yẹn òun bímọ yẹn ní school ni, òun young gan lẹ́ni yẹn ti ń fẹ́ òun ní ti ń fẹ́ òun. Eventually, ó ní mummy òun ní kó mọ̀ fi single mother ṣẹlẹ̀, so kò fẹ́ òun, ó sà fẹ́ yàwó. Of course, Muslim ni wọ́n. Ó lóun wá wò pé tó bá tiẹ̀ fẹ́ fẹ́ yàwó kejì, ó yẹ ó lè fẹ́ òun. Ó ní ìjẹ́ mo jẹ́ mọ̀ pé nígbà tí ó fẹ́ yàwó ẹlẹ́ẹ̀kejì, ẹlòmíì náà ló fẹ́. Ó ní brother kan wá tún pè láti Dubai pé kó dákun torí Ọlọ́run, òun ní ìdìyàwó, kó bóun wọ́mọ gidi kinní kan. Ó lẹ́lòmíì náà ló tún wá fún brother ẹ̀. Mo nífẹ̀ẹ́ kàn tẹ́lẹ̀, ẹ lè expect kó recommend yín fún brother ẹ̀ because nǹkan ti jọ dà yín pọ̀, nǹkan ti jọ dà yín pọ̀, kò lè recommend yín fún brother. Ó ní brother yẹn lòun ò tiẹ̀ máa ń pé bẹ́ẹ̀ ni ò tiẹ̀ bíjọ ọmọ kan lọ, at least is a sign of fertility pé òun kó tó lu ọmọ tó ẹni tó ṣàlè bímọ. Ó ní kò recommend òun. Ó ní bẹ́ẹ̀ lórí òun ti wá wálé pé so òun ò dẹ̀ fọkọ míì, pé gbogbo àwọn tóun rí wọ́n bá ti mọ̀ pé òun bímọ wọn fẹ́ òun. Ibẹ̀ lórí òun ti wá ṣẹ̀ pé so ẹni yóò rí òun ní rí ìyàwó rárá tó fi fẹ́ first wife táwọn ti jọ wà tipẹ́ o. Dó òun kọ́ lòun bímọ òun fún, òun ti bímọ yẹn kóun tó pàdé ẹ̀bẹ̀. Òun young gan gbà yẹn, òun sì wà bóyá bíi early 20s tóun fi bá a pàdé. Ó fi fẹ́ first wife ẹ̀. After so many years, ó fẹ́ fẹ́ second wife, ẹlòmíì ló fẹ́ ṣe second wife. Ó tún lọ opportunity pé èèyàn kan wáyàwó, kò tún recommend òun, lòun fi wá mọ̀ pé ooo, sex machine nìkan lórí òun fún, lòun tó wá change mind òun pé òun ò ní gbà kó súnmọ́ òun mọ́. So ọkùnrin tó bá fẹ́ fẹ́ yàwó, obìnrin tó jẹ́ wife material ní ó fẹ́. So gbogbo ojú burúkú tẹ́ fi ń wo àwọn ìyàwó kékeré yẹn, ẹ lọ tú dànù. Wọ́n ní ọkùnrin ò kí ń turn girlfriend síyàwó. Bẹ́ẹ̀ ni, wọ́n ní confirm. Of course, ọkùnrin ò ń turn girlfriend síyàwó because ó ti mọ̀ wípé girlfriend ló jẹ́. Bó o dẹ̀ ṣe jẹ́ girlfriend yẹn, ẹlòmíì náà tún máa wá súnmọ́ ẹ. Bóun.
Ṣe ń bá ẹ sùn, ẹlòmíì máa máa bá ẹ sùn. Even bẹ́ẹ̀ lòmíì ò bá ẹ sùn, kò ní believe, kò ní believe. Ńlá ṣe ń sọ fáwọn ọmọdé, àwọn teenagers, àwọn young adults, tó bá ti ń gbà kọkùnrin máa bá ẹ sùn láì tí ì fẹ́, o ti ń reduce trust tọkùnrin yẹn máa ní sí ẹ, because ó máa feel pé bó ṣe ń gbà fóun ló ṣe ń gbà fẹ́ lòmíì. So tó bá dọ̀la, tó bá fẹ́ fẹ́ yàwó, kò ní fẹ́, ẹlòmíì ló máa fẹ́. So gbogbo àwọn ìyàwó kékeré tẹ̀ ń fojú burúkú wò yìí, ìmí ò ní relationship pẹ̀lú ọkọ yín tó fẹ́ yẹn rí. Ìgbà tọkọ ronú pé, "Ah, I need to marry another wife," ó máa ní reason. Bí ọlá pé a kì í farabalẹ̀, a kì í mọ̀, a kì í lè sọ pé ibi tí mo ti kùnà rèé, ibi tí mo ti jẹ̀bi rèé. Àwọn obìnrin, a believe pé a jẹ̀bi rí. So reason yẹn, ìjọ tó make up mind ẹ̀, ó lè má jọjọ́ kan, ó lè jẹ́ ìrònú ọdún 2, ọdún 3, ọdún 4. Some men, it take them years before they take that decision, but there is a reason. Ọjọ́ tó take decision pé òun fẹ́ fẹ́ yàwó, ó lè jọ́jọ́ yẹn ló ṣe bẹ̀rẹ̀ sí í fojú sọ́nà. Tó bá ní ẹgbẹgbẹ̀rún girlfriend, kò lè sọ kankan dìyàwó nínú gbogbo wọn. Oná confirm fún wa yìí, oná confirm lórí kinní yìí pé bí mo ṣe sọ yẹn lórí ọkùnrin yẹn tàn girlfriend síyàwó, ó lè máa tàn ẹ́ pé òun máa fẹ́ ẹ. Ṣe rí, different àníyàn, different intention làwọn èèyàn fi ní relationship. Ọkùnrin míì wà, ó ti mọ̀ pé òun ò ní fẹ́, yóò wá purọ́ fún ẹ pé òun máa fẹ́ ẹ. Oṣù kìíní, oṣù kejì, ọdún kìíní, tí relationship bá ti ń gùn jù, yẹra. Tẹ́ni yẹn ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìyàwó, tí ò sọ pé jò là ń bọ̀ wá lẹ́yìn, ijó là ń bọ̀ wá dáná, ọdún kìíní, ọdún kejì, yẹra fún irú ọkùnrin yẹn. Kò ní intention, kò níṣẹ́ ṣe di unique, thank you, kò ní nǹkan kan fi ẹ́ ṣe. Bẹ́ẹ̀ ọkùnrin tó ń fẹ́ bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ ti mọ̀ wípé kò bẹ́ẹ̀ sọ̀rọ̀ àti fẹ́ ẹ sílé, ó ti mọ̀ pé lẹ́yìn ó fẹ́ sọ ẹ́ di girlfriend everlasting ni. Ìwọ ò dẹ̀ sí fún yẹn. Lọ gbàdúrà sọ́lọ́run lókè kó fún ọ léèyàn tí ó tó máa fẹ́, yàtọ̀ fẹ́ni tí ó mọ kàn waste time ẹ. Bẹ̀tọ́ ọkùnrin bá ṣe tán tí ó fẹ́ yàwó, yóò mọ ibi tí ó mójú lọ tí ó rè fẹ́ ìyàwó ń bẹ̀. Ọkùnrin ètò girlfriend síyàwó, gbogbo àwọn second wife, ọkùnrin tó ń fi àníyàn máa fẹ́ date ẹ, ó lè jẹ́ àníyàn yẹn ni wọ́n fi date ẹ pé ó máa fẹ́ ẹlòmíì. Àti ẹ̀ lóun ò níyàwó lé, ó lè níyàwó òun ti lọ, ó lè níyàwó òun ti kú, ó lè lóun ò níyàwó, tí ó sì purọ́, tíyàwó sì ń bẹ́nu ilé rẹ̀. The day you discover, you discard yourself away from him. Kì í ṣẹ̀bi rẹ, àníyàn tó fi date ẹ̀, àníyàn pé single man ni. Eventually ló mọ̀ pé kì í ṣe single, ọ̀tọ̀ nìyẹn. But ẹni tó ti mọ̀ pé ó níyàwó, tí sì ṣe pé day one ó ti sọ pé tó mo níyàwó ọbẹ̀, mo fẹ́ fẹ́ yàwó kejì, you understand, tí kàn date ẹ, tí ń fún ọ lówó, tí ń ṣe pay as you go, tí ń ba ayé ẹ jẹ́, tí ń bọ́ ọ̀sùn, tí ń ba ayé ẹ jẹ́, ó ti mọ̀ pé yẹn ìyẹn ò ní ẹ fẹ́. Kó bá dọ̀la gan, by reason of anything, tó bá ní ìyàwó kejì, kò lè ronú kàn láyé, because position tó fi rẹ̀ sí ni. I'm telling you, àwọn single mother tó máa ń padà rọ́kọ, tó máa ń padà rọ́kọ fẹ́ lẹ́yìn ọmọ méjì, ọmọ mẹ́ta, bóyá ọkọ yẹn wá fi wọ́n ṣe second or third wife o, ẹ lọ bí wọ́n léèrè. They are the kind of single mother tí wọ́n fira wọn sípò girlfriend fún ọkùnrin kankan. Fine, wọ́n mọ̀ pé single mother làwọn, àwọn ti ní, àwọn ti bóyá wọ́n ṣe mistake àbí àṣìṣe, but tí wọ́n ní fira wọn sípò ìjẹwùrù fún ọkùnrin kankan. Tó bá jẹ́ single mother tó fẹ́ remarry, tó dẹ̀ fọ̀rọ̀ rẹ̀ mọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣe fún un, yóò rọ́kùnrin alálùbáríkà tí ó fẹ́ wọlé, tí ì ṣe pé yóò mọ̀ fi ṣe sex toy. Irú ẹ̀ ní toríṣiríṣi àwọn àǹtí Bọ́lá tẹ̀ ń drag, torí pé wọ́n decent ni. Obìnrin tí ò bá decent, yóò wò pé kí ni òun òkúkú, òun kú ti bímọ, yóò kàn máa sùn kiri bó ṣe wù ú ni. Kì í ṣe gbogbo single àbí single mother ní sùn kiri o. There are people who have self control, you understand? Bẹ́ẹ̀ ni tó fi pé kóun fọ́kọ, wọ́n ń ṣaṣẹ́wó. Ẹ má wulẹ̀ mọ́ sọ, because you don't know what will happen to you tomorrow, tí wọn náà ní láti lọ remarry. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ lè dágbé láìrọ́kùnrin. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, bí ọkùnrin mi lẹ́ lọ tòsí lẹ́yìn, o sì ti bímọ mẹ́ta, mẹ́rin, bọ́ ọ bá padà rẹ́ ní fi ọwọ́ lé gan, number two, number three náà ló ṣe. Ìyẹn ò sínú àròpin. So ìwà burúkú tó bá ti wù sí àwọn eléyìí, tó ti fọkọ bú wọn, tó ti ṣe gbogbo ẹ̀, that is when you will face what they are facing too. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Wọ́n ní àníyàn tí obìnrin fi máa ń date ọkùnrin máa ń fà á lọ́pọ̀ ìgbà láti máa jẹ́ kí ọkùnrin ó fẹ́ wọn. Ẹ bẹ́ẹ̀ ni, bùkátà. Wọ́n ní nípa bùkátà, of course, bùkátà nígbà míì, especially single mother. À ń sọ̀rọ̀ àwọn single mother because majority àwọn ìyàwó kékeré yìí, they are single mothers. Àwọn tí wọ́n jẹ́ sisi tán bímọ rí, Tán jẹ́ ìyàwó kékeré, wọn wà bẹ̀, wọ́n pọ̀. Majority àwọn ìyàwó kejì, ìyàwó kẹta yìí, they are single mothers. You understand? And position does not matter. Bẹ́ẹ̀ jọ nítorí Ọlọ́run, the summary of this point is that tá a bá ti fẹ́ drag anybody lórí polygyny, ọkùnrin ni ẹ jẹ́ á rè drag. Òun lọ́mọ nítorí obìnrin ò lè dìyàwó ọkùnrin láì jẹ́ pé ọkùnrin ó wù láti jẹ́ pé kẹ́ni dìyàwó òun. Gbà mélòó lọkùnrin fi ń yọ́bìnrin lẹ̀? Tó bá ti stop picking your call, ó parí, kò ní ìdí ẹ mọ́nu. But for a man to have taken that step, ó wù kó fẹ́ yàwó ni. Ẹ jọ nítorí Ọlọ́run, ìwọ tó jẹ́ ìyàwó kékeré, tó jẹ́ kán halẹ̀ mọ́ ẹ, tó ń sunkún kiri, wàhálà ló kó rẹ̀ sí o. Torí ńgbà tó ń dirù, tó ti mọ̀ pé ibi tó ń lọ, èèyàn kan ti wà ńbẹ̀ tẹ́lẹ̀. Kì í sì ṣe pé ẹjọ́ fẹ́ mọ́ gbénú ilé, ilé tó mọ́ gbé ọ̀tọ̀, tó wá dirù, tó di wèrè mẹ́rù, sórí pẹ́rù rẹ̀ ò pé. Ẹrù rẹ̀ ò pé. Ọba tí ń relé orogún, ó máa di wèrè mẹ́rù ni. Tó bá gbé wèrè wá, ẹ fi wèrè pọ́ọ̀tì ẹ̀. Tó bá gbé áńgẹ́lì wá, ẹ fi áńgẹ́lì pọ́ọ̀tì ẹ̀. Woman kan tí wọ́n ń gbé voice note tí wọ́n kiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, I'm very sure pé wọ́n bully woman yẹn, wọ́n push ẹ̀ to the wall náà ni, ní gbogbo ọ̀rọ̀ tó jáde fi ń jáde. Ẹ dákun torí Ọlọ́run. Ọkùnrin òun ni culprit nínú polygyny. It is not, you see, ọ̀pọ̀lọpọ̀ ìyálé máa ń feel pé ìyàwó kékeré ni ìṣòro àwọn. Ìyàwó kékeré is not your ìṣòro. Your ìṣòro is either your husband or you yourself. Mi ì lè di ìyàwó kékeré lọ́dọ̀ èèyàn sìn, kéèyàn kan wá gbógun tì mí. I am not your problem. Your problem might either be you or the man that came to marry me. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, and life is a pendulum. N tó ṣe nìkan lónìí, ó lè tún fìwọ́dọ̀ ẹlòmíì náà lọ́la. Bàbá sì fìwọ́dọ̀ ẹ, maintain your lane. Ẹ bá yé mọ wà tí wọ́n fi fẹ́ yàwó lé mi. Ayé lọ wà tí wọ́n fi fẹ́ yàwó lé ọ. Why should I add salt to my injury by fighting the ìyàwó? Ìwọ tó mọ̀ pé ayé ló wà tán fẹ́ yàwó lé ẹ, dandan ni kó tún bá yàwó ń jà. Ọkùnrin tí ń fẹ́yàwó náà, ẹ mọ fẹ́yàwó ẹ, ẹlòmíì ò lówó lọ́wọ́, ẹlòmíì ò nílé méjì. Ẹni tí ò nílé méjì pè kán lé lọ́hùn. Ẹni tí ò bá ti nílé méjì kò lè sọ pé ilé lọ́hùn ni mò ń lọ lé lọ́hùn. Tó o bá fẹ́ ṣòwò kínní kan, ọ̀rẹ́ níní. Nígbà tí mọ̀ pé ìyàwó méjì lọ fẹ́ fẹ́ òun, ọmọ wípé ní tò ọ́ nílé méjì. Ọ́ ní ilé méjì, ò lè fẹ́yàwó. Kódà kó ṣe pé double flat ló fẹ́, o ò lè gbéyàwó kan sí flat one, kó gbé kan sí flat B. Kó má ṣe pé jọ́ kan bá máa jà, gbogbo ceiling ilé náà máa fọ́ dànù kó tó dé. Different places tó ṣe pé ẹ bá fẹ́ ríra wọn, iye lítà epo tí wọ́n fi drive down to their ilé ara wọn gan kì í ṣe kékeré. Kálukú maintain ilé rẹ̀. Ìwọ tó sì fẹ́ lọ ṣe ìyàwó kékeré, rí pé o ní owó lọ́wọ́, kó o níṣẹ́ lọ, kó o wà okay, kó o dúró tán. Ẹni tí ò lò lọ́ ìṣe ìyàwó kékeré o. Ọmọ ìpọ́sọ̀kùn òru kan ni wọ́n gbà ọ jáde kúrò ńbẹ̀. Ọlọ́run ṣàánú wa. So then, èyí tá a tún fẹ́ sọ ni wípé ní àwọn tí wọ́n máa ń dáwó ṣe rí owó dídá ní ìsìn lórí social media. Bàbá Àlàbí Aláṣẹlà, ẹ ṣé mo dúpẹ́. Owó dídá ní ìsìn ní orí social media, ó ti di nǹkan. Ṣé ẹ mọ̀ wípé àwa náà tí ọkọ sọ̀rọ̀ ọmọbìnrin kan tá a ló ní problem síwájú, but ìyẹn kì í ṣe pé ẹ máa dá millions. N tá a fẹ́ ràn lọ́wọ́ sí ọmọ ẹ̀kọ́ṣẹ́ lẹ́yìn ìgbà tá a ti gbọ́ story ìgbésí ayé ẹ̀, very pathetic one. Kàn mọ̀ lè bẹ̀rẹ̀ ẹsẹ̀, ntọ́kọ́ hairdresser, bí ṣe ni ó lè ra umbrella kan tí ó gàn, téèyàn ọmọ ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ẹ wo giveaway tí mo ṣe ní January yẹn, 1 million la pín. Àwọn márùn-ún láti ẹ̀ la fẹ́ fún. We ended up giving seven people and they started shop. Mọ́ Miss Ọpẹ́, kò ń ṣe dandan ni kán accept yín. She needs to know that you are coming, but she doesn't need to accept you. Ṣó yé yín mà? Kì í ṣe dandan, it's not compulsory. Ẹlòmíì ò ní gbà títí, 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 títí Jésù ó fi dé. It's not compulsory. She needs to know that you are coming in, but you didn't need a validation. The man too does not need a validation. Kò sẹ́ni tí ó gbà. But it is the man that knows the reason tó ń fi fẹ́ take a step yẹn. Ẹ̀yin náà ó tún lè sọ mí lẹ́yìn later. It's not a problem. You understand? So you don't need that acceptance. That's why we say stay away. Kì í ṣe dandan ni kó jókòó síbi tẹ́nìkan jókòó sí, tó bá yá ó láwọn ọ̀rẹ́ ìyálé wọn mọ́ ọ lójú, wọ́n tẹ́ ọ mọ́lẹ̀. Ẹni tí ò bá ní thick skin kì í ṣe ìyàwó kékeré. Wàá mọ̀ pé ìyàwó kékeré lọ fẹ́ lọ ṣe, ó ní thick skin. Wọ́n jà lékejì ò lè kán yàn.
Í ṣe gbogbo ìgbà náà ló mọ̀ rò fọ́kọ pé ọ̀rẹ́ ìyálé mi wá ọmọ lójú, ẹ̀gbọ́n ìyálé mi wá ọ̀sẹ̀ mi ń gbò. Nígbà bá yá, ọkùnrin gan ó ní wàhálà rẹ ti pọ̀ jù. So you must grow a thick skin. Kì í ṣe dandan ni ká accept. Péréte lobìnrin tí ó accept irú nǹkan báwọn. Ara ẹ̀ ní ìsìn. Ẹ̀hẹn, kò sí wàhálà. So a wá sọ pé àwọn ọmọ yẹn pé wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ tó bá sábẹ́ àti bàbá abẹ́ umbrella ńlá gbàǹgbà kan lábàárà fún ìyá ọmọbìnrin òun tí ọmọ dirun bẹ̀, tí ọmọ tọ́jú wọn customer, tí ọmọ ríṣẹ́ ṣe. Ìyí ọkùnrin náà yọ tí wọ́n bá máa fi ṣe irinṣẹ́ fọgá tó fẹ́ tó kọ́, níta bá ṣe yọ rà, yọ bẹ̀rẹ̀ iṣẹ́. Irú ẹ̀ tá a ṣe ń January nu. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n rí oore ọ̀fẹ́ nínú ₦1 million giveaway tá a ṣe wọ́n, wọ́n ti ń re ṣọ́ọ̀bù, ǹtọ́ bẹ̀rẹ̀ POS, ǹtọ́ rẹ̀ ẹ̀rọ ata, ǹtọ́ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù. Àṣà post yẹn feedback some of them bí ìyún là ń sọ. Bẹ́ẹ̀ ẹ máa dáwó, ẹ máa dáwó, ẹ máa dá millions. Ìyẹn ò túmọ̀ sí wípé bóyá èèyàn ń ṣàtakò pé kí wọ́n má dáwó fún èèyàn. Bàbá yìí ní ìsìn. Ṣùgbọ́n ńgbẹ̀ yìí bá wá lónìí tẹ́ ẹ dáwó fún, ẹ wo gbọ́ tàgbàlá Gabriel gbà náà. Ẹ wo tó padà gbẹ̀yìn ọ̀rọ̀ wọn. Then ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, ẹ̀yin ni target yẹn dáwódáwó Nigeria Limited o. Kíní tí wàá máa lá Nàìjíríà. There is dignity in labour. Kò sí dignity nínú kéèyàn máa tọrọ nǹkan. Moms Ọpẹ́, ó ní bàbá Ọ̀yọ́ model ti bá ń dá yín lóhùn yẹn. Wọ́n ní just be good, just be good to your husband and his family. Ṣòye yín táwọn yẹn bá accept, just be good to them and that's all. You understand? Ẹ wo irú tàgbàlá Gabriel nísìn, ẹ máa dáwó, ẹ máa dáwó. Ẹ rí i pé wọn ò ṣe kinní mọ́, wọ́n ti dín, wọ́n ti yín kinní, wọ́n ti yín lẹ̀. Nítorí pé àwọn diasporan people, àwọn ni wọ́n wà vulnerable lórí ọ̀rọ̀ ẹ máa dáwó, ẹ tètè máa dáwó. Nísìn ẹlòmíì nísìn ó ti rí láì lówó dídá, kò sì di dignity nínú kéèyàn máa tọrọ owó. Dignity ò sí ńbẹ̀. It is only in labour that we have dignity. Ní kéèyàn ò ṣiṣẹ́. Ìlà ṣe sọ pé àwọn ọmọ tá a fẹ́ empower, a fẹ́ empower àwọn ni, kì í ṣe pé a fẹ́ kówó fún ọyàn fún. Àwọn fans tèmi, ẹni tí ẹ san fans yẹn máa dáwó dáwó. Ọmọ tó láìsàn ọkàn January, ká tó rí 700,000 gbà fọmọ nǹkan, ikùn wọn tún fẹ́ bọ́ tòsí, jojúmọ́ là ń sọ ń gbà náà. Because àwọn fans tá a bá kó jọ ló máa determine nǹkan tó lè yá lórí page wa. So ẹ jẹ́ kí iṣẹ́ ṣíṣe kó wù wá ju pé à ń gbowó fún èèyàn lọ lórí social media. Torí pé kí ni wọ́n ti wá fẹ́ sọ kíní di important, wọ́n ti wá sọ di bàbàrà débi pé ará diaspora $50, £20, £40, £60. Àwọn owó yẹn wọ́n dẹ̀, wọ́n heavy. By the time anybody, if anybody send you $500 nísìn, it's close to 700,000. $100 gan nísìn 160 plus ni, because $1 is 1,006. So àwọn owó kéékèèké tẹ́yìn feel lọ́hùn pé kò ní ìtumọ̀ yẹn, by the time it becomes here, it becomes a very big money. Ilẹ̀ lomi ọ̀wà àjókòó tí ọ̀rà gàlè. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ tán lè ṣiṣẹ́ yìí? Kì í ṣe wípé bóyá yìí kò ṣiṣẹ́ tí wọ́n lè ṣe. Nigeria is not that bad. Nigeria ò bad. We understand the situation of the country, but it is not that bad. Débi wípé kéèyàn ọmọ lè ṣiṣẹ́. Ẹlòmíì kì í ṣe pé bí aṣọ ló ní qualification ńlá kan tá a rí irú ẹ̀ rí, yóò lòun ò lè ṣe menial job. Nínú ọ̀sẹ̀hùn, bó bá ti ń ṣe àìmọye iṣẹ́, àwa náà ṣiṣẹ́ for Apple, mo show lesson rí. Àwọn òkìrìkà bẹ́ńdásẹ̀ lẹ́ẹ̀ tí mo tà rí. Yàrá yìí ní ìsìn, béèyàn bá sì ń ṣe kan, yóò mọ fọwọ́ kejì ṣe kejì, á mọ fọwọ́, á fi àfọ̀ bẹ́ẹ̀ ná, á mọ fọwọ́ wáṣu títí títí tí gbogbo ẹ̀ ṣe bí ọpẹ́ ń jọra wọn. Ṣùgbọ́n nígbà téèyàn bá jókòó tí wọ́n ń dẹ́ máa dáwó, wọ́n ti dá kinní kan mílíọ̀n, wọ́n ti dá kinní kan mílíọ̀n. Ńgbà bá tún tó sùn méjì, ẹlòmíì yóò tún dé, yóò tún ní ẹ máa dáwó fóun. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, owó dídáhùn, aráàlú èbó wọ́n ti wá wà vulnerable. Gbogbo aráàlú èbó wọ́n ní èèyàn Nàìjíríà. Àwọn tá a jẹ́ social media people yìí gan, àìmọye èèyàn náà family tí wọ́n need help. The Unique, ẹ ṣé mo dúpẹ́, tí wọ́n need help. Ṣé mi ò lẹ́ni tó need help nínú family mi? N ò ṣe gbowó orí afẹ́fẹ́. Recently, ẹ̀gbọ́n kan sọ̀rọ̀ ọṣẹ́ pé à, kinní kan, ẹ mọ̀ gbé sí orí online, kinní kan iṣẹ́. Mo ní bẹ́ẹ̀ yàn báyìí gbé sí page pé òun ní qualification ńlá ńlá báyìí, òun wáṣẹ́, àlọ́ lámilámi làárí, wọ́n ru ẹni lọ kódà wọn ò ní rí mọ́. Ẹ má mọ feel pé bóyá social media ó jẹ́ ibi téèyàn lè ti máa exploit èèyàn. Bọ́ ọ bá fi ìṣòro ẹ hàn gan fàgbáyé, ó ṣe rẹ ẹni. Gbogbo tí wọ́n ń drag lórí social media yìí, ọ̀rọ̀ tí wọ́n fẹnu ara wọn sọ fúnra wọn ni èèyàn fi ń drag wọn. Àǹbọ́lá kó tó di pé wọ́n fẹ́ bàbá Ayọ̀mípọ̀, kò sẹ́ni kankan tí wọ́n drag àǹtí wọn. Kò sẹ́ni tó mọ nǹkan kan pa wọn gan. Ọmọ wọn Bólú, n ò mọ ọkọ ẹ̀ náà gbà náà.
Ìṣètí wọn tó wá ṣàlàyé pé single guy ní bàbá Bólú, ìgbà tán dọ́dọ̀ kìnnì kan, ìyàwó kékeré náà, anybody tó mọ anything about her, they started dragging her. Anything anybody bá ti mọ̀ ń pè èèyàn ni wọ́n fi mọ̀ drag èèyàn. Social media kì í ṣe bí téèyàn ti máa ń share vital information gba nípa ìgbésí ayé èèyàn. Ambele ntàsí is meant to create awareness, ká polówó ọjà, ká jẹ́ òbúgbàjẹ, kọ́níkálukú ó ṣoríire. Irú Ọ̀yọ́mọdé Alternative Therapy tó ń tàgbo, àgbo alálùbáríkà, àgbo tí ń tọ́jú àìsàn, tí ń wo gbogbo àrùn, tí ń wẹ gbogbo àìsàn dànù. Ká create awareness nípa wọn. Gbogbo wọn tó kó wọn ò ṣiṣẹ́ mọ́, gbogbo wọn tí infection ti bá yí okó wọn jẹ́, gbogbo obìnrin tí wọ́n máa ń ní bad odor lára wọn, kí wọ́n ràgbo tí ó flush out gbogbo infection tí ń bá fa bad odor kán wà òkè ní tí social media wà fún nù. Ẹ ètè máa dáwó, ẹ máa dáwó, ẹ máa ń gbẹ bá ń dáwó dáwó ní ìsìn. Nígbà tí wọ́n bá tún doṣù tí ń bọ̀, ẹlòmíì ó tún dé. Àwa tá à ń sọ pé ẹ yé gbowó jọ fún èèyàn, àwa la nífẹ̀ẹ́ èèyàn o, nítorí wípé ìtàn èèyàn tí general public bá dáwó ṣe fún ọ tí ì ṣe terminal sickness, tó ṣe pé ọ̀sán gun ó pé tán wà òkè, wọ́n wá dáwó, bóyá ṣe ní ẹ dáwó rọkọ̀ àbí ẹ dáwó ṣe lé fún ọ ni. Ó gbúdọ̀ bá yàn jà ládùúgbò. Wọ́n sọ fún wọn pé ṣe bí ṣe fúnra ẹ lọ kọ́lé ni, ṣe bí owó orú owó ń yọ̀, ṣe bí general public fund ní kọ́lé fún ọ. Ó ní lẹ́nu ọ̀rọ̀. Nǹkan kan wà tó ṣe pé àwọn tí wọ́n ní nǹkan ò láyé ìgbà táwọn ò ní, àwọn ò sojú kòkòrò sí wọn. Tó bá ṣe pé èèyàn sojú kòkòrò ni, àìmọye nǹkan táwọn tó ṣe pé àwọn téèyàn bá ń gba nǹkan lọ́wọ́ wọn tí wọ́n ní tí ó wù yàn ṣe, tí wọ́n ní kéèyàn mọ̀ ṣe. Imagine kọ́ ọmọ lọ ṣiṣẹ́, kó o pay your bills by yourself, kó o rè mọ́ gbélé èèyàn kan torí wípé ó ti jọ́fẹ̀ẹ́. So o rò pé o lè think beyond the confinement of ibi tẹ́ni yẹn bá fi ẹ́ sí? Mo rántí ìgbà mo bẹ̀rẹ̀ Sex and Moral Talk, gbogbo èèyàn ńláńlá gbàǹgbàǹgbà tí wọ́n pè mí jókòó gbà náà, tí wọ́n bully mi, tó bá ṣe lé wọn mò ń gbé, or maybe I'm feeding under them, I won't be able to just ignore them and continue whatever I'm doing. Ìgbà yẹn kì í sì ṣe pé bóyá nǹkan kan wà hàn ṣe for apple before baby náà mo ṣe ń gbà náà. Ṣùgbọ́n gbà mo mọ̀ wípé ìrònú mi ó yàtọ̀ sí tiwọn, kí ló tẹ̀ rọ̀ mí lọ́rùn láti yọra yọ̀ǹda wọn kí n fi hàn lẹ̀, torí wípé ní bó tiẹ̀ jẹ́ pé wọn ò ní nǹkan kan, at least ń tọrọ lọ́ wọn jẹun. So béèyàn bá ti ń tọrọ nǹkan, ẹ máa dáwó, ẹ máa kì í fún yàn ní dígní, kì í fún yàn ní kéèyàn ilé lẹ́nu ọ̀rọ̀ èèyàn ní. You won't be able to stand on your own, and these people, they are able body people ní ẹ́. Kì í sì ṣe pé báyà ṣe ní ẹ́ ní ìwé kan ní àkàdà bíi alára débi pé wọn ò lè ṣe menial job. Èmi lára ẹ̀mí tó ṣe pé ní gbogbo ìgbà tí ó tẹ́ pé kò tí ì ṣiṣẹ́, mẹ́mẹ́ ní ń tà. Somebody with PhD in view, ẹni tó ti ní masters, tí ń run doctorate, tá a ti lò so many years nínú PhD ńgbà náà, ó ẹsẹ̀ ìṣe lecturer báyìí. Mọ yìí sàn mọ́ínmọ́ín package mọ́ínmọ́ín eléwé ẹlẹ́gbẹ̀ẹ́ títì tán tí wọn kàwé mọ́ tán máa ń tà ibi tẹ́ ń tà nù kó tó di pé ìyanu ṣẹlẹ̀. Èmi ò rí sí pé bóyá kéèyàn mọ́ lè ṣe, pé bóyá kéèyàn ò start from the somewhere. Ńdẹ̀lẹ̀ bá dé tẹ́ ẹ dáwó fún, tọ̀ǹdé tẹ́ ẹ dáwó fún, ń jòna èèyàn gan fẹ́ practically ṣiṣẹ́ on their own. Gbogbo ṣẹ́ téèyàn ṣe ń gbà náà gbà rí pé iṣẹ́ yìí kò ṣe pé kínní career kan wà téèyàn máa ń rún parúnṣẹ́ sí tí ò ní sówó ń bẹ̀ sincerely. Àwọn tó ṣe wípé àti rò wípé wọ́n ti make it, and that is one of the deception of cyberspace. Cyberspace yóò mú yín dàbí èèyàn ọ̀tọ̀. Irú èmi sì tẹ́ bá rí i pé mò ń sọ̀rọ̀ sẹ́sà múra, mò ń sọ̀rọ̀ okó àtòbò, ẹ lè mọ ròdà kejì ń pa mi. There are a lot of things that you won't believe about me. Screen kò portray the true person téèyàn jẹ́ until tá èèyàn bá gbé sọ̀rọ̀ wọn wórí social media. Àwọn tẹ́ ẹ̀ tí ẹ̀ mọ̀ pé wọ́n lè nírú ìṣòro ńlá yìí. Irú àyùn kí wọ́n wá ta ní ìsìn, kí wọ́n wá sọ̀rọ̀ sí èèyàn, èèyàn lè mọ bẹ̀rù pé alágbájá báyìí ní bú mi, ò ní mọ̀ pé sọ̀rọ̀ tiẹ̀ gan ó ju tiẹ̀ lọ. So point tí mò ń drive at ni wípé ní nǹkan téèyàn bá ṣe nínú bí ọba ti ń ṣe nǹkan, ibẹ̀ nìrànlọ́wọ́ ó ti máa dé. Most àwọn nǹkan tí mò ń lò ṣiṣẹ́ mi, many of them are gifts. Somebody will see a potential in you and say, "Ah, you that you are able to do this, if you see this, you will do more. If you can get this kind of help, you will do more." What if I didn't start at all? What if I did not even start at all? Àmọ́ téèyàn bá bẹ̀rẹ̀ ikọ̀ kejì kọ́dà mọ́ rán mọ́ rán báàgì, gbogbo souvenir báàgì purse tí wọ́n máa ń pín party mọ́ máa ń rán. Ẹ bá fẹ́ ṣe party hàn mí ò ní ẹ bá rán 100 pieces, 50 pieces, ń rè ra lẹ́dà ń rán. Òótọ́ ni, ṣé mo bu certificate jẹ ni?
Mò ń taṣọ òkìrìkà ńgbà náà, mo ní ṣọ́ọ̀bù. Gbèjẹ́ pé ń bá ṣiṣẹ́ A for Apple tí mò ń ṣe, tí mo tún sọ ń lẹ́sìn mọ́, wọ́n tún máa send owó sí mi láti ilé. Èrè wá dànù lágbókà tí ì sì lọ́sàn létí ìrówó oko tó ṣe pé aago 5 ò gbúdọ̀ lù bá mi lórí bẹ́ẹ̀dì, tí wọ́n sì ṣiṣẹ́ lọ, tí wọ́n sì dé lálẹ́, tí ò sì tún ní ká nǹkan kan, wọ́n tún máa bá ń send owó láti ilé. Mo ṣe wò pé iṣẹ́ yìí kò pay mi. Mo sì kúrò ńbẹ̀, mo lè bẹ̀rẹ̀ kátàkárà. Nínú ẹ̀ náà lèèyàn tún ti mọ build the other thing alongside. Bẹ́ẹ̀ iṣẹ́ téèyàn bá ṣe for decade tí ò ní retirement plan, tó ṣe wípé èèyàn tún sẹ́yìn lọ́mọ gbégbá ẹ wá bùn ọ́n lówó ni. Ẹ dákun, èèyàn lè kó ndí iṣẹ́ òun. Bí mo ṣe like teaching tó, and it is a noble profession. Ń bọ̀ sí de pé wọ́n ṣe pé teachers they àwọn náà ń ṣiṣẹ́ jù and they are the less paid. Mo sì rọra mọ yàrá mi sí mímọ́. Bí èèyàn bá ń ṣiṣẹ́ tí ì ṣe pé bóyá much ń jáde láti bẹ̀, èèyàn lè pààrọ̀ ọṣẹ́. Bí èèyàn bá wá jókòó di iṣẹ́ kan for years tí ò sí nǹkan kan tó jáde láti bẹ̀, ẹ máa dáwó, ẹ máa dáwó. Ńgbà bá dáwó, ńgbà bẹ́ẹ̀ bá fi pósù kan, ẹlòmíì ó tún wá. Àwa báyìí la nífẹ̀ẹ́ yín, ńlá ṣe ní ọmọ dáwó fún yín mọ́. Torí àwọn tí ń dáwó fún yín, wọ́n ń fowó ń dín in lẹ́nu ni. Ọ̀rọ̀ gbúdọ̀ ṣẹlẹ̀ láàárín ẹni ẹ̀yin àti anybody ládùúgbò. Kíní ní èbú yín pé mi lóde. Business tí wọ́n bẹ̀rẹ̀ ṣe bí gbogbo àgbáyé náà lọ dáwó fún wọn. Inú labour, ibẹ̀ ni dignity wà nínú iṣẹ́ téèyàn bá ṣe. Ọlọ́mọdé gbìyànjú èèyàn ládé. Bàbá Àlàbí Aláṣẹlà ò lè mọ́ sọ̀rọ̀ wọn pé ìwọ̀nba ń tọ́ bá mọ̀ ṣe, ìwọ náà mọ̀ ṣe. Gbogbo àwọn short short clips tí bàbá Àlàbí Aláṣẹlà la máa ń rí níbi tí wọ́n ti ń encourage èèyàn. Ṣùgbọ́n ní ìsìn, bẹ́ẹ̀ nìkan bá jáde ní ìsìn pé ẹ má dáwó fún èèyàn mọ́, wọ́n á ní à, ẹ bẹ̀rù Ọlọ́run, ká má fún ẹ lówó. Sẹ́yìn mọ Ọlọ́run gan. Ọlọ́run tá ẹni ká má bẹ̀rù, sẹ́yìn mọ Ọlọ́run yẹn. You know what it means to fear God? Èèyàn lójú àánú látara wípé kéèyàn ò lójú àánú, Ọlọ́run bùn wá lójú àánú, bẹ́ẹ̀ à ń ṣe ojú àánú sí ọ̀nà tó tọ́ so that a ní jẹ́ hindrance to the flow of God's blessing. Ńgbà ẹ bá dáwó ní ìsìn, ẹni ẹ dáwó fún bò ní ó ṣe mọ iye owó hùn, ẹni ara ẹ̀ ọ̀bà yá ọ̀tọ̀. Béèyàn bá bẹ̀rẹ̀ business, ẹ ti mọ̀ pé owó tẹ́ ẹ fún yìí, this money is going straight into the business. Ẹ̀wọ̀n ọmọ tá a ní ẹ fẹ́ empower yìí, ìkan ti kọ́ hairdresser, ìkan ti kọ́ fọ́gá. A mọ̀ the channel tá a fẹ́ pa channel ní owó sí. Ńgbà yẹn bọ́ wá gbẹ́dọ̀ alágbàrí ọ̀rọ̀ kalẹ̀ tó nígbà náà ẹ máa dáwó, ó ti tó lò ó, èlò ẹ ti pa, èlò ó ti jẹ́. Bó lẹni nǹkan ṣe fẹ́ mọ̀ pé èèyàn máa ṣiṣẹ́ rówó ni. Ọlọ́run ní máa ń gbé dé gbìyànjú èèyàn ládé. Èèyàn lè ṣiṣẹ́ díẹ̀ kí bùkún Ọlọ́run ó dé yanturu. Ṣùgbọ́n èèyàn ò ní gbìyànjú tiẹ̀ tí ó gbì, èèyàn ò gbúdọ̀ ná pánasẹ̀. Ẹlòmíì náà tún ti máa gbèrò àti dìde ní ìsìn kí wọ́n lè máa dáwó fún un. Ẹ̀yin tẹ́ ẹ sì wá ìlú èbó lẹ́wà vulnerable, èló mo retí wọ́n dà fún yàn, èmi gan jẹun. Ẹ jọ ń torí Ọlọ́run. Báwa náà ṣe wà yìí, in fact, analysis tí mo ṣe recently, tí mo ṣe post short clip ẹ̀ sáwọn platform mi yẹn, the money wey I spend no be small thing, running to six zeros ní o. Àwọn analysis yẹn, torí sample mi pọ̀ gan tí mo ṣe, and I must do it. Kì í sì ṣe pé bóyá mo kówó pamọ́ síbì kan. Mi ì ṣe wá sọ pé bóyá torí mo ní platform o, kí n wá gbé sí online o, ẹ̀yin fans mi o, mo ń ṣe kinní kan. At the end of the day, dem go talk say na dem sponsor you, na dem sponsor your PhD. PhD wey I don start right from COVID time. You come put am on top social media. Yeah, dem go dáwó for you now. Bẹ́ẹ̀ ń gbọ̀n bá dáwó fún ọ, ọmọ san lọ tí Jésù fi dé ni. Bẹ́ẹ̀ ni, ẹ jọ ń torí Ọlọ́run, nǹkan tán èèyàn public tí wọ́n ṣe fún èèyàn, wọ́n máa ń fi pààyàn lẹ́nu mọ́ ni, kì í ṣe bóyá torí ìfẹ́. Gbogbo ọ̀tẹ̀ ń dá gbèsè ẹ máa dáwó sí lọ́rùn ìyẹn náà ní family tí ò ní nǹkan kan far back in the inú ilé. Ẹ wò gba tọ́rọ̀ Timothy ṣẹlẹ̀, tá a láà fẹ́ dájọ́ òdodo lórí ọ̀rọ̀ Timothy. Irú nǹkan báhùn, bẹ́ẹ̀yàn bá gbé mílíọ̀nù lẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, because we are donating to the cause of justice, which will be useful for you and I, even the unborn children. Bẹ́ẹ̀ bá gbé mílíọ̀nù lẹ̀, fortunately, bàbá SAN tí wọ́n bá ní ṣe case nǹkan, wọ́n tó náà ò gbowó, kánràn ò kówó fún ọmọ Timothy. Correct thing nu. Ṣùgbọ́n kan ẹ máa dáwó, ẹ mọ̀ kò sí tó sí án, wọn ò gé lórí, wọn ò gé lẹ́sẹ̀. Ẹ jọ ń torí Ọlọ́run, ẹ jẹ́ á máa wà diplomatic. It doesn't mean pé èèyàn ò lójú àánú. Torí àwọn tó ń dáwó nísìn ti wà vulnerable. Ìyá kan ló rẹ̀ purọ́ lórí page Madam TNT ìjọ kan tó láfàá kan fẹ́ òun ó bá yé òun jẹ́, ó ṣe gbàṣàwò. Ń gbọ̀n ságbowó ǹjọ.
Ó wá rò pé wọ́n forward owó sí account òun. Ìyàwó ní hàn ní lọ síbi báyìí, lọ gbowó ń bẹ̀. Òun ò lè lọ, òun ò lè lọ. Ibẹ̀ làṣírí ti tú pé irọ́ ní ń pa, ń ta story kiri, wọ́n sì ń dáwó fún un. Ó sì ti kọ́kọ́ rà Àgbàlá Gabriel tí wọ́n ti dáwó fún un lágbàlá Gabriel kó tún tó gbéra lọ bòmíì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ayówó dá tí ó bá necessary. Ẹ jẹ́ ayówó dá. Àwa tá ní ẹ má dáwó fún èèyàn mọ́ yìí, a lè dàbí ọ̀tá wọn lónìí. Ń bọ̀ bá dọ̀la, táwọn tí wọ́n dáwó ohùn, tí wọ́n bá ń fowó ní ara, tí wọ́n fi ń gún ara, táwọn ọmọ wọn lẹ́nu ọ̀rọ̀, táwọn gan lẹ́nu ọ̀rọ̀ láwùjọ ni wọ́n fi mọ̀ pé ìfẹ́ kọ́ làwọn èèyàn fi ń dáwó. Àwa tá a ní there is dignity in labour yìí, àwa la nífẹ̀ẹ́ wọn. Ọlọ́run ní bá àyàn ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, learn to work, there is dignity in it. Àìmọye tí ò lè ṣe menial job tí í ṣe pé ìwé kan ní ẹ̀ka rẹpẹtẹ. Ẹ rà àwọn graduate tó ń ṣiṣẹ́. All these women, all these market women selling puff-puff and akara, don't underestimate them o. They can kill you with money. Àwọn ìyá tó ń ta àkàrà, tó ń ta puff-puff lẹ́gbẹ̀ẹ́ títì wọn, rẹpẹtẹ owó ń bẹ lọ́wọ́ wọn. Nígbà bá fi sa méjì, sa mẹ́ta, mẹ́rin fún ọ báyìí, wọ́n á sọ fún ẹ pé 1,000 ni, live and direct. Lẹ́yìn bá ṣe pé bóyá kínní, mo sọ fún wa, mo ní somebody with masters and PhD in view was selling mọ́ínmọ́ín. So kí wàá ní ìwé tẹ́lòmíì ká tí ò ní lè ṣe mí ní iṣẹ́ pé bóyá kínní? Mo ti ṣọ́ blessing 10,000 per salary tó kì í sojoojúmọ́ ni mò ń lọ bẹ́ẹ̀. Ó ń lé 10,000 wọ́n fún mi nígbà náà tí mò ń sọ blessing. Tí n bá ti ti fi iṣẹ́ A for apple dé, wọ́n darí bẹ́ẹ̀ with PhD in view. Ìgbà yẹn mo ti ní masters, mo bẹ̀rẹ̀ PhD ìgbà náà. Ẹ̀yìn gbà mo kú òǹbẹ̀ gan náà, menial job náà mo tún rè ṣe ń gbà náà. Èèyàn máa lébọ̀ ni, á bọ̀ sí ń bọ́ sí. Torí ẹnìkan ó dé nísìnyí, yóò ní, "You don't wear their shoe." Kì í ṣe gbogbo èèyàn ní àwa máa announce ọ̀rọ̀ ẹ̀ lórí social media. Àwa tá a ní page yìí gan, we have our problems too. Tá a kì í announce sí gbogbo àgbáyé, ká máa take advantage of what you take advantage now. Tomorrow you don't know God will help you, where God will help you to be. Wọ́n á sọ pé kò lè mọ̀mọ́ sọ bẹ́ẹ̀, ṣe bí wọ́n dáwó fún un kọ́lé ni, ṣe bí wọ́n dáwó fún un ṣe kinní kan ni. Whatever you use could be a gift. Bẹ́ẹ̀ ò tọrọ. Èèyàn máa ń rí potential nú èèyàn tí ó ní, "Ah, you are doing this much, ó yá, take this, support what you are doing." Látara labour rẹ ni Ọlọ́run ti ní kí ìyẹn dìde wá. Èèyàn kan wà fi gbogbo ara jòkó, ẹ máa dáwó dè lò gbogbo yẹn, àní ìdí ẹ̀ mọ́. Ẹ̀yin diaspora sì ni wọ́n ń gbà, wọ́n ń gbà yín ni, wọ́n ń gbà yín ni. Ẹni ara ẹ̀ ò bá yá, sickness can be on anybody. The fact that somebody is sick today is not a guarantee that he's going to die tomorrow. Someone that is strong and healthy can drop dead. It's life. Bẹ́ẹ̀ a lè sọ wípé ní we will sit down, dáwó today, dáwó tomorrow, dáwó next tomorrow. I wan portray different picture of ourselves to the people in the world. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Charity organization wà, àwọn yẹn wà open. There will be openness and transparency and accountability. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, begging yẹn sà, people are lo against ẹ. Ẹni wọ́n bá fẹ́ join, ẹ jọ̀ọ́ send the request o, torí gbogbo àwọn listed points mi, mo ti fẹ́ exhaust ẹ̀. So gbogbo ohun tá a fẹ́ sọ náà nìyẹn. Jẹ́ ń wòye tá a ti lò. A ti lò 1 hour 57 minutes. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá ń power tap o. If you are not gifting me, keep tapping. And of course, why won't you gift me? Ṣé ẹ feel mi ni? Ẹ feel vibes mi? Bó tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn obìnrin ti sá lọ, ìyẹn ò ní kò sí problem fún yẹn. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, begging yẹn, wọ́n á padà lọ against ayé ọ̀tẹ̀ ẹni yẹn. Social media ò kí ń gbàgbé wá o. Ta ló fún mi ní marvelous confetti? Ọ̀gbẹ́ni Aluko, you always gift me, I'm very grateful. Ẹ ṣeun sir. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kódà kó ṣe kámẹ́rà òun lèèyàn tàn tẹ́yà dẹ̀ ń ṣe àlàyé ọ̀rọ̀ fún èèyàn di unique. Ẹ ṣé o, ah, thank God pé mo sọ̀rọ̀ o, ẹ̀yin ará TikTok. So before you have gift, you did not give me gift. Oya, send me gift and send me gift o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bó ti jẹ́nu, èèyàn lè lójú àánú sí èèyàn. Ẹlòmíì kọ́ṣẹ́ tí ò lówó orinṣẹ́ tó sì mọ sẹ́hùn. Yes, when I started all this content creation, fóònù àlùpàídà kan mo ń lò ńgbà náà, 3G fóònù 3G ni mo máa fi san gbọ́n fídíò mi gbàngàn mi edit ẹ̀ nǹkan post ẹ̀ gbunduku ni. When people see that this person has a meaningful this thing, mo dádé ọlá, ẹ ṣé mà, thank you for the friendship. Ṣé friendship lẹ fún mi? Necklace, ẹ ṣé gan. Tó wò pé ọmọ yìí nítumọ̀ díẹ̀. Many Mo sọ fún wa, mo ní many of my devices are gifts. Téèyàn bá bẹ̀rẹ̀ nǹkan small, àwọn tó wà reasonable, they will donate to the cause of that thing. Yes, but there was a friend of mine tó bẹ̀rẹ̀ lesson. Àwọn ọmọ àdúgbò náà ní kó jọ lórí ó ra kan bench méjì, ń kó ọmọ ìjọ ìmọ̀ ọkùnrin lesson. Ẹni òbí ẹ̀ bá sanwó, ẹni tí òbí ẹ̀ ò bá sì sanwó. Ṣé ẹ báyìí nísìn? Lesson ní ń ṣe táwọn kan tí wọ́n ní wá, wọ́n ní uncle wọn kan dé láti ìlú ńlá, lágbájá ń kọ́ à, ó ti re lesson ní wọ́n bá ní èrè yọjú wò lesson ibi tó wà. Ló sì kí wọn dáadáa, ló sì èbò, ló sì sọ pé what's your qualification? Ó sì sọ fún wọn. Èyí tó bẹ̀rẹ̀ yìí náà dà. Wọ́n sì ní ọ̀rẹ́ wá location. Wọ́n sì bá sanwó location. Ó sì ń ṣe wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ó ti kórè permanent site nísìn, ó ti ní sùkúù. Kọ́ wá mọ́ bẹ̀rẹ̀ lesson àdúgbò ń gbà náà. Èló wọ́n ń fún wọn wẹ́rẹ́ per child ₦200, ₦500. Àwọn tí wọ́n jẹ́ SS, SS2, SS3, 1,000. Bí wọ́n ṣe ń fún wọn, àmì nǹkan ò ní fún. Ọ̀gbẹ́ni Àlùkò, ẹ ṣé sir, thank you for the heart and mustache. Bọ́n sà ṣe bẹ̀rẹ̀ nu. Ìkànnù ọmọ tí ń kọ́ lesson, wọn ọmọ kéékèèké náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Sọ wá ní uncle wọn kan wá, bóyá wá láti ìlú ńlá kan lọ ní wá ń kọ̀ wá bá ń lé, wá ló ti re lesson. Náà wá rè yọjú wò lesson. Tíṣà lesson sá kí wọn, ló kí wọn dáadáa náà wò pé, ah, spoken English ẹ̀ ló sá proper yìí. Sincerely. Wọ́n ṣe ní ó rè rent location kan nu pé open place. Ó sá ṣe banner kíní kankan, extramural class lecture and Co Limited. Bí wọ́n ṣe rí pé ẹ sì mọ̀ pé kíní ó pay, business ń pay. Wọ́n ní I have a scenario to add to your, ẹ send request. Mo dá dé ọlá, kíní ń pay because tẹ́ ẹ bá ní students mẹ́ta àbí mẹ́rin, energy tẹ́ ẹ fi kọ́ wọn, iná lẹ́ fi kọ́ 50 students and all of them will pay. Fortunately for you, táwọn ọmọ yín bá ń ṣe exam tán pass, because A level school yẹn mo ti ní rí, mo ti run ẹ̀ rí, kíní ló scatter kòró. Ẹ ò pé time kòró ń tí gbogbo ẹ̀ die down, school ló affect jù, àbí àwọn gathering tí ó bá ti jẹ́ ìjókòó. Ìgbà tó yà ń ṣe lórí Zoom, bẹ́ẹ̀ kò dàbí physical. So àwọn kíní yẹn máa ń pay. Before you know it, ó ṣáà manage ibẹ̀ yẹn, ó tún rent three bedroom flat, àwọn ọmọ JAMB, àwọn ọmọ WAEC, àwọn ọmọ NABTEB, yóò kó wọn sọ́tọ̀, ó gbà àwọn èèyàn mọ́ra. Nísìn, ó ti kórè permanent site nísìn. Lesson àdúgbò lè bẹ̀rẹ̀. Kírú yàn wá jókòó, kọ́ máa wá ẹ tètè máa dáwó dè lò, kọ́ máa wá ẹni tí ó dáwó fún. Kò ní lè ní ego pé bóyá kíní. Because ẹni gan-an, n táwọn kàn ṣe fún pé this is a good potential, when you get help, you can do more. Ẹni yẹn ò dẹ̀ ní take glory yẹn because ó mọ̀ pé this potential is inside this person, is inside this guy. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, labour iṣẹ́ ni kẹ́ ẹ jẹ́ á máa encourage. Tá a bá dẹ̀ fẹ́ encourage, ẹ wo ọmọ tá a dáwó fún ní last year August, tó lóun fẹ́ gbọ́mọ òun lẹ̀ fún adoption. Tó ta ní kó mọ̀ gbé lẹ̀ fún adoption pé kí ló lè mọ tà, tẹ́ ẹ bá rántí tó lóun ó mọ ta puff-puff. Mo ní kó estimate iye tó ní ìdó, estimate two hundred and kìíní kan thousand. Àwa dáwó tó tún jù bẹ́ẹ̀ yẹn lọ. Àwọn èèyàn wá ní kí n jẹ́ ká dáwó yẹn pé 500. But lórí page wa náà láti ní ẹ má jàjó pé 500. Kò ní mọ iye ẹ jẹ́ ó bẹ̀rẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ business yẹn, ó ń ta snacks, ó ń gbé lọ school, ó ń ṣe gbogbo ẹ̀. Nísìnyí it has become a big business. Bí ẹ bá dáwó kìṣì fún èèyàn, owó ní ọmọ náà kò ní í ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́ ọmọ ẹ gbóhùn sókè.
Ah, good afternoon.
Good afternoon o, welcome ma.
Dúpẹ́ ló ń sọ̀rọ̀ in case tó bá ti.
You are welcome. So good, so good to have you. Àti lórúkọ yín.
So the scenario I want to explain, you are really making like valid points.
Thank you so much.
Yeah. So I want to explain a situation like that. That it happened to somebody I know very well.
Okay.
So ẹni yẹn study physics ní LAUTECH. Is a man, like a man. Kò tún ṣobìnrin o. So gbàtẹ́ ni ẹ̀ dẹ̀ parí, ó serve bóyá Niger State or so, ó serve. Then after the service, nǹkan kò síṣẹ́. So the person went back home in Osun State, was struggling to get job and all the likes. Kò ríṣẹ́ o. And that was the reason he now went for home lesson. Ó máa ń lọlé mummy yẹn ni. So mummy yẹn wá jẹ́ magistrate. Ó máa ń lọlé wọn, máa ń lọ kọ́ àwọn ọmọ wọn. Yeah, he taught the kids for like 4 years. ₦8,000 ló máa ń sọ fún.
Lóṣù.
8,000, 8,000 lóṣù. Ó bẹ̀rẹ̀ ní 2017. So ìgbà tó di Wálé láti Canada. So when he saw the commitment and everything, so the man now called him and was like, kí ni nǹkan tó fẹ́ ṣe gan? Like, obviously he's getting old. Ẹni yẹn tẹ̀ tún ju èmi lọ, bọ̀dá gan ni mo máa ń pè wọ́n. Like, he's getting old, he cannot continue relying on this kind of income. Kí ni nǹkan tó fẹ́ ṣe? Ó ló ti wò ó kóun travel, but because he was unable to put resources together, blah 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 blah. Bí daddy máa ṣe bẹ̀rẹ̀ processing ẹ̀ nìyẹn. To cut my story short, ẹni tí wà ní Canada o.
Glory to God.
In fact, wọ́n sọ fún pé àwọn òkú jó òun nìkan, make it easy for him. Wọ́n ní ṣó ní girlfriend? Ó lóun ní girlfriend. Wọ́n ní kàn ṣe court wedding so that he will come with his girlfriend. He eventually came to Canada with his girlfriend.
Glory to God. Olúwa ṣe.
Mummy yẹn padà, àwọn ẹni yẹn wá padà báwọn ọmọ, these people, they are in Canada already, so wọ́n kàn wà ní time yẹn ni. Wọ́n dẹ̀ rí and all of that. So ìgbà tó dé, wọ́n fún ní settlement, everything he needs to, you know, for him to be settled in the country and all of that. So I was now like, oh my God. Like, I was amazed. So ìgbà tí mo wá gbọ́, tí mo join live yìí, tí mo rí gbogbo àwọn experience that you are painting, I was like, this is just a kind of
It's real. Àlẹ́ lẹ́yìn uncle ẹ̀ kan ló wálé, wọ́n wá lóun kan wá ní à ó ti lọ lesson, àwọn lesson àdúgbò. Wọ́n wá ní kán lọ pè wá, wọ́n ní rárá, àwọn ò lọ bá ń bẹ̀, just like a surprise surprise package pé ó kàn déédéé rí wọn ló bá di lesson bench. Àwọn ti rò pé bóyá bíi classroom, so ó kàn gbé bench fún wọn, ló kó wọn jọ tí ń kọ́ wọn, and he's a graduate tó dẹ̀ good gan. Wọ́n wò pé, ah, this is a very good one. Wọ́n dẹ̀ ní kó lọ wá a good location nínú ìgboro ní state capital níbẹ̀. Ó dẹ̀ wá very good hall tó rent, wọ́n kan chair kó síbẹ̀ ló ṣe ẹni yẹn support yẹ. Nísìnyí ó ti nílé ìwé tó tiẹ̀ ti ní permanent site. Ọ̀tọ̀ nígbà tó rent àwọn tí wọ́n ń gbòòrò, rent three bedroom flat tó ráwọn student ẹ̀ bẹ̀rẹ̀ sí í pọ̀ sí. Ẹ mọ̀, ó bẹ̀rẹ̀ sí í ṣe bí nísìnyí it has become a school. Kan wá ní ẹ máa dáwó, ẹ bá ní dá 1-2 million fún ẹni tí ò ní potential.
Every labour, there is success attached to it.
Of course.
That's just the truth. Every labour, there is always success attached
I'm telling you, one day, one day, àánú ọ̀wọ́ àyàn rí lójú bí tó wà náà làánú ti wọ́ orí. Ẹ bó wá jókòó ní ẹ máa dáwó, ẹlòmíì ò tún dé, wọn ò tún dáwó. Owó wọn ọ̀nà tán. Tí àwọn ènìyàn wọ́n tán, owó téèyàn bá ná ṣe pé èèyàn ń ṣiṣẹ́ kún. Ó máa tán because bó ṣe wá lẹ́ẹ̀kan náà yìí ń láti rò pé bẹ́ẹ̀ ni ó ṣe máa wá, bẹ́ẹ̀ ni ó ṣe máa wá. So labour ni ẹ jẹ́ á máa encourage fún èèyàn. Encourage people to work. When you encourage them to work, they will earn their own money and they will be proud of it. Ìmọ̀ sí sọ pé ọ̀rọ̀ yìí tá a bá jẹ́ kó yé àwọn èèyàn, wọ́n rí àárí èèyàn burúkú. Àwọn tí ń dáwó, they is good to dáwó, but ìwọ tó ń dáwó fún kò sí dignity ń bẹ fún ẹ. Because tó bá di future, tọ́lọ́run bá padà gbé ẹ ga, ẹni tí ọ̀dà nú owó nǹkan ó sì règùn. Ẹni tí ọ̀dà bí ẹnìkíni ṣe bí ẹ̀dá, ó lè má dà ṣíṣì o. Kọ́nà míì wà tí wọ́n ní wọ́n ń dáwó tán mọ̀ ní èló ń tiẹ̀ ń bẹ̀, èló ń wọ̀dá. Ẹni tí ọ̀dà wó gan yóò ló ń dà ń bẹ̀. Tó bá jẹ́ ní ara ẹ̀ ọ̀yá, tó jẹ́ terminal thing, tó jẹ́, of course sickness can be on anybody, ìyẹn yàtọ̀. But somebody is not broken, it's not as if he can't work. Ẹ̀ ń jẹ́ ẹgbẹ́ náà dáwó. We are proving ourselves as a nation pé àwa kì í ṣiṣẹ́. And we are work hard, we are working hard, we are hard working set of people. Nigerians, we are very hard working. Àwọn tí wọ́n ń wà ń lu èbósà tí wọ́n ń dáwó fún èèyàn, iṣẹ́ náà ṣe. Mo níyàn kan tó ní wákàtí 8 lòún fi máa ń nàró. Nígbà tó lọ Dubai, ó ní security lòún ṣe níbẹ̀. Orí òró lòún dẹ̀ máa ń wà fún 8 hours. Mo ní à, ẹlòmíì lórí òró yóò mọ̀ sùn lọ lórí ìnàró. Ẹ máa dáwó. I'm telling you, nígbà tí ó bá sùn mọ́jú pé bóyá kínní. Inú train lẹ́lòmíì ò ti máa jẹun lọ train station nígbà tí ó bá ráyè jẹun pé irú àwa bá tá jẹun tá sinmi, tá tún mọ́, tá mọ́ lọ ibi iṣẹ́ tó ṣe pé break tó pọ̀ yanturu. Ẹlòmíì gan, kódà Nàìjíríà yìí, ẹlòmíì yóò mọ wá fíìmù tí ó wò níbi iṣẹ́. Wọ́n ní ẹ ní fíìmù lórí laptop yín, à, kí lẹ́ fi fíìmù sí? À, ó wà ní rí fíìmù wò níbi iṣẹ́ báyìí. Ẹ ní tẹ́sẹ̀ bí iṣẹ́ lẹ́sẹ̀ wo fíìmù níbi iṣẹ́ because òkó lẹ́lòmíì ń jó wọ́n ń jòkó ni. Ṣé ẹni tó mọ̀ pé tóun bá débi iṣẹ́ kò sí time fún òun láti jẹun gan, ẹlòmíì á máa jẹun nínú train tí ó fi dé train station tó ti mọ̀ pé òun clock in báyìí, orí iṣẹ́ lòun wà bí 8 hours. Irú owó náà máa ní ẹ máa dá, wọ́n máa dá. Níta èèyàn bá fowó ṣe, èèyàn mọ̀ ọ́n pé n tá a fẹ́ fowó, we are donating to the cause of, you know, charity that people will work hard. And mo tiẹ̀ like time tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ó jẹ́ time tí a fẹ́ support ẹni tọ́mọ ẹ̀ kọ́ṣẹ́ tó ní ìdí irinṣẹ́ láti bẹ̀rẹ̀ iṣẹ́. Kò ní dàbí pé torí pé ẹ à lójú àánú. No, bá a ṣe lójú àánú tó, A tún wà diplomatic. Bible says that whoever is faithful in small thing will be faithful in big thing. Tí Ọlọ́run bá fún wa ní ìbùkún kékeré, á manage ẹ̀ dáadáa mọ́ ìbùkún wù kàn. Bàbá wa náwó yàfùnyàfùn, ẹ wọ́rú ti Muyideen yẹn sìn. A lot of people ló regret pé wọ́n dáwó fún bọ̀bọ̀ yẹn pẹ̀lú gbogbo wa, of course, pẹ̀lú gbogbo wa tó wù. Ẹ mọ̀ kọ́lé fún èèyàn, ẹ mọ̀ kọ́lé fún èèyàn. Gbogbo tí wọ́n sọ̀rọ̀ ńgbà náà dàbí aláìda. Ẹ bá gbogbo bí tèmi ń rí nu. Wọ́n bá ṣe pé iṣẹ́ ìlọ́kọ́ rè kọ́ṣẹ́, wọ́n bá sanwó iṣẹ́ fún ọ̀gá, yóò tẹríba, yóò kọ́ṣẹ́ bí ọdún 1 oṣù 6, yóò gbà yọ̀ǹda, yóò bẹ̀rẹ̀ lẹ́nu pé èèyàn ń kọ́ṣẹ́, èèyàn kọ́ mọ́ra gbogbo wa attitude tí ọ̀dà èèyàn ń ṣẹ̀dí gbogbo ẹ̀ out because ọgbọ̀ràn sọ̀gá lẹ́nu senior ọ wà ń bẹ̀ lórí wọ́n á mold life ọmọ ẹ. Wọ́n á kówó fọ́mọ yìí, bọ́ bá ṣe rí náà yóò ṣe ná. So it is well with us.
Thank you.
Ẹ wo, ẹ ṣeun màmá, thank you for your contribution. Ẹ ṣé gan, it's very very meaningful. It's almost exactly like his story bọ̀dá tí mo share yẹn. Bàbá Ọ̀yọ́ model, ẹ̀yin la rí wẹ́rẹ́ yìí.
Yes ma, ẹ kú rọ̀lẹ́ ma.
Ẹ ra sọ o.
Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ètò.
Àwa rèé o, àwa rèé o, ẹ káàbọ̀.
So ní àkọ́kọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ dá sí program tí ẹ ṣe lórí Bọ́lá Ọmọ Èkìtì.
Yes sir. Oh, okay sir.
So kí Bọ́lá Ọmọ Èkìtì kó kọ́kọ́ lọ mọ kinní kan pé bí òun kò sí ọgbọ́n kankan tó lè dà. So wọ́n á máa sọ̀rọ̀ ẹ̀ ní gbogbo ìgbà ni. Torí ojú aláìda náà fi máa ń wo àwọn ìyàwó
kékeré.
Kó palẹ̀kùn yẹn. Bá mi tilẹ̀kùn. So ojú aláìda náà fi sábà máa ń wo àwọn ìyàwó kejì yẹn ní gbogbo ìgbà. Léyìí tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. So ó mọ̀ wá ro ti pé wọ́n máa accept òun. Ìyẹn ò ń ṣe dandan, kò ń ṣagídí. Kò ń ṣe dandan, kò ń ṣagídí rárá. Òun kó má rò pé bóyá ẹnìkan accept òun. Kó máa in as much tí ọkọ ẹ̀ bá sì ń fẹ́ràn tẹ́ ń gbádùn ara yín, o ò ní problem kankan pẹ̀lú anybody. So pé ẹnìkan kan kankan sí ẹ, ó ń ṣe kinní kan, ó ń ṣe kinní kan, tó bá láyà kó jáde wá.
Of course, fake account náà ni.
So tó bá láyà kó jáde wá, gbogbo eléyìí tó ń ṣe yẹn, wọ́n kàn ń ṣe é láti fi máa frustrate ẹ̀ lásán ni. So ó wà okay on your own. Kò ń ṣe pé bóyá kó tó fọ́kọ, gbogbo wa la mọ̀ ẹ́, à ń rí àmọ́rú èèyàn tó jẹ́. So a mọ̀ pé ó wà okay láyè títí ẹ̀. So kí ló wá fẹ́ kó ìpayà bí ìdààmú ọkàn kan báyìí? So kó jọ kó stop láti máa máa pariwo àbí máa bínú, máa complain every time about that thing.
disturb
Eléyìí ò ní ìtumọ̀ rárá.
Bẹ́ẹ̀ni.
So kọ́lọ́run kó ṣàánú wa.
Àmín o, ẹ ṣeun sir.
So àwa lélẹ́yìí o, Ọ̀yọ́ Model Alternative Therapy.
A ti ń gbóhùn yín.
Níbi tí a ti ń gbé egbòogi oríṣiríṣi jáde.
Yes sir.
So tó jẹ́ àwọn egbòogi ìbílẹ̀ tí ò ní àmúlùmálà kankan nú yàtọ̀ fún ìbílẹ̀.
Yes sir.
So a dẹ̀ ti wà nídìí ẹ̀ sìn yìí over 27 years nígbà tí a ti wà nídìí iṣẹ́ egbòogi ìbílẹ̀.
Olúwa ṣeun.
So ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn púpọ̀ nínú nǹkan tó máa ń retí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ni pé wọ́n máa ń retí magic lórí ìtọ́jú ara. Ìtọ́jú ara ò kì í ṣe magic. Àìlera kò kì í ṣe magic. Torí ẹ̀ náà ṣe pè ní ìtọ́jú. Gbogbo nǹkan tó bá pè ní ìtọ́jú, díẹ̀díẹ̀ lèèyàn máa ń ṣe.
Gradually.
Kò ń ṣe nǹkan ọjọ́ kan. So gbogbo ẹni tó bá mọ̀ pé òun ní àìlera, kó ready láti tọ́jú ara ẹ̀, kó lè ní àlàáfíà. So nípa àwọn ọkùnrin, àwa ọkùnrin tí à ń complain nípa nǹkan ọmọkùnrin tí kò ṣiṣẹ́ dáadáa àbí tí kò le tó, àbí èyí tó le tí ò kì í pẹ́ tó fi máa ń wálẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní í ṣe pẹ̀lú oríṣiríṣi ọ̀nà. Àwọn kan wà tó jẹ́ pé àìlera wọn ó ṣẹlẹ̀ látara àwọn ìṣòro tí kálukú ní, àwọn ìrònú oríṣiríṣi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń kó sí ọpọlọ. Ó ń jẹ́ kẹ́lòmíì ní ìṣòro erection lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwọn ẹlòmíì wà tó jẹ́ pé high blood pressure ló sọ wọ́n da akúrẹ̀tẹ̀ níwájú obìnrin.
Ọ̀nà tí high blood pressure fi ń sọ̀yàn di akúrẹ̀tẹ̀ níwájú obìnrin ni wípé àwọn oògùn tó wà fún lílò fún nǹkan hypertension tó jẹ́ ti olóyìnbó, so ó máa gbé ẹ̀jẹ̀, fíflow ẹ̀jẹ̀, ó máa gbé wá sílẹ̀. Tó bá sì ti gbé wálẹ̀, ẹ̀jẹ̀ yẹn ò ní lè máa flow lọ síbi nǹkan ọmọkùnrin bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀. So tó bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kò ní ní good erection. So ìyẹn máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí nǹkan ọmọkùnrin wọn ò ṣe kí ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn oògùn òyìnbó tí wọ́n ń lò láti fi gbé ìfúnpá wọn wálẹ̀. So ní bẹ́ẹ̀ yẹn, bákan náà, ẹni tó bá ní àìsàn diabetes, ó ṣeé ṣe kí nǹkan ọmọkùnrin rẹ̀ má máa ṣiṣẹ́ déédéé. Ó ṣeé ṣe kí nǹkan ọmọkùnrin rẹ̀ má máa ṣiṣẹ́ déédéé. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n bá ń ní tó bá ń ṣiṣẹ́ tí ó lágbára ju bó ṣe yẹ lọ, tí wọ́n tún wá délé pẹ̀lú gbogbo wàhálà tí wọ́n ṣe, tí wọ́n délé tí wọ́n ò bomi sára, tí wọ́n ò relax, gbogbo àwọn iṣan ara tí wọ́n ti fi ṣe wàhálà. So ó yẹ kọkùnrin mọ̀ pé nínú àwọn nǹkan kan tá a ní láti máa ṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà ni pé gbogbo ìgbà kí ìgbà tá a bá rí ká wọlé sí, ká máa gbìyànjú láti jẹ́ pé à ń cool system wa dáadáa. Oògùn ní gbogbo àwọn kinní yẹn, ká délé, ká sinmi, ká bomi sára, ká ṣe everything. Oògùn ní àwọn nǹkan yẹn. Òròjò kì í jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè ṣe. Ewu tó dẹ̀ rọ̀ mọ́ ó pọ̀. So a ní láti máa sinmi dáadáa, ìyẹn á máa fún wa ní okun àti agbára. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tá a wá kà sílẹ̀ yìí pátápátá, Ọlọ́run fún iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy lágbára láti lè sọ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn jí padà.
Yes, sir.
Gbogbo ara tó ti dòkú, Ọlọ́run fún wa ní kápá láti lè jí gbogbo irú àwọn iṣan bẹ́ẹ̀ padà wá sáyé, tí nǹkan ọmọkùnrin yìí ó dẹ̀ máa ṣiṣẹ́ bó ti tọ́ àti bó ṣe yẹ.
Yes, sir.
Either pé diabetes ló sọ èèyàn di akúrẹ̀tẹ̀ ni o, àbí high blood pressure ló sọ èèyàn di akúrẹ̀tẹ̀ ni o, gbogbo àwọn nǹkan wọ̀nyí pátápátá ní iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy là ń bójútó. So bákan náà, tá a bá rí àwọn tí nǹkan oṣù wọn tí kò ṣe déédéé, kò ń ṣe àwọn tí wọ́n lóyún tí wọn ò mọ̀ pé àwọn lóyún o.
Òótọ́ sì ni.
Torí ẹlòmíì máa lóyún tí ò ní mọ̀ pé oyún lòun ní, tàbí tó dọ́gbọ́n wà nǹkan tó fẹ́ fi ṣẹ́yún. Kò ń ṣe àwọn yẹn là ń sọ o. Àwọn tí nǹkan oṣù wọn tí ò ṣe déédéé, tàbí èyí tó ń wá tí kò sí, tí ò kì í ṣe pẹ̀lú àlàáfíà ló fi ń wá, gbogbo irú àwọn wọ̀nyí, ìtọ́jú wà fún wọn. Bákan náà, àwọn tí ń wojú Ọlọ́run, ìtọ́jú wà fún wọn. So gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ ní àìsàn ẹ̀jẹ̀ ríru, àwọn oògùn tí a ṣe sílẹ̀ fún oògùn ẹ̀jẹ̀ ríru ní iléeṣẹ́ wa, àwọn oògùn tó múnádóko tó dẹ̀ yára láti ṣiṣẹ́ dáadáa, òun ni gbogbo àwọn oògùn yìí. Ṣùgbọ́n mò ń rọ àwọn èèyàn wa kán máa ready, kán máa fi ara balẹ̀ máa lo oògùn ìbílẹ̀. Oògùn ìbílẹ̀ tí ò bá ti ní àmúlùmálà nínú, tí èsì pé wọ́n ń da nǹkan sínú rẹ̀ fún yín, dandan ni pé kí iṣẹ́ ẹ̀ slow. Tó bá dẹ̀ ti lè bẹ̀rẹ̀ iṣẹ́, tó ti pick up lára yín báyìí, ó máa pa kinní yẹn rẹ́ pátápátá ni. So gbogbo àwọn ọ̀nà tí iléeṣẹ́ wa ń gbà tá a fi ń tọ́jú àwọn èèyàn nìyẹn. Kódà ẹni tó ní fibroid, pẹ̀lú ògo Ọlọ́run, yóò yọ kúrò bẹ́ẹ̀ pátápátá. Ọ̀nà táwa ń gbà tá a fi ń tọ́jú fibroid, ọ̀nà kan tó jẹ́ ọ̀nà ìyanu ni, tó yẹ pé ẹnikẹ́ni tó bá béèrè fún àgbo rẹ̀, nígbà tá a bá fún wọn, tí wọ́n bá ń lo àwọn góòrì iṣẹ́ ìyanu yẹn ní ọ̀nà tí kinní yẹn ń gbà tó fi ń ṣiṣẹ́. So oríṣiríṣi ọ̀nà là ń gbà láti máa fi ṣe ìtọ́jú àwọn èèyàn, léyìí tó sì dá wa lójú, tọ́kàn wa balẹ̀ lé lórí, òun ni gbogbo àwọn nǹkan tí à ń sọ̀rọ̀ nípa ìfún yìí.
Ẹ ṣeun. So àwọn tí wọ́n bá fẹ́ àgbo láti iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy láti bí UK, bí Dubai, yàtọ̀ fún Nàìjíríà, ṣe bí àwọn náà lóore ọ̀fẹ́ àti jàǹfààní bẹ́ẹ̀?
Kò sílùú tí Kò sílùú tí a kì í send àgbo sí. Ìlú tá a kì í rí àgbo send sí tẹ́lẹ̀, Australia, Spain and Holland, but Ọlọ́run ti ṣe é sìn àti get agent fún ìlú mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Gbogbo ìlú pátápátá báyìí tó fi dé India, anywhere around the world pátápátá ni àgbo Ọ̀yọ́ Model máa dé. Àwọn tó bá jẹ́ London, 2 or 3 days ni. Tó bá jẹ́ America, 5 days or 6 days. Tó bá jẹ́ Australia, one week plus ni. So Dubai, a week ni. So gbogbo anywhere around the world ní Wa ni à ń supply sí báyìí.
Ẹ ṣeun gan. So ẹ̀yin èèyàn wa àti àwa tá a wà lórí YouTube, TikTok àti Facebook, ẹni tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ ohùn látẹnu wọn náà ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Ṣé àwọn pé bá a ṣe bẹ̀rẹ̀ ètò fún àwa tá a jọ bẹ̀rẹ̀, bá a ṣe bẹ̀rẹ̀ ètò ni mo ti sọ̀rọ̀ nípa iléeṣẹ́ Ọ̀yọ́ Model. Ó sì tún jẹ́ pé ríran wa ara wa létí fún àwọn kan, torí àwọn tán ti wà lórí péjì wa tipẹ́tipẹ́, wọ́n ti mọ̀ nípa Ọ̀yọ́ Model Alternative Therapy, àtàwọn míì tán ṣẹ̀ tó ń join wa tí wọ́n jẹ́ pé wọ́n new lórí péjì wa. Iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy, iléeṣẹ́ tí wọ́n lámìlaka nípa pé ká lo tewétegbò láti fi ṣe ìtọ́jú oríṣiríṣi àrùn àti àìsàn tí ń bẹ ní àgọ́ ara. Àwa tá a bá fẹ́ pè wọ́n, a lè pè wọ́n sórí nọ́mbà wọn, 08068220707. A dẹ̀ lọ́wọ́ abẹ́mi náà WhatsApp, màá copy nọ́mbà wọn sí wa. Lóríṣiríṣi gbogbo àwọn nǹkan tí bá ń dà wá láàmú lágọ̀ọ́ ara wa, ẹ jẹ́ á bá wọn sọ. Àwọn ni wọ́n mọ gbogbo prescription, gbogbo tá a need tí wọ́n ó package fún wa, tí wọ́n dẹ̀ máa wé bill ẹ̀ sí wa lọ́dọ̀. Kódà àwa tá a wà ní Nàìjíríà nìkan kọ́, ní ìlú òyìnbó náà, jákèjádò àgbáyé. Bẹ́ẹ̀ ni. Then àwa tá a bá fẹ́ bá wọn ṣe distributor, tá a bá fẹ́ bá wọn tajà, mọ̀ pé ọjà téèyàn bá ń tà tó bá dáa, tó bá ti jẹ́ ọjà tí ń ṣiṣẹ́, tí ń ṣiṣẹ́ lára àwọn èèyàn, tá a bá ṣalágbàtà fúnrú ọjà yẹn, á tètè mọ́ rà, á tètè mọ́ tó mọ́ order fún mi. Kì í sọjà tí ọmọ pẹ́ lọ́wọ́. Ṣé ẹ mọ̀, ọjà tó ṣe pé téèyàn bá lò, ẹ́ rí ìfẹ́ ẹlòmíì, ẹ́ rí ìfẹ́ ẹlòmíì. Àwọn iléeṣẹ́ tó jẹ́ pé nígbà téèyàn bá lo iṣẹ́ wọn, nígbà míì gan kò sí ẹ̀ nídìí advert rẹpẹtẹ mọ́, because tíṣẹ́ bá dáa, iṣẹ́ ò tó mọ́ ròyìn, yóò tó mọ́ polówó ara rẹ̀. So inú wa dùn gan. Kódà mi tiẹ̀ mọ̀ pé wọ́n ráàyè join wa gan mọ́ ẹ̀ṣẹ̀ ní bóyá tún wá tún wọn béèrè pé tòun jò lẹ́ẹ̀ráyè ò tẹ́ráyè wá ṣe àlàyé fún wa nípa iléeṣẹ́. So we really thank God to have him, and tá a bá ní any other question, a kàn sí wọn. Ẹni tí ń béèrè nọ́mbà wọn náà lórí YouTube lẹ́ẹ̀kan, mo ti forward ẹ̀ sí wọn. Hypertension package, jẹ̀díjẹ̀dí, diabetes. Àwọn tó ní diabetes yẹn, í máa affect bí nǹkan ọkùnrin wọn ṣe máa ń dìde sí, tó jẹ́ pé
Ó affect nǹkan ọmọkùnrin, ó affect ojú.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ máa ń weak wọn gan.
Ó máa ń weak.
So gbogbo irú àwọn nǹkan wọ̀nyẹn pátápátá òun làwa ti pèsè sílẹ̀, tó jẹ́ pé kò ń ṣe àgbo alẹ́kó nìkan àbí gbogbo yóò ṣe máa le nìkan la fẹ́ mójútó. Bí system ara yín ṣe máa padà, tó jẹ́ pé hormones yín ó máa máa produce insulin tẹ́ ẹ ní tí body àfi máa wà òkè. Gbogbo àwọn nǹkan yẹn làwa mójútó.
Ó mean pé ẹ̀yin máa attack the problem from the root, the cause of it gangan.
Bẹ́ẹ̀ ni mà.
The cause of it. So
So reason nìyẹn tí iléeṣẹ́ wa fi yàtọ̀ sí gbogbo alágbo tó kù.
Ẹ ṣeun, adúpẹ́ gan. So a tún mọ rí yín, a jẹ́ tún mọ join live stream wa níjọ́ míì láti fún wa ní àwọn àlàyé nípa iléeṣẹ́ yín. Ẹ ṣeun sir. Thank you so much. So ọ̀rọ̀ náà láti gbọ́ láti ẹnu wọn, lẹ́nu oníkàn láti gbọ́ pọ̀n. Ṣé ẹ mọ̀, kò sẹ́ni tó lè mọ̀ wí bí oní nǹkan. Ṣé ẹ mọ̀ pé nígbà tí mò ń ṣàlàyé àwọn nǹkan, mò ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan, sọ lẹ́yọ kọ̀ọ̀kan ni, ṣùgbọ́n nígbà tí wọ́n dé, ó dùn lẹ́nu wọn. Gbogbo ibi tí wọ́n ti bá ní sọ̀rọ̀, á screen record ẹ̀, kò lè ju bí ìṣẹ́jú mélòó kan lọ, á gé, á tún upload ẹ̀ fáǹfààní àwọn tí wọn ò sí lórí ètò. Ẹgbẹ́ apá tí bá ń dùn ní èèyàn fi sábẹ́ aṣọ. Ẹlòmíì tí ń wá re sókó tó ń bẹ lápò ṣòkòtò ẹ̀, téèyàn kàn mọ́ mọ́ sáré káàkiri. Gbogbo solution yìí, gbogbo ẹ̀ ló ti wà nílẹ̀ láti iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Sincerely, ẹlòmíì ó lè mọ́ ju bóyá treatment bí ọ̀sẹ̀ mélòó lọ. Tẹ bá ti ń follow dosage tán ní ẹ mọ́ follow, gbogbo ẹ̀ yóò yí lọ kù. Gbogbo àwọn tó kó wọn ò ṣiṣẹ́, tó ṣe pé ìtọ̀ ṣúgà ló fà á. Àwọn míì ó lè ṣe àrùn lóríṣiríṣi ni. Ẹ jẹ́ á pè wọ́n 08068220707. Torí àwọn èèyàn ní ta bá ń pe nọ́mbà yẹn, a ti máa ń yanu jù. 08068220707. A lè máa bá wọn sọ̀rọ̀ báyìí náà WhatsApp. Ẹ jẹ́ á drop message wa sí WhatsApp. Gbogbo WhatsApp wa wọ́n dá ní lóhùn. A sì lè pè wọ́n. Àwa tá a wà l'abroad, a lè bá wọn sọ̀rọ̀ WhatsApp. Ìrọ̀rùn ló bá dé. A bá ti order, a sì send owó, wọ́n wé bill ẹ̀ sí. Àwọn tí wọ́n wà nílùú èbó gan, ìgbà mélòó ni pé kíní tí ó fi dọ́dọ̀ wa. Àjíǹde ara ọmọ jẹ́, àní fàìsàn ló gbà. Ọlọ́run ọmọ fi gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, yóò mọ fi rọ̀ wá lọ́rùn. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin àwa tí a bá fẹ́ lọ ilé iṣẹ́ wọn, tá address wọn 40 àbí 40 Central Avenue. Ah no, mi rò pé eléyìí ni address ibi èyí tí wọ́n wà tẹ́lẹ̀ tí wọ́n ti kúrò níbẹ̀. I think I wrote it down. I will still see it before we finish because I want to believe. Ẹ̀hẹ́n, Ọba Abímbọ́lá Road, Ọba Abímbọ́lá Road, Pinnacle area, Fẹ́lẹ́lẹ̀, behind UBA Bank, Ìdí Odò Challenge, Ìdí Odò, Ìdí Odò, ṣé Ìdí Odò ni Challenge nìbàdàn. Ṣó yé àbá àwọn tí wọ́n bá mọ̀ Ìbàdàn, wọ́n ti mọ bí mo júwe wọn. Ọba Abímbọ́lá Road, Pinnacle area, Fẹ́lẹ́lẹ̀, behind UBA Bank, Ìdí Odò ní Challenge nìbàdàn. Ibẹ̀ ni wọ́n wà fáwọn tí a bá fẹ́ rè rí wọn physically. Bá bá sì pè wọ́n lérí ago náà, wọ́n send address wọn sí same náà gbogbo ẹ̀ tó ti jọra wọn. Ẹ ṣeun gan-an, àjíǹde ara ó mọ̀ jẹ́. Ẹ dákun, tí bá ń dùn yàn, èèyàn fi sí abẹ́ aṣọ. Bákan náà, ní orí bá ṣe ń tẹ̀síwájú lórí ètò wa, ẹ rí i pé àwọn náà tún bá wa dá sí ọ̀rọ̀ Àǹtí Bọ́lá. And point kan wá wà tí mo kọ kalẹ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní ojú aláìda ni wọ́n fi máa ń wo àwọn ìyàwó kékeré. Pé ojú aláìda, pé so káǹtí yẹn kí wọ́n mọ̀ bínú gbogbo ìgbà. Fẹ̀kàn tẹ́lẹ̀ tó bá ti jẹ́ ìyàwó kejì àbí bóyá ìwọ kọ́ ní ìyálé, everybody will fojú aláìda wò ẹ́. Nobody will think that ọmọ yìí kọ́ ló fẹ́ra rẹ̀, ọkùnrin yìí ló fẹ́. Kò sẹ́ni tí ó rò bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ yàtọ̀ fún Bọ́lá, anybody tó bá bá rẹ̀ nínú polygyny, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tètè mọ̀ nínú ọkàn ẹ pé àwọn tí wọ́n fojú rẹ̀ wò ó lè wọ́pọ̀. So you cannot expect acceptance from everybody. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí a máa kọ́ ẹ̀kọ́ kan àbí òmíì látara ìtàn tó bá ṣẹlẹ̀ sí àwọn èèyàn. Then láàárín ọ̀sẹ̀ yìí náà, ọ̀rọ̀ JAMB ṣẹlẹ̀. Ọ̀rọ̀ JAMB tí wọ́n ní pé ẹ̀yìn ọmọ kan wọ́n ní pé wọ́n fail, wọ́n ti ẹ̀ ní kan tí ẹ̀ tún ti ṣe rẹ̀ léṣe. So àwọn èèyàn wá ń ṣe reaction. A gbọ́ pé náà òbí kan rè protest. Mo ti ẹ̀ rí tí ìyá kan sọ̀rọ̀ nípa protest yẹn pé, à, kí ló tán fi protest? A mọ̀ pé ọmọ tó bá pass yóò lóun pass. Ṣùgbọ́n ọmọ tó bá fail yóò ní wọ́n fail òun ni. Tí ẹ bá béèrè lọ́wọ́ ọmọ yunifásítì pé, kí lọ gbà nínú iṣẹ́ professor kìíní kan? A ni mo gbà. Á lóun gba A. Tó bá wá bẹ̀ pé ti professor lágbájá ńkọ́, E náà fún mi. E wọ́n fún mi, E wọ́n fún mi, F. Tó bá gba F tó pé honorably ló fail, yóò ní wọ́n fún òun ni. Ṣùgbọ́n tó bá gba A, òun ló gbà fún rẹ̀. Kò sọ ọmọ tí ó accept pé òun fail. Nígbà tí ìyá yẹn ṣe fídíò yẹn tí a sọ̀rọ̀ nípa protest táwọn òbí ṣe. Later, nígbà tí JAMB wá, tí registrar wọn wá, àbí director general ni, tó wá sọ̀rọ̀ pé àwọn kan wọ́n tún exam ṣe. Tá a post fídíò yẹn, a lot of people sọ pé, ṣe bí ńgbà tẹ́nìkan sọ̀rọ̀ nípa protest sáwọn òbí ṣe, ṣe bí a sọ wípé ní protest wọn ò nídìí. Kò sẹ́ni tó ní protest ò nídìí. But the point remains that kì í ṣe protest ló jẹ́ kí wọ́n sọ pé káwọn ọmọ wa túnṣẹ́ ṣe. Reason tán fi ní káwọn ọmọ wa túnṣẹ́ ṣe ni pé wọ́n ní mistake ṣẹlẹ̀ láwọn center kan. Pé so àwọn center tí mistake ti wáyé yẹn, ọmọ wọn ó tún ṣe. Ṣé gbogbo òbí tí wọ́n rè protest, ṣé gbogbo wọn yányán làwọn ọmọ wọn láyé wà láàárín tí wọ́n ó tún exam ṣe? It was not the protest that triggered the JAMB registrar to say that some people should come and retake exam. Fine, wọ́n ní there was massive failure, but fídíò tí ìyá yẹn ṣe, ó dà nǹkan ti padà delete fídíò yẹn tí mo comment sí, tí bàbá kan wá sọ pé, ṣèbí nígbà tán ní wọ́n protest, ṣèbí wọ́n ní gẹ́gẹ́ ọmọ wọn wọn pass tòótọ́ ni. Àwọn míì wà náà tó ṣe pé àwọn òbí wọn protest tí wọn ò sì sí nínú àwọn tí wọ́n ní kí wọ́n wá tún exam ṣe. Àwọn tí wọ́n tún exam ṣe, àwọn tí wọ́n ṣe mistake in center wọn ni. Ẹlòmíì wà tó ṣe pé ó fail honourably ní tòótọ́, tó no accuse, tí ó attribute to failure rẹ̀ to the fact that there was a mistake. Mistake sì ti máa ń wáyé, iṣẹ́ rí Ọlọ́run nìkan ní 100%. Ní 2009, ní 2009, ìgbà yẹn UME JAMB ó yàtọ̀ sí Poly JAMB. Àwọn tí wọ́n bá fẹ́ ṣe, tí wọ́n bá fẹ́ lọ poly, PC ni wọ́n máa ń kọ, PC ni wọ́n máa ń pè Poly JAMB. Àwọn tí wọ́n bá fẹ́ lọ university, UME ni ní gbogbo 2007, 2008, 2009. Ìgbà tó di 2010 náà combine together ẹ̀ ló di UTME, ló di pé àtẹni tí ń re university, àtẹni tí ń re poly, àtẹni tí ń re college, exam kan wọ́n kọ. Ṣé ẹ rí ní 2009 yẹn, kó tó di pé wọ́n join poly JAMB mọ́ university JAMB, that year wọ́n tún physics mark, tó ṣe pé àwọn tí wọ́n ò wọ 200 tẹ́lẹ̀, wọ́n wọ 200. Àwọn tí wọ́n ti wọ 200, mark wọ́n tún gbé pẹ́ẹ́lí sí i. Nítorí wípé kí ni? There was a mistake with physics which was remarked. You can flash back those that have the records. In 29, they remark physics. Bẹ́ẹ̀ mo wá ronú gbà yẹn pé tó bá jẹ́ pé wọ́n acknowledge pé àwọn ṣe mistake gbà wọn, mark tí wọ́n fún kálukú náà wọ́n ní kálukú gbà. So the point is that protest táwọn òbí ṣe Téèyàn kan sọ̀rọ̀ lé lórí pé kí ló burú protest. Àwọn ọmọ táwọn pè orí TikTok, orí Facebook lọ́pọ̀lọpọ̀ wọn máa ń jókòó sí ìmí èèkàwé ń bẹ̀. Ìyẹn ò túmọ̀ sí pé protest ló trigger JAMB. JAMB is a responsible body, body tó wà responsible, tí wọ́n tẹ̀ ń take a responsibility for every action and inaction. Ó ní the body of JAMB, whereby èèyàn protest, èèyàn protest, tí JAMB bá rí wípé mistake wà, error wà, they will redo it in order to annul that error. So the fact that somebody made video and say that the parents did protest, which is not necessary, and we buttress our point that there is no need pé kán ṣe protest, ìyẹn ò túmọ̀ sí pé bóyá tí wọ́n sọ wrong. Nobody is wrong and nobody is right. And JAMB coming out, wọ́n sọ pé due to the protest. No, due to the fact that mistakes happened in some centers, àwọn dẹ̀ fẹ́ rectify mistake yẹn by calling the students to come and resit. And I'm very sure kì í ṣe gbogbo ẹ̀ tí wọ́n protest lọ́mọ wọn tẹ̀sán ṣe. Ẹlòmíì ń tọ́gbà lọ́gbà. Tí JAMB ò bá sọ wípé mistake wà, kò sí nǹkan téèyàn ó ṣe. And we thank God that the Director General of JAMB is a father, a responsible one, and somebody who have the interest of people in mind, and wọ́n dẹ̀ jẹ́ abiyamọ. He came out to come and accept the fault and say that some students, I think about 300,000 of them, will be rewriting the exam, which we thank God for that grace and opportunity. Ṣùgbọ́n kẹ́ ẹ mọ̀ ní ẹ ṣebí when somebody was talking about the protest, ṣebí you say you buttress the point. Ìtí ìyá yẹn sọ ni pé ẹ̀yin òbí tẹ́ ẹ rè protest pọ́n ọmọ fail, ṣé gbogbo yín náà ọmọ yín pass ni? Tọ́mọ mi bá fail, tó fail honourably, ọmọ ò ní agree pé òun fail. You understand? So the fact that JAMB has come out, bóyá torí JAMB ti jáde láti admit mistake, bóyá lọ́jọ́ ìyá mi ò rẹ̀ delete video, I don't know, but all the same, the video was not wrong, because I'm very sure pé kí ṣe gbogbo òbí tí wọ́n protest lọ́mọ wọn wà náà tí ó tẹ exam sí. So ọmọ lè ṣe exam kọ́mọ mú mark tó yí ó mú. That's not the end of the ọmọ. Ẹ jẹ́ á máa kún ọmọ. Failure is part of life. The fact pé ọmọ fail, it doesn't mean that the child is a failure. The fact pé èèyàn ṣe nǹkan fail, it doesn't mean that you are a failure. So it's part of life. Disappointment is part of life. In fact, ìgbà míì téèyàn bá rún párúnsẹ̀ sí nǹkan kan, ó lè mọ̀ sọ ní ọwọ́ kì n tá a gbọ́ pọ̀ mọ́ wọ́n ní last year, wọ́n ní tọ́gbà last year, wọ́n lọ́pọ̀ ju year yìí lọ. Èmi náà, year tí mo lá admission, n tí mo gbà ní previous year ó pọ̀ ju n tí mo gbà year tí mo padà lá admission lọ. Sincerely, ká ní mo lá admission ní ọdún yìí, n tí mo gbà last year ó pọ̀ ju n tí mo gbà lọ́dún yìí lọ. So yìí máa wáyé bẹ́ẹ̀ ìgbà míì tó jẹ́ pé bóyá due to the fact that bóyá torí discouragement téèyàn ti ní last year, téèyàn ti relax, or some other environmental, logistic and anomaly. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, is part of nǹkan téèyàn fi ń train ọmọ. The fact pé ọmọ ṣe exam kò ṣe dáadáa is not the end of the ọmọ. Láti encourage ọmọ láti tó tẹ̀síwájú. So Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Then níṣẹ́ ọ̀sán yìí, aràn bàbá kan tí wọ́n jókòó tí wọ́n mutí, fídíò yẹn ti wà tipẹ́, in fact ó ti ju 2 years lọ. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ojoojúmọ́ là ń ní more followers sí, làwọn èèyàn follow wa sí, báwọn èèyàn sì ṣe ń tẹ̀lé wa sí, bẹ́ẹ̀ ni à ń kẹ́kọ̀ọ́ sí. Ibi wọ́n ti jókòó tí wọ́n ti ń mutí, tí wọ́n ti ní àwọn òwò ọlọ́mọge tí ó gbẹ̀mí àwọn kẹ́jẹ́bú ni kí wọ́n bọ́n wá, bí àwọn ọlọ́mọ méjì, bí àwọn ọlọ́mọ mẹ́ta, bí àwọn ọkọ mi ò tọ́jú mi, ní tí kí wọ́n bọ́n wá nu. Tó túmọ̀ sí pé àwọn ò date sisi, àwọn single mother ọlọ́mọ méjì, ọlọ́mọ mẹ́ta náà fẹ́ mọ́ date. Ṣé ẹ wá rí gbogbo wọn bàbá tí wọ́n jókòó sákù, married man gbogbo wọn? Mo wá caption fídíò yẹn pé, "Look at these people o. Ìwọ tó jóbin tó fẹ́ kúrò nílé ọkọ rẹ by reason of anything, àwọn tó ń bọ̀ wá bá ń gbòòrò rè, ọwọ́ àwọn tó máa dé sí rè, bí ọlọ́mọ méjì, bí ọlọ́mọ mẹ́ta, bí ọkọ mi ò tọ́jú mi," because ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n máa single mother tí wọ́n máa tán ọkùnrin mọ́ bá sùn, ọkọ mi ò tọ́jú mi, ọkọ mi ò tọ́jú mi náà ni ẹni ọmọ wí. Yóò tọ́jú ẹ, ó lè tọ́jú ara rẹ. Ọgbọ́n tó ń bọ̀ àbá bọ́ sí rè. Unfortunately, ọkùnrin married ni ìyàwó tí wọ́n gan gbádùn wọn. Ọkọ rẹ tó ní ọ̀dà òun, ọ̀dà ju wọn bàbá yìí lọ. Wọ́n tó bíi mẹ́fà àbí méje tí wọ́n jókòó dábẹ́, tí wọ́n ń kọrin, tí wọ́n ń fọn people ń sawẹ́wà, tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́. Bí tí mọ̀ rí nu wá ní ó pé bí tí rí wá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀ṣẹ̀ tí ọba ṣe bí ẹ ń fọ́ pọ́ fẹ́ torí ẹ̀ pọ̀ tààrà bá náà, ẹ má jẹ́ á mọ́ ti torí ẹ̀ ká mọ́ wá kúrò, ká wá fi gold lẹ̀, ká rè mọ́ wá pàǹdà kiri ìta. Bọ́ ọ bá ló kú ò ń bí ojò kò sí, ọgbọ́n tó kò sínú ológògóró.
Tó ṣe pé ará ilé àwọn ò gbádùn àwọn ìyàwó tí wọ́n gan ò gbádùn wọn. Ọkọ ẹ tó ní ọ̀daràn, ó dáa ju wọn tó fẹ́ rè bá, tó fẹ́ rè bọ́ sí lọ́wọ́ ń ta. Wọ́n máa gbọ́n síra wọn. Wọ́n gbọ́n sí, wọ́n máa gbọ́n kiri. Ìyí ó ṣe pé ìyí ó fẹ́, tọ̀ún náà ó fẹ́, tọ̀ún náà ó fẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Wọn ọkùnrin ìyàtọ̀ díẹ̀díẹ̀ ní bẹ lára wọn. Irú wọn ni irú àwọn ọkùnrin tí wọ́n jókòó tí wọ́n ń ṣe àlàyé ọlọ́mọge tí ó gbẹ̀mí àwọn. Mo sọ wípé sisi, ó sì ní coverage lórí ẹ̀. I'm telling you. So orí ìwọ tó ti lọ ilé ọkọ tó ti bímọ rí òun, ìyìn tí ẹ mọ̀, ìyìn tí máa ń ṣe àwọn ọkùnrin tó jẹ́ pé once tó bá ti rí single mother báyìí, wọn ò fẹ́ mọ̀ bóyá ṣe ló sàsálà fẹ́mi ẹ̀, wọ́n ì tí ẹ fojú rẹ̀ wò wọ́n. Kò ì fẹ́ fojú rẹ̀ wò wọ́n débi wípé kíní ni mo ṣe ní single mother tó bá rẹ́ni fẹ́ ṣe ìyàwó, olóríire ni. Ẹ má jà mọ́ fojú burúkú wò wọ́n, it's not easy. La ṣe ní ìwọ tó wà nínú ilé ibi tó ti jẹ́ ìyáálé ilé, tó ti jẹ́ the owner, tó wá displace ara ẹ tó kúrò ńbẹ̀. Ibi tó ń lọ nǹkan tó rẹ́ni fẹ́ ṣe kejì ṣe kẹta gan, ọ wà rè tó lẹ́yìn. Ó kúrò níbi tó ti jẹ́ mummy, ọ wà rè dúró níbi tó ti máa ṣe yes ma. Ó fẹ́ dúró ṣe first. Wọ́n padà lọ fi ọ́ hang ṣe second or third níbi tó ń lọ náà ni. Ó ṣe rí nìyẹn. Àwọn tó rè bá nu wọn set bàbá ọ̀mù tí ń lórí bá ń gbòòrò. So rí wípé ó better. Ọ̀gbẹ́ni Àlùkò ẹ ra sà. Ibà fẹ́ ẹ̀mẹ́ káàbọ̀, ó better kó rọra maintain lé yẹn bí wọn ò bá ti ná òun bẹ́ẹ̀, tí wọn ò fún ọ ní emotional trauma, tí wọn ò fún ọ ní ìṣòro tó lè fa mental problem fún ọ. Máa gbàdúrà sọ́lọ́run lókè. Kó fọ̀rọ̀ rẹ mọ Ọlọ́run. Torí gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù ń gbòòrò hàn náà lórí wọn bẹ lórí page mi méjèèjì lórí Facebook. Wọ́n jókòó ní wọ́n fọ́ ọtí mọ́rọ̀ gúnlẹ̀, ní wọ́n kó ìgò ọtí sórí table, ni wọ́n ń kọrin àwọn ò bọ́ lọ́mọge tí ó gbẹ̀mí àwọn kẹjẹbú ni ẹbọn wá bí ọlọ́mọ méjì, bí ọlọ́mọ mẹ́ta. Dákun, ìwọ single mother ọlọ́mọ méjì, ọlọ́mọ mẹ́ta tó sì wà ní ọkọ tó ìṣesí tó wá ní bóyá tó rán fẹ́ yàwó àbí tó rán cheat, ìwọ náà fẹ́ cheat back, lọ bá kúrò ńbẹ̀. Gbogbo àwọn tí wọ́n jókòó tí wọ́n gan wúlò lé, unfortunately, ìyàwó wọn gan gbádùn wọn nínú ilé náà bàbá wọn. Mo ti duet fídíò rí bóyá last year àbí year before last. Fídíò yẹn kàn tó resurface again lórí social media, ìgbàgbé ọ̀rọ̀. So wọ́n bá ti ṣe pé kíní tó bá tún ti pop up báwọn, á tún mọ́ post ẹ̀, á fi mọ́ ránra wa létí. Kò síbi tó dẹ̀ légbò àká, àfi kí Ọlọ́run kó fi ìgbésí ayé kó fi rọ̀ wá lọ́rùn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, if you don't have the reason to leave, please stay, stay, stay put, stay glue, and with prayer, with everything, God Almighty will make everything work for our good. So lẹ́ẹ̀kan sí, iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Ọ̀rọ̀ náà láti gbọ́ láti ẹnu aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á pè wọ́n, ẹ jẹ́ á DM wọn WhatsApp. Ọwọ́ tí ń dùn àyè mọ̀jẹ̀ á fi sí abẹ́ aṣọ. It is well with us. Landness Homes and Properties, gbogbo àwa tá a fẹ́ ra lẹ̀, ẹ jẹ́ á wá, ẹwà ògo Jésù, ẹ káàbọ̀. Ẹ jẹ́ á wá ra lẹ̀ láti iléeṣẹ́ Landness Homes. Thank you for the heart me. Ẹ jẹ́ á wá ra lẹ̀ iléeṣẹ́ Landness Homes and Properties. Ilẹ̀ tó fọkàn balẹ̀ ni. Ilẹ̀ tẹ̀yàn rà tí wọn ò ní fún yàn ọ̀tọ̀. Ṣùgbọ́n ilẹ̀ tí Landness, ẹ bá ti ṣe, wọ́n allocate ilẹ̀ yín fún yín, ẹ lè bẹ̀rẹ̀ iṣẹ́ ńbẹ̀ immediately. Ẹ dẹ̀ lè ra nǹkan yín pamọ́. Èwo lẹ tún fún mi? Popular vote. Hey, oríṣiríṣi gift ti pọ̀ lórí TikTok nísìnyí o. Àtẹ́tẹ́yìn ò tí ẹ̀ dá mọ̀ tẹ́lẹ̀. Ẹ ṣeun gan. God bless you. So ẹ jọ̀ọ́, iléeṣẹ́ Landness Homes and Property, gbogbo ilẹ̀ Ìkòròdú ló ti tán. Tìmọ̀ta, close to Caleb University. Thank you for the heart me o. Ẹ ṣé, kú ìnáwó. God bless you. So gbogbo àwọn ilẹ̀ yẹn yányán, gbogbo ẹ̀ ni wọ́n ti tà tán ní ti Ìkòròdú Ìmọ̀ta yẹn bẹ́ẹ̀. Ilẹ̀ sì kù ní Ọ̀jọ́, ní Arúlógún nìbàdàn. Ilẹ̀ wà ní Ẹ̀pẹ́ Lagos. Ilẹ̀ wà ní Lagos Island. A nílẹ̀ l'Ogun State náà láti iléeṣẹ́ Landness Homes and Properties. A lè wá bá mi ní orí WhatsApp náà, a dẹ̀ lè DM wọn 09066989877. Iléeṣẹ́ Landness Homes and Properties. Gbogbo ẹ̀yin ará diaspora tẹ́ ń dáwó, ẹ máa dáwó, ẹ wá ra lẹ̀, ẹ wá ra ilẹ̀. Mo tiẹ̀ ti gbàgbé kí n tiẹ̀ fi yẹn kún ọ̀rọ̀. Instead tẹ́ fi máa dáwó unnecessarily, ẹ fowó wá ra lẹ̀. Thank you for the heart me, Ọ̀gbẹ́ni Àlùkò. Ilẹ̀ rírà, real estate is one of the money ritual of our time. Ẹnìkan ló lòun ra ilẹ̀ kan 2 years ago. Tẹ́ ẹ bá rí iye tí ń talẹ̀ ládùúgbò nísìn, bí ìgbà èèyàn bá ṣoògùn owó times three ni owó òun.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, instead tá a fi mọ́ ẹrẹ́sùn dàbú, tá a kàn mọ́ buwọ́ yàfùn, ẹ jẹ́ àfowó de nǹkan mọ́lẹ̀. Ẹlòmíà lóun ti ní property, òun ò ní ìdílé. You can buy for your children. Oyún inú tẹ̀yìn ò tí ì bí. Ẹ dákun, béèyàn bá lóyún inú, ó ti mọ tí ó sọ ọmọ rẹ̀ kó tó di pé ó kìíní. Ẹ jẹ́ àkọ́kọ́ ọmọ hùn sínú ìwé hùn, ká ìralẹ̀ fọ́ọmọ. Yóò mọ appreciate ni. Èèyàn lè ra éka kan, èèyàn lè ra éka 2. Ilẹ̀ Ìkòròdú tí wọ́n ní ọ̀tà tán, over 200 acres ni wọ́n ti allocate ilẹ̀ jọ fún èèyàn. Ẹ dákun, nítorí Ọlọ́run, gbogbo bí ajókòó dà sí iná inú igbó nígbà kan, ó ti di ìgboro, ó ti di estate ní ìsìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, owó ojú eégún tó sọ pé owó kìíní, ẹni tí wọ́n bá ń ṣe night shift ní kìíní, wọ́n ì ní diaspora, wọ́n è sùn débi tán tí bí oṣù tí wọ́n nà pa tí wọ́n nà sẹ̀. Gbogbo orú owó báwọn èèyàn gbúdọ̀ mọ́ náà ń yàn fún. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ á fowó ra nǹkan gidi tí ó fi ní lọ́kàn balẹ̀, tí ó appreciate lọ́jọ́ iwájú. Iléeṣẹ́ Landness Homes and Properties, ibẹ̀ láti lè ralẹ̀ tó fọkàn balẹ̀. Digital Boss Academy, gbogbo àwa tá a wá ń bá mi pé I want to learn content creation, I want to academy, iléèwé tá a lè lọ, tá a ti lè kọ́ ẹ̀kọ́ nípa how to make use of cyberspace to generate different streams of incomes, either on affiliate marketing, advertisement of our products, content creation, video editing, different different volumes and curriculum. Ó ní àwọn courses wọn ní iléèwé Digital Boss Academy. +447 397 243 242. Digital Boss Academy la já sí. Ẹ jẹ́ á DM wọn ní orí WhatsApp. Lila Caps Nigeria Limited, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kàn sí wọn. Àwa tá a bá wà lóńdó, tá a wà lẹ́kìtì, tá a wà lábújá, tá a wà káàkiri, tá a dẹ̀ nílò àwọn herbal mixture fún ìtọ́jú ara wa, Lila Caps Nigeria Limited, ẹ jẹ́ á pè wọ́n. Lóríṣiríṣi ni. Ṣé rí gbogbo àwọn herbal mixture companies yìí, they have different vibes, different packages, different products, you understand, and different efficiency and effectiveness of their products. 08159405621, 08159405621. Lilac Herbs Nigeria Limited òun là ń pè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwa tá a bá tún nílò ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí àwọn iléeṣẹ́ yìí, ẹ jẹ́ wá bá mi WhatsApp. Ìrọ̀rùn ló bá dé, ẹ jẹ́ á fọkànbalẹ̀. Àwọn èèrà tí ọ̀lọ́mọ nú, kò sí ghost market inú ọjà wa. Irú àǹtí Bọ́lá hàn, àǹtí ń bú àǹbọ́lá nísìn, ghost ni á, ghost náà, because fake account ni. Account tó ṣí, tó fi ń comment, tó fi ń send message, kò sẹ́ni tó rójú ẹ̀. Irú ẹ̀mí nísìnyí, nígbà tí ẹni tó ṣe fídíò, Madam Ewolaka, tó ṣe fídíò nípa àwọn parents tán protest, tí mo comment ibẹ̀, nígbà tí mo tún sọ̀rọ̀ nípa JAMB yẹn, people talk about the fact that I commented on somebody's video. Báwo náà ṣe mọ̀ pé mi? Because correct profile mi, correct page mi ni mo fi comment síbẹ̀. I am not a ghost àbí òjùjú kàlàbà. So if I place a comment, everybody will see pé èmi mo tẹ comment. Ó lè jẹ́ admin o, but orúkọ mi náà fi tẹ̀, orúkọ mi ló wà ń bẹ̀. Kò sí ní tó fẹ́ kan general public pé admin ẹ ló ń tẹ nǹkan. Nǹkan bá tẹ̀ your name, ìwọ lọ tẹ̀. Èmi mo tiẹ̀ wá tẹ̀ yẹn actually pé ó sú mi o, ìgbà tán lọ ṣe protest and co limited. But it doesn't change anything. It is not the protest that make JAMB to change their mind. JAMB change their mind because they acknowledge the fact that mistake wà láwọn ibì kan. Unfortunately, ó lè má jẹ́ parents tán protest gan ni wọ́n ní kàn mọ́ wọ́n wá resit exam. It could be another center entirely. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, there is no problem. Àlàáfíà ní gbogbo wa wà, gbogbo wa náà la ṣoríire, gbogbo ọmọ wa wọn ó ṣoríire. Ọlọ́run ó sì jẹ́ kí gbogbo ohun tá a bá ń ṣe kọ́rọ̀ àlọ́rùn láti máa ṣe. Ọlọ́run ó jẹ́ àṣàṣeyọrí nínú gbogbo àdáwọ́lé wa. Kókó àdúrà nu, àṣeyọrí òní kókó. It is well with us. Ẹ ṣé gan. It is well with Aunty Bola ọmọ Èkìtì. It is well with all of us too. It shall be well with Nigeria and the whole world at large. God will show us mercy. So ẹ ṣé gan. In fact, Friday chat ò ní ìdùn gan. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, God bless you. Ẹ wo, one love. Èmi náà wọ́n ti mọ kinní òun ṣe. Ó dà ń pé báyìí náà ṣe máa ń ṣe. Àwọn míì máa ń ṣe báyìí tó dẹ̀ máa form love shape yẹn. Bẹ̀mí mo lélẹ̀ ṣe eléyìí, mo mọ̀ ń ṣe. Ṣé mo get it? Thank you so much. Ẹ̀yin Facebook, God bless you. Ẹ ṣé gan. YouTube, TikTok, thank you so much. The gifters, the tappers, the sharers, gbogbo ayẹyẹ, we are so so important. This is 2 hours 43 minutes, almost 3 hours láti lò lórí live chat yìí. We are very happy, we are grateful.
Ẹ jẹ́ á máa retire títí di next week tá a tún máa máa pàdé lórí live stream wa. Èmi ní mọ̀ wá, ẹ̀yin náà ní mọ̀ bá. Gbogbo ẹ̀yin fans mi, gbogbo wa pátápátá, àjíǹde ara ó máa jẹ́. Wọn ní fẹ́ lòmíì ṣe wá lágbára Ọlọ́run. If you are just joining us, you are welcome. This is Friday Chat with JMK. Friday Chat, aago 3 ọ̀sán ọjọ́ Jímọ̀ la máa ń ṣe. A sì ti bẹ̀rẹ̀ Friday Chat wa, ti fẹ́ lé lọ́dún kan. Àná Ọlọ́run sì ràn án lọ. We are consistent. Àwa tá a bá fẹ́ polówó ọjà, ẹ jọ̀ọ́, ẹ já gbé polówó ọjà wa wá. Èmi náà ń ta aṣọ o. Mò ń ta thrift cloth o. Mò ń ta bale, mo ní China cotton top, mo ní UK chiffon top, mo ní jean trousers. Gbogbo ẹ̀yin ìyàwó ilé tẹ̀ ẹ̀ ṣiṣẹ́, gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ ń gbọ̀n dí kiri orí social media, tẹ́ ẹ̀ ń rojú ẹlẹ́jọ́, irú ìwọ tó rè sí fake profile tó ń bú àǹbọ̀là wọn, wá arajà ìníṣẹ́ ni. Èmi mọ̀ pé o ò níṣẹ́ lọ́fà. Bọ́ bá ní 50,000 tó 100,000, kódà kó ṣe pé irú owó tó nínú, wá arajà kó máa tà. It's a good business that you can do. Iye tẹ́mi fi bẹ̀rẹ̀ ò tí ẹ̀ tó bá ń rọ̀dùn tí mo bẹ̀rẹ̀ ọjà aṣọ òun. Sincerely, nígbà ń fi tà lóṣù kan, mo rí pé mo ti rí times three salary A for Apple tí mò ń ṣe. Mo rò pé kí wọ́n á jókòó dì sí A for Apple sí. Mo ṣe ń ṣiṣẹ́ bale mò ń tà nísìnyí. Mò ń ta slot náà, 100 pieces, 50 pieces. Kódà mò ń ta dozen, àmọ́ wọn ò ta pieces. Torí wàhálà tí ń èwe bill dozen àti bale náà ní èwe bill ẹyọ tó bá lọ rà. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ já bá ń rajà, ẹ já patronize mi. Mo ní tọ́pọ̀ lóríṣiríṣi. Every Friday Chat mo máa ń display ẹ̀. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So let's buy from me. Let's buy from me o. Mo kàn tí ẹ ti wá lọ sọ́kàn pé anytime tí n bá ti wà lórí live nísìn, màá máa try kí n máa gbé mannequin mi sí ẹ̀yìn mi, so that àwọn èèyàn máa lè rí. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ ń gbọ̀n dí kiri TikTok, aṣọ báyìí lẹ máa gbọ̀n. Bẹ́ẹ̀ bá fẹ́ ra 100 pieces of this, it's very, very much available. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, àwọn tẹ́ ẹ̀ ń dáwó fún yẹn, àwọn ọmọ tó máa ń tọrọ urgent 2K, urgent 3K, ẹ wá dá wọn lóko òwò, bí ṣe 100,000 àbí 50,000, ẹ kó wá kí n bá yín wá àwọn quality aṣọ. Irú eléyìí sì mo lè ta 100 pieces fún yín. Tí n bá ta 100 pieces fún yín, iye tẹ́ ẹ máa tà á, ó máa times three iye tẹ́ ẹ fi rà. Because they are very nice item that you can sell 3,000, three five, tó sì solid gidi, so that àwọn ọmọ máa máa ṣiṣẹ́. Gbogbo ẹ máa dáwó dè ló, gbogbo yẹn kò ní sí bẹ́ẹ̀ mọ́, kálukú ó get busy. As a result of business, you can even build your page and launch a product. I started my page from zero follower. Kì í ṣe sẹ́sà múra nìkan mo fi build page mi. Ìgbà yẹn tí mò ń tajà yìí náà is part of nǹkan tí mo máa advertise lórí page mi, and people patronize me. So please try as much as possible to encourage people to start business instead of dashing them money. There is no end to financial need. Ẹni o fún lówó lónìí, nígbà tí ó bá fi di next week, yóò tún ti need owó. But this kind of business, bàbá kan náà pè mí tán ní ọmọ kan, àwọn fẹ́ jẹ́ kó tiẹ̀ bẹ̀rẹ̀, bó tiẹ̀ jẹ́ half bale ló máa rà. Half bale yẹn máa kúnlékún náà ní gbogbo ilé. Kó tó ta half tó ti rí make owó ẹ̀, kó tó ta one quarter gan, you have made your money. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ayé owó kó fún èèyàn, ẹ jẹ́ ayé kówó fún èèyàn. Business ni, ẹ jẹ́ encourage èèyàn láti bẹ̀rẹ̀ láti máa ṣe. Irú yẹn ni dignity wà. Inú ẹ̀ ni honour, ni respect wà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, it shall be well with us. So bó ṣe jẹ́ nù, bó ṣe jẹ́ nù o. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà náà, ẹ wá polówó ọjà o. Ẹ wá polówó ọjà. Ẹ bá mi, ẹ kàn sí mi lórí WhatsApp mi. Tẹ́ bá lọ́jà tẹ́ fẹ́ polówó, tẹ́ ní company, irú Ọ̀yọ́mọdé Alternative Therapy nísìn, wọ́n ṣẹ̀ mọ́ polówó lórí page wa. Àwa sì rèé, alájẹ́ làwa. Alájẹ́ ni á, kò sọ́jà tẹ́ polówó. Landless Homes and Property nu. Gbogbo ilẹ̀ Ìkòròdú ni wọ́n ti rà tán. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fúnra wa. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá ti polówó ọjà yín lọ́dọ̀ tí a, ajé ó bùgbà yín jẹ, alájẹ́ ni á. Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, kálukú ó get busy. It is well with ilẹ̀ ló ti fẹ́ mọ̀ bora ẹ̀. A ti lò almost 3 hours. So I'm so glad, I'm so grateful. So ẹ jọ̀ọ́, tá a bá fẹ́ rajà, a lè raṣọ yìí fúnra wa náà o. Especially àwa tá à ń ṣiṣẹ́ office. Dress, normal dress, normal office wear ni o. Tó dẹ̀ pretty, tó fine, ẹ bá iron ẹ̀ báyìí, ẹ bá ra one dozen, kò pọ̀ jù.
Ẹ ra kó nǹkan yín sínú ilé, ẹ máa wọ̀ díẹ̀díẹ̀. Tell me your size. Màá tiẹ̀ send ẹ̀ sí yín WhatsApp. Bó ṣe pọ̀ tó yẹn, gbogbo ẹ̀ ni mo ní picture ẹ̀ lọ́wọ́. I have the picture, so I'm going to send it to you. Ẹ máa ṣe, ẹ máa select, ẹ máa ṣe selection. Èyí tí ò bá size yín, you can sell it. Àwọn nice top ni tó dẹ̀ wà budget friendly, tó wà budget. Mo láṣọ ọmọdé. I have children wears, up to 100 pieces of children wears from the age of 2 to age of 7. Very nice, tó ọmọ máa wọ̀ ṣeré nínú ilé. So ẹ jọ̀ọ́, let's come to me on WhatsApp. Let me send us samples so that we buy, we sell, we can wear it and a sì rí wípé gbogbo ẹ̀ yóò tù wá lára. So ẹ̀yin ìyàwó kékeré, wọ́n ti sọ pé àwọn èèyàn ìfojú rẹ̀ wò ìyàwó kékeré. So have it at the back of your mind. Tó bá ti ní ẹ lọ́kàn, ò ní banújẹ́. Because ọ̀rọ̀ tí bàbá sọ nìyẹn tí mo dẹ̀ mú pé this is a very solid point. In fact, I put it down in my jotter. This jotter was given to me by Coronation, Coronation Insurance. Kó mọ̀ tiẹ̀ wá dàbí pé mò ń polówó ọjà fún wọn. Bí tí mo ti insure mọ́tò mi ni. So ẹ jọ̀ọ́, nítorí ọ̀nà bùn mi, mo dẹ̀ máa ń lo jotter gan because most of the things tí mo máa ń sọ máa ń kọ́lẹ̀ ni. Ṣé ẹ rí oná kọ sí Coronation? Can you see the written this thing? Àwọn ará YouTube lè máa rí, òun ló dark. Coronation ni. Wọ́n fún mi ní key holder méjì. Wọ́n ní mọ́ lò. So àwọn insurance company ní wọ́n fún mi. So títí di next week tá tún máa pàdé. Ah, ẹ ṣé gan, I'm so grateful. Àwa tá a ṣe ń join wa, 3 p.m. Nigerian time la máa ń ṣètò níjọ́ Friday. Ìjọ́ Saturday a máa ń ṣe Bible study. By the grace of God, we have a Bible study section tomorrow in the morning. Then ọjọ́ Sunday a máa ní Yorùbá class. Àwọn ìwé onítàn tó dùn, àwọn ìwé onítàn tó lóyin tó ládùn, òun la máa ń kà. Àwọn eégún aláré, ìrèké Oníbùdó, Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀, Àdìtú Olódùmarè, àwọn ìwé aláwìyé, àwọn ìwé D.O. Fágúnwà, ìwé J.F. Ọdúnjọ, gbogbo ẹ̀ la máa ń kà lọ́jọ́ Sunday lórí page wa. Ó dẹ̀ máa ń dùn, ó máa ń lárinrin. Kẹ́ ẹ join wa. It is well with us. Alright guys, bye bye, love you. Mwah.